Yes ma, ṣe gan. Mo kàn jẹ́ ká ẹ sọ̀rọ̀, ká ẹ sọ̀rọ̀.
Onílé tó ṣe pẹ̀lẹ́ ní comment section.
Ẹ fi sílẹ̀. Ah, ẹbí ẹ̀yin náà mo ṣe bá ti dárúkọ nísìnyí àwọn ọmọ bestie Jésù. Ah, ẹ̀yin tí a ti gbàgbé. Tẹ́rí ẹni tó bá jẹ́ bestie Jésù, kò ṣe fìjà fún Jésù kò jà. Oní bestie Jésù ni. Ọlọ́run ò kì í fẹ́ kó yàn jà fún rẹ̀, fún Ọlọ́run ní ìjà kò jà, ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí ń fáwọn èèyàn níjà kan lọ́mọ bẹ́ẹ̀ jà. Ah, ó padà tẹ́ nìyẹn o. That's one. Number two, Fúnkẹ́ Akíndélé, 12 years ló ti bẹ̀rẹ̀ fíìmù, tó ti ń ṣe fíìmù, kò rí èèyàn kankan support ẹ̀. Ọlá Ọlọ́run ló fi dìde, tó fi dìde, tó fi bẹ̀rẹ̀. Ìyábọ̀ Òjó gan, ṣe rántí ìgbà tí woman yẹn tó sọ pé wá bá òun nínú ilé, tó ní pé Ìyábọ̀ Òjó wá bá òun tó like fíìmù? This is their passion. Tóyìn Abraham too, àwọn náà ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. A lot of them, wọ́n ti mọ nǹkan tí gbogbo wọn ti go through nínú film industry. I don't think this is the high time kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa jà. Ìṣe ló yẹ kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n jọ collaborate papọ̀, kó ṣe fíìmù fún eléyìí, kó tún jọ ṣe fíìmù fún eléyìí. Ṣe rírun nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yẹn, mi ò rò pé kò sí anybody wọn tán sí nínú fíìmù yẹn. Tóyìn nìkan ló yọ ara ẹ̀ kúrò bẹ́ẹ̀. Ìṣe ló yẹ kí gbogbo wọn tún jọ ṣe fíìmù náà fún Tóyìn Abraham, kó tún jọ ṣe fún gbà, kó tún jọ ṣe, kí kálukú dẹ̀ wà neutral. Bẹ́ẹ̀ yẹn ló ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n tí èèyàn bá ti wà tó jẹ́ wípé àfi kó mọ sọ̀rọ̀, kó mọ jàǹbá talk, èmi kò kí ń like ẹ̀. Ṣé kó wá máa believe wípé you are playing with our intelligence ni? Nígbà tẹ́ ti jọ conclude pé ká má ṣe rẹ́ anybody tó gbẹ́jọ́ ìyà wá sórí social media o, ṣùgbọ́n wọlé lẹ́kùn ìyà tó mọ̀ wípé orí social media á gbèjẹ́, ó ti sáré wá. I came out, mo ní àmì ìdẹ̀ like nǹkan tó ń ṣe fún Tóyìn yìí o, ẹ má jẹ́ kó ké. À mo bẹ̀rẹ̀ sí í pariwo, ẹjọ́ lọ bá mi wo Fàṣàbí kíní kan àlọ́ wò. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í jáde, wọ́n lọ bá mi wò náà níbí títí bíi ti Fúnkẹ́ Akíndélé bọ́, because of pé èmi ò like kí n máa wà bias. Mo tún pariwo náà níjọ́ kejì, mo ní ẹ tún lọ bá mi wo ti Fúnkẹ́ Akíndélé. A tún lọ wò, àwọn èèyàn tún lọ wò. Tìyábọ̀ Òjó yìí náà, àwọn èèyàn ti promise mi, wọ́n ní lọ́dọ̀ wa ń bí àwọn á fún wa lówó èèyàn 10 tá lọ wò ó bí tó bá ti gbé dé UK, á tún lọ wò ó. Èmi wà ní try, mi ò kò sí ètò kàn mí, but eléyìí tó kàn jù èmi lénìí ni wípé wọ́n wá ló tún lọ tẹ̀lé yàn kan wá lọ sí comment section, wá bẹ̀rẹ̀ sí lọ like àwọn tó bá ti bú Ìyábọ̀ Òjó. Ṣé ó ti wá tán nìyẹn ni? Ṣé ó ti tán nìyẹn ni? Ẹ dẹ̀ wá ń pariwo pé òun ló use Ìyábọ̀ Òjó, because gbogbo àwọn èèyàn ló hate ẹ̀ nígbà tó ti lọ ṣe Tinubu fans tó ti lọ. Everybody ti gbẹ, wọ́n ti kọ ẹ̀yìn sí Tóyìn Abraham, but torí kó stand by Ìyábọ̀ Òjó, ah, Tóyìn Abraham ó máa gbọ́n o. Gbogbo èèyàn wá lọ wò wípé, ah, ó ti stand by Ìyábọ̀ Òjó. Everybody wọ́n pour love yẹn padà sí. You are the use and dump. Tóyìn Abraham, you are the one. Even Mercy Aigbe, àtìgbà tó ti gbọ́kọ́ lọ́kọ́, ẹ wò, ti rọra dúró sẹ́gbẹ̀ẹ́ kan. I'm telling you. But Mercy Aigbe, mo tún wá padà like ẹ̀ lórí wípé ó dúró ti Ìyábọ̀ Òjó. Ẹ gbọ́n gbà tí mo fẹ́ sọ, ah, mo ló tẹ̀tí lọ change aṣọ, ah, mo náà la dà, mo bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún Mercy Aigbe. Ó ní nǹkan téèyàn máa ń ṣe téèyàn máa fi ń tó ní nǹkan téèyàn máa ń ṣe táwọn èèyàn tó fi like èèyàn padà. Táwa ni use and dump níbí bíi Tóyìn Abraham ni, because ó lo ògo àwọn ọmọ Ìyábọ̀ Òjó tá a fi padà like ẹ̀. Oore tó ló ṣe fún wọn, àwọn fi padà like ẹ̀. Ẹ wá ń pariwo, ẹ sọ̀rọ̀ jàre. Ẹ àǹtí olórí wa ló use and dump gángan ní use and dump o. Olórí, ẹ sọ̀rọ̀ o.
Okay. Yeah, anyway, everybody ẹ ti sọ gbogbo àwọn nǹkan tó pọ̀ jù tí mo fẹ́ sọ. Because ṣe rí ṣe lórí TikTok yìí, in fact, Ọlọ́run kan ló máa ṣàánú. Ṣé ní táwọn èèyàn wa gan tó ń dálé òun ló pọ̀ jù ń bẹ̀. Mo sọ ńgbà tọ́lọ́ ìjà, mo ní wáyé ti jẹ́ pé ẹ kí máa ń find out nǹkan tó máa ń ṣẹlẹ̀ kí tó máa judge. Orí platform tí lady yẹn sọ, tó bá.
Bóyá ebú Fúnkẹ́, ẹni tó lè pàdé títí tó lè tó yẹ pé o ò lè ní kó wind up tó máa dá ẹ lóhùn, tó bá kí gan ádì ló máa fi dá ẹ lóhùn. O ò lè wojú ẹ̀ kó sọ pé ó ní ẹranko ni. Ebú wo ni òbu tán? Mo wá sọ sí comment, mo ní ha, mo ní this is too much o. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀ díẹ̀.
Bá a ṣe ń sọ̀rọ̀ bá ṣàbútóyìn ní bùburúkú.
I don't understand.
Ta ló wá bu ní bùburúkú? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ó ti pọ̀ jù. Mo ní ẹ mọ nǹkan tẹ́ni yìí ṣe. Ó ní kí ló fẹ́ ṣe, kí nìkan tó wù kó lè ṣe? Ó yẹ kó pretend. Ṣé gbogbo èèyàn ló lè pretend ni? I can do the same thing. I was telling them, me, I can do the same thing. Tí n bá fẹ́ kí ẹ, mi ò fẹ́ kí ẹ ní, to hell with you. Mi ò fẹ́ kí ẹ ni. Ṣé mo ní láti pretend láti please everybody?
Olè, ẹkú iṣẹ́ o, ẹkú ọ̀lẹ́ o.
Yes ma, yes ma, ṣé mo.
Ṣé you understand? Ẹni ẹ kó pretend, ṣé gbogbo èèyàn ló lè stand kó pretend ni? Ìwà ẹ̀ ní everybody mọ̀, ó máa sọ fún yín pé nǹkan tí mo fẹ́, bí mo ṣe fẹ́ ṣe nǹkan mi nìyẹn. Kò sẹ́ni tó máa sọ fún pé yes. Ẹ jẹ́ ń blame ẹ̀. Owó òkè, gbogbo ọ̀rọ̀ ló jáde ń sìn. Everybody wọn ò lè rí sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Everybody gbé sórí lórí TikTok láti ọjọ́ tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ni. Òun ló ń ṣe lórí platform wọn. But now everybody ti rí gbogbo nǹkan tó ṣe. Ẹ lè rí sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Èèyàn tó bá ti ń kúnlẹ̀ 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 jù, kẹ́ ti mọ̀ pé there is something behind it. Èwo ni kúnlẹ̀ àbòsí, èwo ni kúnlẹ̀ ọ̀ràn? Àfikúnlẹ̀ gbòòrè lọ́wọ́ olúwẹ̀, ọlọ́mọ ẹ̀kọ́ fìkúnlẹ̀ gbòòrè lọ́wọ́ olúwẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Mo fẹ́ wo ìtìsẹ́ náà bá gbogbo wọn yanjú ẹ̀, wọ́n lọ́ọ́ bá wọn.
Ṣé ó yá, Àyìnkẹ́,
Kúnlẹ̀ mọ́ ni àwọn tá aláìka máa kúnlẹ̀, ṣé wọ́n ti fi kúnlẹ̀ fẹ́ sọ wálẹ̀?
Àyìnkẹ́, ẹ tún sọ yẹn, ẹ jẹ́ káyìnkẹ́ sọ̀rọ̀, ẹ má gbé ọ̀rọ̀ yìí lọ fà. Ó yá.
Ẹ sọ, ẹ ká sọ, ẹ kúrò lẹ́ máa ẹ ló fẹ́ everybody.
Yes ma.
Ẹ wo, ẹ ṣe rí àwọn social media people yìí, I don't know. Ẹ ká believe ẹ, I used to say ẹ ká accept pé àwọn kan àmọ̀ kan tó jójú ayé. You see what is white, you keep calling it cream. I don't understand people. Okay, wọ́n drag Ìyábọ̀, ṣé ẹ̀ ń gbọ́ mi mà?
Rárá, mi gbọ́ yín, àfi tẹ́ bá parí ẹ̀.
Wọ́n drag not saying she came to debunk what is going on, showing that okay, what's reporting drag Funke, what's in drag? Let me say what is going on. You are now keep on dragging Ìyábọ̀. Kò yẹ kó sọ bẹ́ẹ̀, ò bá ti put àwọn parts kan sẹ́gbẹ̀ẹ́, kò yẹ kó ń throw Tóyìn on the bus. Dàpọ̀ ní ti dàrú, ó dàpọ̀ rí yín, ó dàpọ̀ rí yín ti dàrú. When Ìyábọ̀
Àǹtí Àyìnkẹ́ àná lélẹ̀, àbí?
Ah, èmi ni o, èmi ni o.
Ó àwọn pàdí mi lélẹ̀ jàre.
Ah. When pàtí Ìyábọ̀ jáde nígbà yẹn tó Fúnkẹ́ tó tiẹ̀ ṣe live show fún, tó wọ black body, tó gbọ́ pé ìwọ ló ń ṣe kíní kan Tóyìn film tó sabotage Tóyìn gbà ẹ rí ẹ̀sán gbà yẹn o. There was no evidence. There was no evidence when they leaked Funke's film on Telegram gbà yẹn, A Tribe Called Judah. Nobody, Funke did not come out to cry o. Ah, gbọ́ anything gba ẹ kàn ní pé, guys, when you see the link, don't watch, go to the cinema, go and watch. Ẹ̀rí yẹn sọ pé ẹ fi pé Fúnkẹ́ náà ní any issue pẹ̀lú cinema production títí, àbí òun náà kì í ní any issue pẹ̀lú títí ẹ̀. Fúnkẹ́ pays for advanced screening. Ẹ bá dé pé wọ́n bá gbé movie lọ cinema, asanwó advanced screening. She pays for advanced screening, she pays for time, or she put money in her craft. Kò ṣe ilé ìtẹ́kùn àlọ́ yàwó ní loan. She puts her money, so she works hard for it, she puts money in it. Ó ṣe tán sí àwọn kan wá lọ bu ẹ̀ fọkàn bu ẹ̀ fọmọ bu ẹ̀, orí yẹn ó pè ní. Ṣé káwọn máa gbé past favourite jáde, ká máa roll past favourite jáde pé onígbára ni favourite yẹn ni, àbí òun náà ti fẹ́ ọkọ méjì, àbó ti fẹ́ olè rí ni?
Ó ti change ìgbà tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ló mọ́ mú.
Ẹ ó ti change, but ọ̀n gbé past Fúnkẹ́ jáde náà tó ń bu pẹ̀lọ́pọ̀ náà, wọ́n bò náà pẹ̀lọ́pọ̀.
Wọ́n bẹ̀rẹ̀ sí ti change nígbà yẹn, ó máa ń mu gbogbo nǹkan ṣàjẹ́.
Next, ẹ
Àwọn ti change, ẹ má padà lọ sí.
wọ́n bu Mo ti gbọ́, káwọn náà máa padà, káwọn náà máa padà, káwọn náà máa padà, because people don't talk. Àwọn yóò ní record wọn náà. People have records. Don't do that. Àwọn tó wá ń bú Fúnkẹ́, ẹ kò fine, ṣẹ́yìn fine tó kí lẹ̀ ń wọ̀? Fúnkẹ́ wears diamond, kí lẹ̀ ń wọ̀? Àwọn míì gan ẹ ló 1 gram of gold.
Olóòórùn làwọn tó tiẹ̀ sọ, olóòórùn ni wọ́n.
Àwọn tó pé wọ́n ń wọ prime, wọ́n wọ
Àǹtí olórí, ẹ má gba ọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu.
Ẹ ṣe eré ni, ẹ wọ Aldo, ẹ wọ Primark, ẹ wọ Shein. Àṣẹ Fúnkẹ́ tó ń gbé designer, ẹ wá ń bu. Ẹ bá ní kàṣẹ lè tó sẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ wá ń bu.
Àwọn èèyàn ní kẹ́ jíìkì lórí story.
Ó kọ́ sí àwọn sọ nìyẹn, ọkọ bọ́ta yẹ tó máa gbọ́dọ̀ sí lẹ́yìn àwọn happy ó dẹ̀ mọ̀kọ́ tíyàwó ẹ̀ ṣe tí ò dáa. Àwọn sọ nìyẹn, àwọn performance ẹ̀ ṣe lé nìyẹn. Oṣù náà ṣe pé ẹ bẹ̀ sí Jésù pé òun sọ fún wa sí pé ìwà àti fún iy sexy ẹ̀ close Ìwọ àti Jésù lẹ close. Àní alábòsí ni gẹ̀ ẹ̀ sẹ́. Kí ni tí wọ́n bestie Jésù sí? Kí ni tí wọ́n bestie Jésù? Ara àbòsí tá à ń sọ náà nìyẹn. Ara àbòsí tá à ń sọ náà nìyẹn. Ẹ máa rí ó lọ wíwà kúrò. Ẹ máa rí black, ẹ máa ní cream ni, ẹ máa ní grey ni. Ẹ máa say it for
Ẹjọ́ ọmọ ló ń wù, ẹjọ́ ọmọ ló ń wù.
Olórí, ẹ mute now.
Ẹ lè kú sí díẹ̀. You cannot die. Say the truth, you cannot die there. What is it? She thought she and Toyin will always go. Wọ́n ní ọtí okay, ṣé wọ́n yẹ kó gbogbo báwọn fans ṣe bú Ìyábọ̀ sí kò rẹ́ anything. Ṣé wọ́n yẹ kó ojú òun fọ́ òun rẹ́ anything? Ṣé wọ́n yẹ kó òun kò lè bọ́tà kó sọ pé, "Guys, stop, don't say, don't kìíní kan." Even Kúnlé Afọláyan gan sef. Tọ́ I don't know, there was any àwọn blogger kan post pé owó ló dájà Fúnkẹ́ àti Kúnlé Afọláyan lè. Kúnlé said, came out and said, "Ah, this is rubbish gist." He came out and debunked it. That's how you do, you debunk things. Ó sọ wọ́n ṣe wà pa wọ́n ṣe kó gbọ́ nǹkan wọ́n yẹ kó máa fi lọ sábẹ́ èèyàn, wọ́n máa ju òkú, wọ́n á káwọ́ sẹ́yìn, wọ́n á bọ́ta ẹ̀ka lè máa ẹ̀ka sẹ́ máa má kí mi kí o ṣe ẹ̀gbẹ́ síwájú, má kí mi lé kí o fò kó rẹ kó bọ́ síwájú ọkọ ẹ̀ yẹn tó ń bú. Sorry to say, because ó máa tàbà òun náà, because ẹ̀ ń bú ẹ̀yàn lọ́kàn sí. Sorry to say, so I'm very sorry to say, let me even say I'm not surprised. I'm a die fan, I fan of Funke, but tó lọ bá ṣe kò sí ìdálẹ́ là máa wọ ni àyè máa sọ tọrọ ni máa wọ, but èwo ni tàbí lóòlùgbò bá ń bẹ̀, èwo ni títí ẹ bẹ̀ àti Popsi àti Wùmí ní issue, ṣé tí wọ́n sílẹ̀ performance fans náà nìyẹn, tí wọ́n sílẹ̀ ẹ̀kọ́ sẹ́tù ìwọ́ bẹ̀rẹ̀, "I stand with you," ọ̀yàwó mi kíní kan owó nìyẹn. Ìyàbọ̀ ìjọba tó wá sọ̀rọ̀ pé there was a condition àtúmọ̀ kó o lè tẹ̀lé condition. Why did you accept the friendship? Because I'm sure Ìyábọ̀ told them that tó bá ti ní show, ẹ má bùrọ̀ ayé ta o, ẹ wá sọ nílé o. Ọ̀dẹ̀ ni mo ti gbọ́. If you knew that you were not going to accept that condition, why did you accept the point? Why did you accept the ọmọ padà bọ́ta láti wá tó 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 ẹ fíìmù ò ta fíìmù ò ṣe kéde kan kéde kan o. Why did you accept it? O ò lè sọ fún mi pé o ò mọ̀ pé after that time pé wà á ti Fúnkẹ́ pé hitting, ẹ máa fi ní body hitting, o wá dé party, wá dé kámẹ́rà àti Fúnkẹ́ yìí mọ̀ kí ẹ̀yin mọ̀ kí ẹ̀ ọmọ mi ti sẹ́tòrí ẹ̀ sí aago 90 pé ìwọ wà á tẹ́ lálẹ́, mi ò ní dá ẹ lóhùn. Wá sọ pé àgbàyà òṣì, àgbàyà òṣì, ẹ̀fẹ́ la. That means you had bad intentions too. Èwo ni wàá fẹ́ la ká ní pé ò ní bad intention ni, you will not immediately go on your socials and drop that message. Wọ́n sì máa rò lọ́kàn pé kí ni mo ṣe fáǹtì iná, but you had it in mind. O ti ní lọ́kàn pé ah, ẹni yìí competitor mi ni. O lè bá, o lè bá Mẹ́ka, o lè bá Fúnkẹ́ láyé. She's your model, she's your mentor in that industry. Gbà fọ́gà ẹ̀ ni. O lè bá o láti bó síbo. How many billion ló ti pa Fúnkẹ́ fowó títí ẹ̀ ṣe fún ẹ̀? Ìwọ́ yá lónìí náà. Kí ni problem ẹ̀? O lè fẹ́ máa fi gàgàgà. O lè bá gbà fọ́gà ìsìn. Ìyábọ̀ too knows her character. Ó kàn accept ẹ̀ pé àbúrò mi. Irọ́ dẹ̀ ní gbogbo elétò fi ń ṣe àti àwọn àti Ìyábọ̀. Irọ́ ni àtó òkè Ìyábọ̀ máa gbèjà olóṣèlú àti Ìyábọ̀ àti Ìyábọ̀ àti Ìyábọ̀. Ìyáwó ti ní ìwọ àti Mercy. Àwọn kí ni tó mẹ̀sàn àti Mercy àti ó pe Mercy ní Mercy, ó pe àti Ìyábọ̀ náà àti Ìyábọ̀. Ẹ ní pé àbòsí nìyẹn ni àti Ìyábọ̀ ọ̀dà kìíní wọ́n ó nítorí pé ìpà. Ṣé wọ́n ló ní party tó ń dìde, tó ń kúlẹ̀, tó ń kí Priscilla, tó ń kí Juma? Ṣé wọ́n ló ní party ni? Ṣé party ẹ̀ ni ìbéèrè party ni máa ń dìde máa ń kí ọ̀tá? Ṣé wọ́n ló ní party ni tó ń dìde àti jẹ́ kíní dà jókòó síbi tó wà jẹ́ kí Priscilla wá báyìí? Ṣé wọ́n ló ní party ẹ bẹ́ẹ̀ orí party ló máa ń dìde láti máa lọ kí ọ̀pẹ ṣé o, ẹkú dìde o, wọ́n ló dìde àpá àti àpò sí kọ́lọ́ pé ó dá ó wò dẹ̀ dá ìkúlẹ̀ òun ṣe wà wọ́n ṣe báyìí kúnlẹ̀ ẹ̀kọ́ náà kò ṣe kíni kan àwọn agíyànjú wọn pátẹ́gùn sí gbogbo post táwọn yẹn bá put ṣe fún kí wà like, wà retweet, wà kọ̀ share, wà sáré delete. Ó rè pé fún kẹ̀bẹ̀rẹ̀ kiri àwọn ẹ̀ka ẹ̀dọ́ fún mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe, mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe náà nìyẹn. Wọ́n gbé kẹ̀kẹ́ síwájú. So fẹ́mi o, àìwáyà ti là fún kìíní sẹ́ẹ̀ Tóyìn àtàwọn fans ẹ̀, you can see what they're displaying online na bó ṣe ń bu fún kẹ́kọ̀ọ́ kí láti sọ kí láti gbẹ́dọ̀ ẹ̀ tẹ́ ẹ̀ fọmọ bu, tẹ́ ẹ̀ fọkọ bu, ẹ̀ fi beauty bu tẹ́ ẹ̀. Ok, kẹ́ka káwa náà máa bú Tóyìn pẹ̀lẹ́sẹ̀ toothpick. Ṣé ká kú ká bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn náà ni ká bẹ̀rẹ̀ ká wá fi bú ara bú ni?
Jẹ́sẹ̀ toothpick àbí?
Ẹ̀ náà.
Ẹsẹ̀ ṣe rí nìyẹn.
Ẹ̀ wá gbé toothpick sórí bread wá
Ta lè sọ ta nìyẹn?
Bẹ́sẹ̀ ṣe rí nìyẹn mà.
Bestie Jésù ni.
Yes.
Bestie Jésù.
Ta ló jẹ́ bẹ́ẹ̀? Nù ẹ
Bestie Jésù.
Tóyìn Abraham, Tóyìn Ajẹ́wọlé àbí Adéyẹmí dẹ̀ ní ìjẹ́wọ́ ilé tó jẹ́.
Tóyìn Abraham ní ẹlẹ́sẹ̀
Ẹsẹ̀ rí bí ẹsẹ̀ toothpick báwo?
Ẹ nà.
Yes, of course, yeah.
Ọlọ́run máa dáríjì yín, dáńtì Ọlọ́run máa dáríjì yín. Ṣé káwọn máa
Orúkọ yẹn dùn ó.
Wọ́n mọ̀ báyìí, èmi ẹ ṣáà má kó bá mi. Jíjẹ́ mi ni mo béèrè wípé ẹsẹ̀ wo ló jẹ́ toothpick ní ìdẹ́mọ̀ ní toothpick ẹ lè ṣàlàyé fún mi, ẹ sọ fún mi.
Go on, please. Thank you very much. I like your submission. Thank you. Ẹ kalẹ́ mà. Mo wà bíbá ẹ lánàá. Mo tún ti délé ni. Ṣé rí gẹ́gẹ́ bí nǹkan tí woman yẹn sọ, àti tọ́ṣẹ́ sọ̀rọ̀ ń sìn, ẹ ní sọ̀rọ̀ tán lágbára Ọlọ́run.
Àmì mi bá ní ẹ̀ pọ̀.
Ẹ ṣé gan-an ni. Thank you. That is exactly like the way I see it, that's the same way you saw it.
Ẹ má drop, ẹ jẹ́ máa lọ, jẹ́ máa lọ, ẹ má worry, ẹ má drop, ẹ jẹ́ máa lọ.
There's a woman, a woman kan ṣe ṣàlàyé ọ̀rọ̀ kan sìn. Ṣé mọ̀ pé fíìmù Àrízò yìí, wọ́n pe Tóyìn Abraham pé kó wá shoot pẹ̀lú, ó ní part tí wọ́n fi Tóyìn Abraham sí. But because she knew Funke was there, she refused. She told Iyabo that she's not feeling fine. Oh, sorry. Monica, sorry. Okay.
Àǹtí Fọlá, ẹ sọ̀rọ̀. Àǹtí Fọlá àbí Mr. Fọlá ni, ẹ yé sọ̀rọ̀.
Mo kí gbogbo ilé o, ẹ kalẹ́ o. Àní sọ̀rọ̀ tán o. Mi ní sọ anything to say lálẹ́ yìí. Everything that gbogbo àwọn èèyàn ń sọ náà ni náà ló right. Ṣé gbọ́n máa ẹ kú iṣẹ́ máa.
Ẹ kí lẹ wá gòkè sí?
Mo kàn ní
Tẹ bá ti mọ̀ pé ẹ ní nǹkan tẹ fẹ́ sọ, ẹ má máa send request. Mi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ. Gbogbo nǹkan tí everybody sọ is okay. Why do you have to send request? Kò make sense now. Àbòsí ló ń pè yẹn o, àbòsí ni o. Òtó túmọ̀ sí wípé sẹ́rù ń bá yín tẹ bá ká lẹ́mà jàre, má bínú. Tẹ bá follow Ìyábọ̀ Òjó, no problem. Tẹ́yìn náà bá tún wá tẹ tún wá sọ ti fún mi dákítà, èmi ò mọ rẹ́rìn ni. Kò sí ètò kan tèmi. Èwo wá ni? Ẹ ṣọ́ra yín o.
This is my first time here, but ìgbà tí mo rí pé topic tẹ́ ń sọ ó hot náà ni mo ní kémi náà dá sí.
Ó gbóná tẹ̀.
Because nǹkan tó ń trend lọ́wọ́ náà nìyẹn.
Ẹ má bínú, ẹ̀yin kọ́ lẹ máa sọ̀rọ̀, àǹtí Àánú ló fẹ́ sọ̀rọ̀, ẹ má bínú. Lẹ́yìn ṣe sọ̀rọ̀ lórí mi. Àǹtí Àánú yẹn sọ̀rọ̀ sọ̀rọ̀ mi wò kẹ́.
Okay ma, yeah. Mo ti wà ń bíbá ní àti àná, mo lè ń follow up pẹ̀lú everything.
Àwọn àbí láti àná sí ìwàásù ni mo pa láì fún.
Mo sùn ẹ̀sùn. No, like pé mo wà lórí live yín lánàá. Mo wà lórí live yín lánàá. So nǹkan tí mo sọ nìyẹn mà. Ní ọjọ́, is it not maybe Sunday ní alẹ́? In fact, mi mọ̀ pé anything ṣẹlẹ̀ orí live ẹni, ó dà pé live yẹn náà làwọn sister tó wà lẹ́ẹ̀kan yẹn sọ pé àwọn wà. Tẹ bá rí bí ẹni yẹn ṣe sọ̀rọ̀ immediately, like ṣé wọ́n ti ní ẹni sínú tẹ́lẹ̀ ni? Wọ́n dẹ̀ pè wọ́n ní animal. Mo lanu ẹ̀, mo yọ unfollow ẹni yẹn immediately.
Ẹ máa sọ̀rọ̀ Tó ń gbẹdẹ lẹ́ni, ẹ máa gbọ́ mà.
I don't expect it.
It doesn't matter. That is how she feel she want to analyse títí ẹ̀ nìyẹn. Ẹ̀ ń tèmi sọ lèmi sọ ń bì. À ń sọ̀rọ̀ lórí update tí àwọn oníkẹjá sọ. Ẹ má mọ̀ sí kẹjá sọ.
Yes.
Àní rí dààmú.
Okay ma. Ṣe rí lórí update tí mummy Ìyábọ̀ Òjó post ní àná, write up tí wọ́n kọ yẹn, mo like ẹ̀. Kò sí nǹkan tí mo rí kà bẹ́ẹ̀ ni pé tí like tí mo fẹ́ kọ́, téèyàn bá follow gbogbo word yẹn, mo rí pé wọ́n ti kọ́ síbẹ̀ pé àwọn ti kọ́kọ́ fight fún àǹtí Tóyìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ against àǹtí Tóyìn, àǹtí Fúnkẹ́. So ẹkùnlẹ̀ ti jẹ́ kẹ́ni gan mọ̀ pé, cause mo rí àwọn èèyàn tó ń sọ pé à ẹni yìí o kò make mention orúkọ, but ní within àárín wọn, wọ́n ti jẹ́ kẹ́ni mọ̀ pé ẹni yìí ló ń bá wí. So ẹni náà tún ti fight fún yín, kẹ́ni yẹn tó wá lè jáde sọ̀rọ̀ lánàá. So wọ́n ti like gbogbo wọn gan, wọ́n ti sú wọn, wọ́n need láti change. Then àwọn ọ̀rọ̀ míì wà tí mò ń rí lórí social media. Mo rí àwọn post kan tó yẹ pé Sister Tóyìn, wọ́n need láti máa mọ bó ṣe máa ń kóra ẹni níjàánu láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀, cause àwọn fans wọn yẹn, wọ́n sọ̀rọ̀ deep down bíi pé wọ́n ti mọ̀ wọ́n tán, bíi pé kò sí anything tó ń lọ ní live wọn tí wọn ò mọ̀. Kò lè dá.
Àwọn nǹkan yẹn, ó lè, like, ó sì máa affect wọn gan later. Wọ́n ní láti change, wọ́n ní láti change. Táwọn náà bá wà lórí social media, kọ́ máa wo àwọn nǹkan táwọn èèyàn sọ, ibi tán bá kù sí, ibi tí ò bá dáa, kọ́ máa wò ó. Wọ́n ní láti change lórí ẹ̀. Nǹkan tèmi ní láti sọ nìyẹn mà.
Ẹ ṣe tí yín náà dáa. Ga o, Ọlọ́run ṣàánú wa kó mú jàrí wàhálà. Àti Lovet Jígì, orúkọ yín ìmọ̀ pé Jígì, Jígì.
Ṣé ń gbọ́ mi?
Mo ti fẹ́ gbọ́.
Ṣé ń gbọ́ mi báyìí?
Àìsàn ń gbọ́ ni. À ń gbọ́ yín báyìí.
Ok, nípa update tí Ìyábọ̀ Òjó ṣe yẹn, personally, mi rí nǹkan tó wrong pẹ̀lú update yẹn.
Ẹni tó bá rí nǹkan tó mọ̀
Before update
kò ní mí.
Before update yẹn, a lot of people ló ti ń ràn pẹ̀lú different narrative. So ó wà important fún Ìyábọ̀ kó wá clear certain things. Even before then, àwọn èèyàn ti sọ pé ṣebí Tóyìn wà ní first àrísò tó kọ́kọ́ ṣe ń gbà yẹn, pé kí ló dé tí Ìyábọ̀ tí ò fi sí second one yẹn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí blame àwọn èèyàn. Àwọn kan tún sọ pé bóyá torí Fúnkẹ́, ó fẹ́ fi Fúnkẹ́ tajà, kìnnì kan kìnnì kan, ṣe understand? So èmi feel pé ó important láti clarify aspect yẹn. Then another thing tí Ìyábọ̀ tún mention, ó ní nígbà kan rí òun ti bá Fúnkẹ́ jà lórí ọ̀rọ̀ sinimá, kò ṣe sinimá àwọn yìí náà ni. Ó dẹ̀ lóun regret nǹkan tóun ṣe ń gbà yẹn. So it's very possible kó jẹ́ pé ìgbà tí ẹ mọ̀, ẹlòmíì wà tó bá kàn gbọ́rọ̀, kò ní gbọ́ from the second person, á bẹ̀rẹ̀ sí ní máa react. Ó possible kó jẹ́ pé after ìgbà tí ó react sọ̀rọ̀ yẹn, ó later rí àwọn nǹkan kan tó jóòtọ́ nínú ọ̀rọ̀ yẹn. But mo rí pé àwọn èèyàn fẹ́ kó wá parọ́, kó wá sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Òun wọ́n ṣe ń twist gbogbo ẹ̀. Wọ́n fẹ́ kó sọ pé òkè o, nǹkan tí Fúnkẹ́ ṣe wrong o, nǹkan tó ṣe o kò dá o, ṣe understand? Then àwọn tá à ń sọ yìí, àgbàlagbà ni wọ́n. Wọ́n ṣọmọ kékeré. Anybody tó bá ti wà in her 40s kò ṣọmọdé. Ìyábọ̀ ń ṣe ìyá wọn. The only thing tó lè ṣe ni pé kó mediate between wọn. So dẹ̀ ti try best ẹ̀. Ní last year, aṣáàrí fídíò Fúnkẹ́ àti Tóyìn níbi tó ti ń sọ̀rọ̀. So that December period táwọn méjèèjì gbé fíìmù jáde, ìgbà yẹn ni wàhálà tún bẹ̀rẹ̀. Nínú post tí Ìyábọ̀ dẹ̀ sọ, ó ní wípé àwọn ti agree lára àwọn pé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá tún ṣẹlẹ̀, èyí tí ẹnìkan máa fi máa throw shade lórí social media, pé káwọn settle ẹ̀ láàrin ara wọn. Èmi believe pé tí ó máa ń ṣe pé bóyá ọ̀rọ̀ orogún òwò àbí Tóyìn gan ní nǹkan kan tó ti gbé sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kínní, ìgbà tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n mọ̀ pé kínní yẹn ti ní settlement, kí ló wà bẹ́ẹ̀? Ó lè pè Ìyábọ̀ kó sọ pé àṣẹ tún ti rí o, ẹ̀rí nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí o, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí mi o. But coming to social media láti máa sọ gbogbo orúkọ bẹ́ẹ̀, ṣé kò mọ àwọn manager àwọn cinemas ni? Because èmi gan personally, Oversabi Aunty ni mo kọ́kọ́ wò. Ìgbà tí mo fẹ́ lọ wo BTS, Oversabi Aunty lọ́wọ́ fà fún mi. Mo dẹ̀ fi bínú kúrò because mo ti wo Oversabi Aunty already. Òun mo kọ́kọ́ wò before kí n tó lọ wo BTS, ṣe understand? So kí ni yìí, kò ń ṣòun nìkan ló ń ṣẹlẹ̀ sí, ó ń ṣẹlẹ̀ sí àwọn other people náà. It's just because Funke Akindele has the numbers, that's why tí kíní ò fi really reflect nínú figure ẹ̀.
Bóyá kí
So it now looks like pé bóyá nǹkan tó ń ṣe nìyẹn. Ó wá dàbí ẹni pé nǹkan tó ń ṣe nìyẹn tó fi ń hà máa sí àwọn figures yẹn ní cinema, which is not so. Then ṣe rí Tóyìn, àwọn Yorùbá máa ń pe kinní kan ní wọ́n ní ewúrẹ́ ṣojú bẹ́lẹ́kẹ́ ń jalè. Ó máa portray ara ẹ̀ bí èèyàn gidi on camera, but I'm not sure she's that kind of person. Tẹ bá lọ wò gbà kan tí wọ́n kọ́ gbé sinimá jáde ńgbà yẹn, òun àti Fúnkẹ́ yìí náà ni.
Lẹ́yìn ìgbà tó appreciate àwọn fans ẹ̀ tó ó gbé post yẹn sórí IG kìíní ẹ̀, lẹ́yìn ìgbà tó appreciate àwọn fans ẹ̀ tó pé ẹ ṣé o, tẹ́ wá wo sinimá mi o, ó tún wá sọ pé even though ìwọ tí ẹ pín gift o, pín souvenir, àwọn èèyàn sì wà láti wá wo fíìmù ẹ̀. Ṣé àwọn kẹfúnkẹ́ Akíndélé ló pín gift, ló pín souvenir and time yẹn? A máa throw subtle shade, akájú pawó bí ẹni tí ò ṣe nǹkan kan. Ìwọ irú wà bẹ́ẹ̀ yẹn ò dáa. Àwọn èèyàn dẹ̀ rí bí ẹni pé ó innocent, á máa play victim, wàá ṣe pẹ́pẹ́ fúrú. Ẹ if not pé Ìyábọ̀ Òjó update, ànímọ̀ pé wọ́n ti invite ẹ pé sí production Return of Arinzo, ó wá ṣe bí ẹni wípé kínní, ó wá ṣe eye service. Kí ni ìtumọ̀ eye service tó lọ ṣe ní premiere yẹn? Tó gbogbo kínní yẹn, àbòsí ni. Ẹ jẹ́ ká kúrò kó là kúrò lẹ́yìn. Bá ti lóòótọ́, ẹ jẹ́ ká máa sọ. Fine, mo lè má like bí Fúnkẹ́ ṣe respond sí, because mo fi pé ìta ló wà, ó yẹ kó lè lo maturity kó overlook ẹ̀. But ẹ má gbàgbé pé a yàtọ̀ síra wa. Ṣé kí Fúnkẹ́ tó react bó ṣe react yẹn, ẹ mọ kíkí nǹkan ti dé gógó ọ̀fun èèyàn, reaction yẹn lẹ rí yẹn. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀, tẹ́ bá ti fún wọn, tẹ́ ti fún wọn gbẹ, reaction tẹ́ máa rí ẹ̀ ní like ẹ̀. Kò ṣe máa ń ṣe kí nìyẹn wáyé tó fi jẹ́ pé December time tí Fúnkẹ́ bá gbé fíìmù, tí wọn náà gbé fíìmù, ìgbà yẹn ló máa ń complain. Ṣe bó sì wọ́n ti gbé ìgbà tó gbé Ìyá Lóde jáde, ìgbà ṣe bíbí around early early April àbí ìkọ̀kọ̀ ní last year kan ni, kò ṣe complain gbà yẹn pé kínní, just because this lady is selling. Kò sí ní tí wàá tèèyàn bá jọ ń ṣòwò kọ́, ẹnìkan máa pawó ju ẹnìkan lọ, ẹnìkan máa pawó ju ẹnìkan lọ. Ṣẹ́rí Fúnkẹ́ Tóyìn, ó máa ń throw subtle shade. Ẹ mọ̀ kéèyàn máa bùyàn jẹ kó máa fàtẹ́gùn sí, but lójú ayé tó rí báwọn èèyàn rí òun, á fẹ́ ṣe bí èèyàn tó dáa. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n dangerous, very dangerous people. Ẹ wo bàbá kan tó ń bú Ìyábọ̀ tó ṣe ìjẹ́ jẹ́ mọ̀ pé Tóyìn ó ti lọ follow ẹ̀, kó lè mọ̀ kó bú Ìyábọ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Kó lọ follow ẹ̀. Ara àwọn àbòsí tá à ń sọ nìyẹn. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀ yẹn, èèyàn ń ṣe bẹ́ẹ̀ yẹn, ìwà burúkú ni. Ṣé àwọn tó bá ti ṣe pẹ́pẹ́ fúrú pẹ́pẹ́ fúrú jù yẹn gbà mí, irú àwọn wà tó máa ń wà lọ́wọ́ wọn nìyẹn, tó máa ṣe pé fúrú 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 fúrú, irú àwọn wà tó máa ń wà lọ́wọ́ wọn nìyẹn. So like pé gbogbo closeness náà tó sáré ṣe pẹ́pẹ́ fúrú mọ́ Ìyábọ̀ náà, ó fẹ́ lò Ìyábọ̀ náà ni, because àwọn èèyàn kan sọ pé ẹ Ìyábọ̀ lò ó, lo àzáò, ó lo àzáò, òun gan ló lo Ìyábọ̀ as far as I'm concerned, because so many people, ìgbà kan tó ti lọ ń tẹ̀lé politics, àwọn èèyàn, so many people ti padà lẹ́yìn ẹ̀. Gbogbo wa tó ń ṣe yẹn, gbogbo pẹ́pẹ́ fún tó ṣe ń gbà wedding ọmọ yẹn, gbogbo àwọn JP fans pátápátá, gbogbo wọn lọ sínímà tó lọ wo fíìmù ẹ̀. Ẹ rí difference yẹn pẹ̀lú the last film tó ṣe ẹ̀ ní pé gap yẹn gbọ̀nàgbọ̀nà ni. So ìwà abẹ́ yẹn ò dáa. Tóyìn ní láti jókòó, kóun náà yẹra ẹ̀ wò, kóun náà yẹra ẹ̀ wò. Fúnkẹ́ lè ní tiẹ̀ o, bọ̀ bẹ́ẹ̀ mi ṣe rí Fúnkẹ́ yẹn, èmi ò ṣe, I belong to nobody. Kò sí fíìmù ẹni tẹ́mi ò kí wò. Mi ò ṣe gbogbo àwọn fáńfáǹtì, kò sí nǹkan tó kàn mí. Téèyàn bá ṣe nǹkan tí ò dáa, ká sọ, ká kúrò ń díẹ̀. Fúnkẹ́ lè ní tiẹ̀ pé kíní, but ṣé mọ̀ yí pé kò sí reaction tí ò ní action kan tó ti wà before that reaction. Òun ní gbogbo nǹkan tẹ́ rí yẹn.
Ẹ ṣé mà, thank you so much. Àǹtí Dolly, ó yá, ẹ sọ̀rọ̀ ló fẹ́ sọ pé kó mọ̀ contribute.
Tí ẹ ti gbàgbé tí mo fẹ́ sọ, ṣùgbọ́n the only thing tí mo kàn ṣe insist on ni pé Tóyìn disappoint me, and the victim here is Ìyábọ̀. Gbogbo la ti sọ̀rọ̀ Fúnkẹ́, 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 Tóyìn, ẹ jẹ́ lọ bá wo Return of Arinzo.
As you guys watch Morayo show, what happened there?
Anyway, then nígbà tí wọ́n gbé box lọ fún Eniola Badmus fún this Return of Arinzo, she made a statement pé, ah, inú tiẹ̀ bí mi pé Ìyábọ̀ ò cast mi o, but ó ṣàlàyé fún mi pé, ah, torí pé mo kú ní part one ni. Tóyìn had every opportunity to have said, "Ẹ̀yin guys, ẹ má má dá mi lóhùn, èmi ni mi máa ṣe Return of I keep insisting on that. Èmi máa ní mi ò ráyè, ẹ má dá sister mi lóhùn, sister mi pè mí." Ọkọ sọ wípé kó tiẹ̀ bó pé yes.
Mo mọ̀ máa lọ ni because she did not come for my Oversabi Aunty. Torí ẹ̀ ní ọkọ sọ pé àwọn fẹ́ lọ, ṣùgbọ́n báyìí báyìí ni ẹ wá gbé agenda ẹ wá ní last minute just because wọ́n jẹ́ kí ẹ rí wípé kò ń ṣe pé èmi mi ò fẹ́ gbà yìí. Nígbà tí gbogbo àti wọ́n sọ pé a ní blog tún gbé fans react that Tóyìn Ìyábọ̀ did not cast Tóyìn. Kò sẹ́ni tó sọ̀rọ̀. And this so called Èjìwùmí àbí whatever, ó ti gbọ́ ń gbà yìí. Ẹ ṣe sọ̀rọ̀ mọ́ ẹ pé à ń ṣe tit for tat ni. Ẹ wá jẹ́ kí gbogbo ẹ̀ ṣẹlẹ̀ tó so ẹ ní agenda tẹ́ ẹ ṣe, ẹ dẹ̀ fẹ́ sabotage fíìmù wa ni. Èmi support Ìyábọ̀, èmi ò neutral. Actually, mo neutral. I love all of them, honestly, but at this point in time, my loyalty, if you like, or my support is for Ìyábọ̀ because one, ó ní fíìmù sinimá; two, òun kọ́ ni òkìyàn, òun kọ́ ló snob, òun kọ́ ló ṣe ìkúnlẹ̀ àbòsí, òun kọ́ ló ṣe ignorance irú àbẹ̀wò lẹ́ ń pè pé ẹ mi ò kí ẹ. Somehow ẹ tún ti ń fa wàhálà fún lórí. Ẹ jẹ́ kó ta fíìmù, ẹ jẹ́ kí Ìyábọ̀ mi ta fíìmù. Ẹjọ́ afẹ́ owó kó wà jọ tó ẹ sọ pé yáwó àjọ, ẹ jẹ́ kó pé ẹ lọ́ bá wò, ẹ lọ́ bá wò Return of Arinzo. Ẹ ṣàánú ajé because mi ò mọ ọdún kan náà alẹ́ tí ẹ ṣe bí nínú gbogbo tó wà ní báwo lẹ tún ṣe, báwo lẹ ṣe manage, báwo lẹ ṣe manage àti Ìyábọ̀ sí lẹ ṣe manage àti tìyábọ̀ bọ̀.
Ẹ jọ̀ọ́ o.
Ìyẹn ó dàbọ̀, ẹ lọ́ bá wọn fíìmù, ẹ jọ, ẹ ti gbẹ́ ẹ̀jẹ̀. You know when she made the 1 billion, Tóyìn ẹ̀ Ìyábọ̀ ṣe lọ comment pé "I told you." Can you imagine? Ó ti máa ń yọ̀yọ̀ tí nígbà tẹ́ ṣe 1 billion. Kó lè kọ́ tiẹ̀ ní ìsìn kó ṣe 1 billion, and I said it. Ibi tí mo tún ṣe wá jẹ́ kí n máa ronú negative nípa Tóyìn. Ká nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀, mo tún sọ pé ká ló ka sáré pé má worry, má ṣú ẹ, but kò lọ update, ó kọ́kọ́ lọ update wàá fẹ́ lá ní industry àmì ìṣòro ẹ̀ mọ́ kíníkan kíkan. Gbogbo nǹkan tó wá sọ ó wá jẹ́ kó máa rùn àwọn fáànù ìgbà tó tún yẹn tún ti ń dá ẹ̀ bọ̀ ti ń dákẹ́ lọ o. Ẹ tí wọ́n gbàjẹ́ dà mí ó kò ṣe wá wá sábì. Kí ló dé? Ẹ jẹ́ kọ́mọ yìí tà á, ẹ jẹ́ kóun náà make billions sí àbẹ́yẹ.
Akẹ́kọ̀ọ́ ní industry ṣó bá wọn bẹ̀rẹ̀ àwọn wà.
Ó máa kọ síbẹ̀, ó wá sáré delete it. Why don't you do this with your full chest? Which is making me suspect what people are saying, because honestly, gbogbo táwọn èèyàn sọ, èmi sì ń fún benefit of doubt, apart from that incident of that Bola with Èjì or whatever, whatever. But at this point in time, ọkàn mi ò mọ́ sí wọn pé, ah, àǹtí yìí, mo ní àǹtí kan ọmọ jùlọ dáadáa, mo ju gbogbo wọn lọ, but at this point, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ mọ́, mi ì fẹ́ sọ̀rọ̀ tó. Return of Arinzo coming to the cinema.
Ẹ má worry, ẹ máa polówó return nísìnyí. Tóyìn is not happy. As Sister Kemi Shewa, okay, Tóyìn is not happy that Iyabo feature in BTS. It is well. Yes. Àti Kẹ́mi, ẹ máa bọ̀ lókè. Ọ̀rọ̀ gidi náà sọ yẹn. Tóyìn is not happy wípé Ìyábọ̀ Òjó ó feature nínú behind the scene. Oh, now we are getting. So, Auntie Kemi, you make a valid point. A ṣẹ̀ṣẹ̀, ah, ẹ máa bọ̀ lókè. Ó yá, Elia, àbí kí lorúkọ yín? You said ká lọ wo kinní kan. What does that mean? I don't know. I don't get it.
Yeah, ẹ kálẹ́, good evening, everyone. Good evening, everyone.
Kí ló ṣẹlẹ̀?
There is this Murayo show, the Murayo show, and there was a Funke Akindele was invited to the program, I think today. So, Yeah.
Today? Okay. Aṣọ white bàbá ló wọ̀.
You said?
You wear one white something.
No, this one she was putting on red though, something like red.
Are you sure?
Yeah.
Right.
Just the Murayo show. Okay.
Èèyàn kan tún ní brown. Ẹ ti tún bẹ̀rẹ̀ ẹ mọ́ dorí mi rú o.
No, and she was asking about the relationship. I think all this thing happened 2 days back about this.
You should brief us. You should brief us. Brief us.
Yeah. So the lady asked for Akindele about this her relationship things and all that. And she said, like, I think if you're able to watch the video, you will understand what I'm trying to say. And Funke.
Aisha.
So and today, Funke was like making a gesture there, like it was a funny gesture, yeah. And then people that was the audience was even laughing.
It was an old interview. I said it. He hasn't granted any interview yet.
No, it's not an old interview. Oh, it's a new one. Oh. It's a new one. Oh. Not an old interview, honestly.
You should brief us. You should brief us.
Yeah, because I won't be able to.
Interview. It's a recent one. It is new.
Yeah, it's a recent. It's new.
Let me get another phone.
An old interview.
You can just brief us. Sister Kemi, you are welcome.
Hello, ẹ kalẹ́, ẹ jọ̀ọ́, mi ò ní lè pẹ́, mo kàn fẹ́ dáhùn sí nǹkan tó ń kó yẹn sọ ni.
Okay.
Nǹkan tó interview yẹn, I saw it on ṣé Instagram ni this evening. It was an old interview she did with Murayo. It's not recent. That didn't happen before the incident. It was an old one. Kò ṣẹ̀ṣẹ̀ happen. I think they brought it back. They brought it back.
Today, just looking for the it's not story.
Àwọn èèyàn náà post ẹ̀ because wọ́n wò pé ó wà relevant to nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, just to cause confusion.
I really
Repost ẹ̀. Ṣé kìí ṣe kó repost ẹ̀?
No, it wasn't. It was Murayo reposted it maybe to buttress that Funke had already established in the past.
Maybe it's an old video, but
It's an old video. It's an old video.
Mo ti lọ sórí YouTube.
You see, people are saying is today.
Wait now,
No, it's not today. It's not today. It's an old video.
Wait, wait.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Sister Kemi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
It's today's interview. She wore the same clothes. Go and check her Snapchat. It's today.
You know, Okay,
She did the interview today.
It's okay, Auntie, don't worry, don't worry. Ẹ ní sùúrù. Let's take it one by one, please. Ẹ ṣé, thank you for
I saw this interview. I saw it on Instagram this afternoon.
You can today, don't worry.
It's an old interview. Hello, check. Sister, Jam TV. Hello, check. It's an old interview. I think they brought it back because it's kind of related to nǹkan tó ń ṣẹlẹ̀. Because there, what she said was, òun wà very strict. Òun ò kí ń tolerate nonsense. Òun máa ń love hard. Tóun bá dẹ̀ bínú, òun máa ń bínú hard. I think that was the main thing she said. It's not like she was saying anything terrible about anybody. I saw that interview.
You know what?
The interview is today. If you go on her Snapchat, it's the clothes that she was wearing on her Snapchat today. That's the clothes that she was wearing. The interview is today. Today.
Ẹ̀yin èèyàn láì ọdún máa aṣọ tó wọ̀ lé ní ìráyè o, ìráyè o, ah, today kẹ̀. Àwọn èèyàn ṣáà ní today ni o.
Moriah asked her about the premiere at the weekend, that how does she do the outfit that she wears to events.
Ah, okay. I didn't, mi ò gbọ́ yẹn o. But all the same, tó bá tẹ̀ wá jẹ́ pé interview yẹn was today, she didn't say anything bad. Because I listened to it, she didn't say anything bad.
No, she didn't say anything bad. She didn't talk about Toyin or something.
She didn't say anything bad. She didn't say anything bad.
She just talked about the way she was disciplined, that she's always disciplined with people. She's this and she's that. She did not speak about Toyin.
Yeah, she didn't talk about anyone. Funke would never, ever share.
No, they didn't speak about anything that happened over the weekend.
Ìgbọ́n rẹ̀ wálẹ̀ bẹ́ẹ̀ yẹn.
And again, Funke tó ń sọ̀rọ̀ ń sìn is because they've pushed her to the wall. Normally, Funke will not talk. Ó kàn wá máa ká gbogbo ẹ̀ sára, but it was beginning to affect her mental health. Tẹ́ bá gbọ́ nǹkan tó sọ nígbà tí lady tó kú yẹn tó ń drag ẹ̀ lórí social.
Ẹ̀yà ló wọ̀ ní.
Yeah, aṣọ yẹn ló wọ̀, yeah.
Yeah, aṣọ yẹn ni, yeah.
Ìgbà tó ń drag Funke lórí social media ńgbà yẹn, she was forced to talk. She ìgbà tó bá like, this guy, she Chudi ni interview with Chudi. She did mention that she was going into depression. She spoke to a psychologist. She had therapy. So I think that's why she's beginning to talk now, because it was beginning to affect her. I'm a mental health nurse, so I really do understand when you bottle up feelings, how it can mess up with your mental health and everything.
You know, I said it yesterday that if they don't allow them to
Yeah, so she started to, and àwọn èèyàn tó advice her that okay,
Òun lélẹ̀.
Àwọn èèyàn mo wo fídíò lady kan lè I don't know the yeah, aṣọ tó wọ̀ lè nìyẹn, yes.
It's not like me. I'm just too disciplined. Sometimes I'm afraid of myself. I forget here, go for you. The scandals will come, the travails will come, the temptations will come. You cannot be perfect, but you have to keep your head up. I actually understudied Tyler Perry. I learned how to write from watching Tyler Perry's movies.
Nice.
I just look at it, how does it be? It's like it's boring for that man. Then when I feel like I'm too down or I'm not doing anything, I look at Moabudu. She still represents. Pick that part and go back to work.
Funke comes across as somebody that is two extremes. You love hard. You love somebody, Funke loves you to die. And all right, somebody annoys you, you can totally cut the person off like 100%. What experiences in your life produce that Funke that we know?
Right, I must say, I'm not proud of that. And I'm proud of it. I thank God for someone like Uzi Usman in my life. There was a day when I was comparing, saying, ah, Uzi, do you see this one now? You go say, I don't start again. Number one, the thing with this boy do, you know. But number one, you be leader. You go dey accept people as they be. Not be every door you go dey close. Number one, I'm not perfect. I can be troublesome. While my mom was alive, she would remind me, Funke, gbogbo èèyàn ò lè dàbí ìwọ. Everybody's not as smart as you are, fast as you. Calm down.
Life is like I'm living good, good life. I
So that was all she said. She didn't say anything bad. Maybe she just said that to kind of clear the air about why táwọn ṣe accuse her pé why tí ó ṣe dá Tóyìn lóhùn nígbà tó kì. Like everybody has been saying so far, kó ṣe gbogbo èèyàn ló lè máa pretend kó má like I'm not happy about something.
That one is not about
It's showing on my face already.
Bínú, Sister Kemi.
No, ẹ ní sùúrù, Sister Lovett, let her talk. A kì í gbọ́rọ̀ mọ́yàn lẹ́nu. Tó bá sọ̀rọ̀, ẹ̀ẹ́dẹ̀ sọ.
So, like I was saying, like someone like me as well, if I'm upset about something, it shows on my face. People can read me like a book. And I think Funke is like that. Like if she's not happy about something, you will see in her reaction that she's not happy. And one thing I'm not happy with is the way that she was switch on Iyabo now that they started dragging Iyabo. What has she done? She hasn't done anything bad. If you look at that write-up, she only addressed what has happened. Because a lot of people say, pé, ah, kí ni Tóyìn ṣe fún Funke? Why would she not greet? Why would she not answer? It's just a common courtesy. People call courtesy common, but it's not as common as people are putting it out there. Because èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa, our reaction to things are quite different. And there's always one thing, there's always a flight or fight mode. Like èèyàn míì, bó ṣe rí Tóyìn tó ń bọ̀ ẹ̀ tó ń bínú sí tó lè ru, ó lè dìde kó sáré kúrò ńbẹ̀ pé kó má tiẹ̀ dọ́dọ̀ ẹ̀ rárá. But she still maintained her calm and like, okay, I'll just ignore. And that was what she felt was okay at that time. And I don't think we should blame her for that. And again, now the one drag Iyabo, Iyabo hasn't said anything bad. The only thing she said was, I fought for Toyin in the past, even fight Funke for Toyin. Mo rántí fídíò yẹn gbà yẹn when Iyabo came out pé Funke ló lọ ń bribe àwọn kan pé kọ́ wá kọ́ máa wo film Toyin or something. I really love Iyabo there, but for that one, but why would Iyabo do that? Why would she meddle? Why would she say that? And where's the evidence, you know? But I'm so happy that she addressed that òun àti Funke to settle, they've talked about it like two adults would. And she was able to meddle in the fight between her and Toyin. Like we saw the video that tó hug ara wọn, tó kíra, which was good. You understand? But what do I do mean anyway? Now that you've come to an agreement, be okay, it's happened, it's happened, clean slate. Okay, henceforth, if you're not happy about anything, talk to Toyin privately about it. Funke, if Funke is not happy about something, Toyin, you talk to Funke about it privately. Or maybe Iyabo to meddle and sort it out. Come out here during social media. You know the kind of fans that you have. Me, I will keep saying it. They are very toxic. They are very, very toxic. And I don't think they are well educated. I'm telling you, even tó bá ní àwọn tó well educated láàrin wọn, wọ́n pọ̀. Because why would you feel pé tí ọba ní different opinion to you? The next thing for you to do is start cursing their mom, cursing their dad, máa fọkọ búyàn, máa fi look búyàn. Ta ló fine? Kò sóbìnrin tí ò fine now. Gbogbo obìnrin ló fine tó bá wà. You understand? Tó tí ọba wà àwọn old videos àwọn èèyàn, wọ́n á mọ̀ pé ṣé mi lélẹ̀? And you look at yourself that you look more beautiful because there's money. So I don't know why tẹ máa fi body shame èèyàn. Tó bá jẹ́yàn tí ò strong bí Fúnkẹ́, seeing all these negative things, because I'm just putting myself in that position pé kó tẹ̀ jẹ́ mi ní Fúnkẹ́ káwọn èèyàn máa bú mi báyìí. I'm telling you, it will affect me mentally. It's not nice. Trolling on social media is a they don't take it lightly down here. Kí wọ́n máa búyàn bẹ́ẹ̀ lórí social media bẹ́ẹ̀, it's trolling, it's criminal. It's not good.
Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fọkọ bu ẹ̀rí ẹ̀ ní ó ugly, ó wọ̀wọ̀. And if you see all those people that are posting this thing, they are faceless on their status. If you look at their friend list, bóyá 0011, you know they are all fake accounts, and it's not nice. So now that I started trolling Ìyábọ̀, and mo ní sísè gbogbo nǹkan tẹ̀ ń sọ látẹ̀kọ́ tẹ́ sọ pé èèyàn kan bú Ìyábọ̀, ó lọ follow ẹ̀. I don't know if that's true or not because I haven't seen it, and I'm not going to say anything about that. But
Èmi kọ́, àwọn èèyàn ló sọ́nù sí mi ò rí.
Èmi ò sí rí. I haven't seen it. I haven't seen it.
Àwọn èèyàn ló àwọn people have been seeing that and they are saying it here.
Yeah, I haven't seen that, but I don't think it's fair that they have to drag Iyabo. For God's sake, it's a movie premiere.
The guy, if you go on Instagram, the guy actually made a post about it. He did a video. So ó tún fi snapshot it. So it's not that they said that they said. Only, oh, one post. Yeah, kíní kan, Ìyábọ̀ has blocked me. The next post, Toyin has now followed me. How about that? You know that kind of thing.
And though that's one night. And Titi bá fẹ́ ṣe dáadáa, I think she should come online and say, "Fans, I know you love me. I know you will fight for me even if I'm wrong. But do not drag my sister Iyabo." You understand? Because I want to believe pé wọn sì bẹ̀rẹ̀ sí ní jà. Although, yeah, there's something between them, which I'm not interested in anyway. I love Iyabo. But our relationship with Toyin, I never believed it for one day because I know it's kind of parasitical. It's not symbiotic at all. But that's not my boy. Kò yí o ṣe business mi bro. But I think why Toyin is upset is because Iyabo featured in BTS. Maybe that was why she pulled out of Return of Arinzo, that she didn't want to be part of it because Funke is there as well. So, but I think that's childish though, because it's no big deal. But I want to believe that oh busy, but yeah, what is all I don't know, like she said. But at the end of the day, èèyàn kí mi, mi ò dẹ́ lóhùn, it shouldn't be this bad. Seriously. Okay, kò dẹ́ lóhùn, yeah, fine. Someone said that maybe lẹ́yìn ó lè lọ bá Fúnkẹ́ pé kí ni mo ṣe? Ìyẹn tí ò bá wà aware pé àwọn ní issues, which I think she does. She will go to Fúnkẹ́ and say, "Ah, mo kí ẹ, kò dá mi lóhùn, kí ni mo ṣe fún ẹ?" Ìyẹn á dẹ̀ explain pé this is what you did and I'm done. You have that conversation, but you put it on social media. Someone posted it though, but you reacted on social media. That your reaction, you have these fans that will do anything for you. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú Fúnkẹ́, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. So what do you expect? And you will now be in one corner watching everything. You will not say anything to pipe things down. And you will allow things to go out of, I don't know. I don't know. That's all I want to say. Ẹ ṣé, ẹ ṣé gan ma.
Ẹ sọ̀rọ̀, Àǹtí Lovett said.
What is wrong with
Lovett o, ẹ máa fẹ́ sọ̀rọ̀ báyìí ní sọ̀rọ̀ tó bá yá tẹ́lómi bá ń sọ̀rọ̀ tẹ́yìn ò tọ̀.
Oh, ẹ má bínú, mo ń try láti unmute mic mi. Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ everybody. So my own opinion, because opinion ni we are just getting different opinion on that. Àkọ́kọ́ náà, nǹkan tó bá pè ní public figure táwọn èèyàn ń wà as role model, àwọn nǹkan kan wà tó jẹ́ pé let's forget about personality, because people are seeing you, people are watching you, people are looking at you as their role model. Even nílùú òyìnbó táwa wà, kí òyìnbó má like ẹ̀, wọ́n máa lo fake. There is something they call fake smile. Hello, hi, kò fa anything. Èmi àti yín lè máa jà kẹ́. That place is a open place, everybody there, camera is everywhere. It is not about Toyin alone. Àwọn méjèèjì gangan òun ni èébú ẹ̀ ló taba, because báwọn yẹn ṣe ń drag Tóyìn pé okay, maybe probability wà pé ó mọ̀ pé òun ń ṣe Fúnkẹ́, but Fúnkẹ́ reaction, let's be realistic, at that moment it is unnecessary. Mo lè máa báyàn jà kó kí mi ní public space, ìyẹn ò hello. Kódà the way tí o ṣe dáhùn gan ẹni yẹn, it doesn't mean pé bóyá you connect back. Àǹtí Fúnkẹ́, hi, hi, that's it. But ignoring her in that way, ó bad, my own opinion. And second,
Mo sọ léèní báyìí, ẹ ti kúrò lórí ẹ̀.
Okay, ní ọ̀rọ̀ Ìyábọ̀ update tẹ́yìn sọ, àǹtí Ìyábọ̀ ó wà bias nínú write up.
Mo ń sọ.
Tẹ bá wo write up yẹn dáadáa, téèyàn dẹ̀ wò dáadáa deeply down, because Àǹtí Ìyábọ̀ ò tiẹ̀ fẹ́ sọ anything relationship páwọn àti Tóyìn tiẹ̀ ní relationship, which is very obvious. Everybody mọ̀ online how close and bí Tóyìn ṣe cherish Àǹtí Ìyábọ̀ tó. If you could see it, Àǹtí Ìyábọ̀ was just saying, "Me and Tóyìn, me and Funke, we have been friends for longest. What about Tóyìn?" So àwọn gangan náà set ara wọn up fún dragging. Kódà kán má sọ anything at this moment, wàláì, ó wà better off. Tẹ bá notice, Àǹtí Ìyábọ̀ gan ti padà lọ remove kinní yẹn kúrò lórí page tiwọn náà o. You can go and check it now. She have removed it because àwọn gan, bóyá àwọn èèyàn gan ti call àwọn gan order pé, "Ah no, Ìyábọ̀, nǹkan tó kọ yìí náà kò yẹ kó rí bẹ́ẹ̀." She remove it because Tóyìn gan ò lè ríru write up yẹn fúnra rẹ̀ kó nǹkan má ti mọ ibi tó ń belong sí. And don't let us forget pé Àǹtí Ìyábọ̀ ta sinimá fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní gbogbo ìgbà táwọn àti Tóyìn tọ́jọ́ ń lọ back and forth. Nísìnyí, she's ready for business. Ẹni tó dẹ̀ máa jẹ́ kọjá àwọn tà ní sinimá ló máa bá ṣe. Àwọn àti Fúnkẹ́ wọ́n máa jọ ṣe. Àǹtí Tóyìn ní kó tètè mọ̀ pé òun lè máa dání, òun ló fẹ́ bá everybody ṣe pé Àǹtí Fúnkẹ́, Àǹtí Tóyìn, àǹtí, you don't need it. Níbí báyìí gan-an, arúgbó èèyàn máa pè lórúkọ, and ó lè jẹ́ personality Àǹtí Tóyìn nìyẹn, but because they have seen it as a weakness ní pé obviously Àǹtí Tóyìn máa ti, Àǹtí Fúnkẹ́ máa ti sọ pé tó bá kí mi, mi ò ní dáhùn fún Àǹtí Ìyábọ̀. Even it's better for her pé má kí Tóyìn o. I'm very sure ìwọ tó bá fẹ́ wà ní middle irú nǹkan bẹ́ẹ̀ yẹn, you ready to wàá wò pé wò ó, Tóyìn ti sọ pé Fúnkẹ́ ti lóun ò ní dá ẹ lóhùn, má kí, má tiẹ̀ wá síbi tó bá wà. Ṣe understand? Tẹ bá rí reaction àwọn náà, immediately she was just blowing kiss. Okay, what's that for? Ẹ wá wá síta, ẹ wá kọrú write up yẹn bí control rẹ under bus. Let's be realistic, kò sí ẹlẹ́ran ara tó máa ríru write up yẹn tínú ẹ̀ náà máa dùn. Ó ti jẹ́ kán mọ̀ pé ibi tí mo fi sí ní nǹkan tó dẹ̀ ń bí Àǹtí Ìyábọ̀ nínú gangan, ó ti sọnù write up yẹn. Fúnkẹ́, Tóyìn ò bá wọn ṣe fíìmù nǹkan yìí because okay, ọ̀nà méjì ń jà yẹn sọ̀rọ̀ fíìmù, ṣé nǹkan tó wà tẹ́ wá sọ online gangan nìyẹn ni?
Yes, it's life. This is life. Good evening.
Ṣé issue tó ṣẹlẹ̀ gangan náà wá address yẹn ni?
Please like the video.
So à ń jẹ́ kí everybody náà mọ̀ pé ẹ̀yin àti Tóyìn ní issue ni indirectly, ní pé bọ̀ ó ti bẹ̀ mí, because to me, ọ̀rọ̀ yẹn ò necessary. Ẹni tó bá fẹ́ parí ìjà ò ní bring matter arú yẹn pé okay o, Tóyìn gan ṣèmi gan o, àmọ́ a ti parí ẹ̀.
Ẹlòmíì náà máa fẹ́ dá sọ̀rọ̀ tẹ́yìn sọ yìí, so ẹ ṣé gan. So ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún mi.
So to me, tẹ́ bá jẹ́ ká jọ fi ojú inú wò, Àǹtí Ìyábọ̀ gangan náà
Ta ló tún fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ táwọn sọ?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè respond?
Yeah, ẹ respond.
Ah, ẹ jọ̀ọ́ máa, mo kàn fẹ́ respond sí nǹkan tẹ́ sọ nípa right of Ìyábọ̀. As for me, oh, I don't think she did anything wrong, and I will say why. According to the write-up, before that write-up, ní nǹkan tí mo tẹ̀lé sọ, àwọn èèyàn ń drag Ìyábọ̀ on social media. Ní wọ́n bẹ̀rẹ̀ rí, wọ́n drag Ìyábọ̀ left, right and center.
Yes, it's life. It's life. Good evening.
In your movie, in Return of Arinzo. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Me, I was expecting Toyin to kind of respond pé, "Ah, nǹkan báyìí ló fà á, nǹkan báyìí ló fà á," but she kept quiet. Wọ́n drag ẹ̀, wọ́n bú, even bó ṣe ń bú Fúnkẹ́, tí wọ́n bá ríyàn méjì tó bú Fúnkẹ́, the next person will be Ìyábọ̀. It was bad. So she has every reason to come out and clear the air. So she came out, she addressed the issue, and gbogbo nǹkan tó sọ kò sí rọ́ńbẹ́. She said pé òun ti mọ Fúnkẹ́ the longest, which is true. Ó ti mọ Fúnkẹ́ way back kí Tóyìn kó tó come into the picture. And ó dẹ̀ sọ pé there was a time that she fought for Toyin, which is also true. That tí Ìyábọ̀ bọ́ síta tó accuse Fúnkẹ́ pé ó ń sabotage film Tóyìn, only which I later felt I didn't do the right thing and I've apologized and I've settled with Funke. Only regarding the Return of Arinzo, what people don't understand is she's got a massive project out there, which is a movie. And issue tó wà nílẹ̀ yìí, wọ́n ti ń drag ẹ̀, ó lè affect movie ẹ̀. We need to be very honest here. Ó lè affect movie Ìyábọ̀. She needs to clear the air. And because a lot of people ti believe pé ó ti wá bias, ó ti ń favour Fúnkẹ́ ju Tóyìn lọ.
Favour Funke ju Tóyìn lọ. She was there for her during the wedding. Where was Funke then? It was Toyin. I was reading all these comments and I felt sad. And she needed to address that as well. She said, "I invited to feature in The Return of Arinzo," which is also the truth. Only Toyin sọ, ó ní àwọn tẹ ó ti kọ script, ó ti ṣe everything, ó ti náwó, wọ́n ti ń film. Toyin then reach out to Iyabo to say she's exhausted, she's going on holiday, and see me, Ìyábọ̀, ẹ má bínú. That, that, that. Ó ní kíní yẹn dùn, only because òun tún náwó to rewrite the script. And I don't know why people did not acknowledge all those points and they are just quick to judge her. So as I was saying, like, òun ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á náwó, wọ́n ní but ó ti bẹ̀ òun dẹ̀ sí forgive. She needed to address that because wọ́n drag ẹ̀.
Sister Kemi, can I buttress your point? I think
Kó parí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ wọn lọ́bẹ̀tì.
Okay, sorry.
Ó yá, ẹ parí ọ̀rọ̀ yẹn, àǹtí Kẹ́mi.
So she needed to address that because wọ́n drag ẹ̀. Kíní yẹn ń ká èmi kan lára because I won't lie to you. I love Iyabo and I love Funke. I like Toyin. But mi ò like ẹ̀ bí ṣe like Funke àti, and I'm not biased. I will say the truth. So Funke bá mess up, I'll say, "Funke, you actually messed up." I'll say it. So as I was saying, she needed to address that as well. Okay. Ó tún wá sọ yìí pé regarding ọ̀rọ̀ ìjà tó wà nílẹ̀, òun ti mediate, òun ti bá wọn bọ́ọ̀tù sọ̀rọ̀, bó sì sọ̀rọ̀. Ó ní rírí ta rí wọn the last time, it was because she got herself involved. Lọ́ ṣe parí ìjà ńgbà yẹn. And there was a condition pé a ti parí eléyìí sí o. Next time, nobody should go on media to start saying pé ẹ wọ́n jẹ́ kán wo fíìmù mi, wọ́n ṣe gbá, wọ́n ṣe ọ̀ pé ẹ má ṣe bẹ́ẹ̀. Discuss it amongst yourself. But Toyin did as well. She broke the promise, she broke the condition. So Toyin ò lè sọ yìí pé òun ò mọ̀ yìí pé Fúnkẹ́ ò kú pẹ̀lú òun. Kò lè sọ pé òun ò mọ̀. Because Ìyábọ̀ did mention pé ìjà ti wà ńlẹ̀. So Fúnkẹ́ ẹ̀ Tóyìn mọ̀ pé Fúnkẹ́ ò wà happy pẹ̀lú òun, ìjà dẹ̀ ti wà. So why would she now go? Ó dẹ̀ mọ̀ pé this is a movie premiere. Everybody, there's camera everywhere. So why would you choose that time to go to Funke? I think she knew that Funke will not answer.
Yeah, ẹ má jẹ́ ká assume.
She might not know. We can't judge.
Can you allow her to talk? Ìjọ wo ni platform mi fẹ́ délé? No, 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 no. Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
If you don't agree, this is my opinion. You might have a different one.
Yes, mo ṣebí nígbà tí Sister Lovett sọ̀rọ̀, mo ní thank you ma, mo pàtẹ́wọ́. Ẹ jẹ́ kẹ́lòmíì náà dẹ́ tún sọ nǹkan nípa ti nǹkan tẹ́ ẹ sọ.
So
If you don't have anything to say,
according to Bishinso, she already knew that Funke is not happy with her. So I don't think it's wise that you will now choose that moment that everyone is seated. If you look at the entire hall, if you go back to the video, most people were on their seats. Everyone was seated. There's an activity going on. There was someone talking. There's a moderator talking at that time as well. People were listening to something. You chose that time to go and say hello. And to be candid, èèyàn ń bọ̀, ó fẹ́ lọ kíyàn. Kò sí bó ṣe ní kọ́kọ́ wo èèyàn tó fẹ́ lọ kí. You would have seen the look on Funke's face that she doesn't want to roll with you at all. She wore that look like a mask. You could see it from a distance pé kò fẹ́ bá anybody sọ̀rọ̀. So why would you now go and say, "Ẹ káàsán, Auntie Funke"? She didn't answer. You said it again, second time, just for it to be obvious. Me, I did not think that was a pleasant greeting. I think it was just for people to know pé mo kí kò dá mi lóò ṣe eré bó ṣe mess up ó sì oko inú ò dùn sí mi, just to cause like a put a narrative out there. That is my opinion. And me, I'm really happy that Iyabo came out to address that issue, as she should, because keeping quiet wasn't going to solve anything. Now the truth is out there. People can say pé there was actually a rift between Toyin and Funke. So Funke did not just react that way to Toyin. It was something that she did, and she knew. So he had to change narratives now. So they can't start abusing Funke again. They now change it to Iyabo throw Funke under the bus. How? How you also throwing under the bus for saying the truth, for clarifying issues? So the throwing under the bus, you mean best.
Ẹ bá mi láyọ̀.
Yes, ma. She came out to say the truth.
Ẹ máa já mi bọ́ǹsì, mo fẹ́ sáré sọ nǹkan kan tí mo notice.
Ẹ tí lè sọ anything, tẹ bá fẹ́ drop, ẹ máa drop. Àǹtí Kẹ́mi, ẹ parí ọ̀rọ̀ yìí.
Ká ní pé Ìyábọ̀ bọ́ síta wá sọ pé Ẹ wo ẹ tó iṣẹ́ mi o, mi ò dẹ̀ nǹkan tó ṣe é dùn mí gan, kó fi Fúnkẹ́ sílẹ̀ mi ní kó face àbí ìyẹn mo lè sọ pé mo throw you under the bus, but she came out to clarify issues. To me o, that's not throwing anybody under the bus, and I don't think they should be dragging Iyabo. I think everybody should start supporting Iyabo and promote her movie.
Ẹ ṣe. Kí Àǹtí Robert tó sọ nǹkan kan àbí kí n tó jẹ́ kí Àǹtí Dolly sọ, ẹni tó bá ń fèsì any challenges nípa immigration ní UK, we have a community and it's a free, which is next week Tuesday bye. If you want to talk to a lawyer, inbox me, màá fún ẹ nọ́mbà mi, wàá fún mi nọ́mbà tiẹ̀, màá send fọ́ọ̀mù méjì sí ẹ, wàá fill ẹ̀. Nígbà màá dẹ̀ fún ẹ ní time tí wàá bá lọ́ọ̀yà sọ̀rọ̀, màá dẹ̀ send link, wàá dẹ̀ bá lọ́ọ̀yà sọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ ni. Torí èmi wò wípé káwọn èèyàn máa kó àṣírí wọn síta lórí social media kò dáa. Mi ì sí bẹ́ẹ̀, lọ́ọ̀yà nìkan ló máa wà bẹ́ẹ̀, wà tí lọ́ọ̀yà lẹ́jọ́ sọ̀rọ̀ yín kò kàn mí. So mo kàn wò wípé kí ni mo lè fi support àwọn èèyàn náà ni mo ṣe kó ìyẹn jọ. A máa ń ṣe seminar. Tẹ bá wo orí Family Heritage Network tó wà nísàlẹ̀ péjì tó wà nísàlẹ̀ àtọ̀dá àǹtí Kẹ́mi yẹn, péjì tí a ṣe fún community yẹn nìyẹn, ẹ máa rí pictures níbẹ̀. Nǹkan wò náà ni wípé ká máa fi support àwọn èèyàn wa. A máa ń ṣe seminar ní face to face, a máa ń ṣe online. Tẹ bá rí wípé a ti ń ṣe support fún ìjọba, ẹ rí wípé àwọn èèyàn ń kó aṣọ fún wa, à ń kó fáwọn èèyàn kẹ máa kó. Nígbà bá yá, àtúnṣe ọ̀rọ̀ oúnjẹ náà, ẹ tún máa gbà fún ìrànlọ́wọ́ náà ni. Ìníkẹ́ dáwó kankan fún mi, ẹ má dáwó o. Ìjọba á máa ṣèrànlọ́wọ́ díẹ̀díẹ̀ fún wa, á mọ̀ fún yín. So kò séèyàn tí ò lówó o, gbogbo wa la lówó o, because the way báwọn èèyàn ṣe máa ń misquote àwọn kìíní, wọn máa ń jọ mí lójú o. Even kọ́ lọ ẹ wo kó máa ní kó máa rọ̀ báyìí, nígbà bá máa ra aṣọ, àwọn aṣọ míì á ní label. Thank you. Ó máa ní label, wá wà ń bẹ̀, o lè like ẹ̀, wá dẹ̀ mú. That's all. Ìgbà tó bá yá nísìnyí, wọ́n á bẹ̀rẹ̀ sí máa kó àwọn TV, àwọn bíi pots tuntun tuntun àtúnfúnyàn. Ṣé o lè rẹ ẹyọ kan tó like ò ní mu, torí pé o ní oní range tó ń lò ò ní mu? So àwọn ìrànlọ́wọ́ díẹ̀díẹ̀ yẹn náà ni a wò wípé ká tí àwọn èèyàn wa kan ṣáà náà lọ́wọ́. But it's not meant for only Nigerians, it's all background. Tẹ bá wo picture yẹn, ẹ rí òyìnbó bẹ́ẹ̀, ẹ rí Zimbabwe bẹ́ẹ̀, ẹ rí, I'm telling you, TV ó wà bẹ́ẹ̀. All background la fi ṣe, it doesn't matter. So West Midland la dẹ̀ base sí wọ́n sọ, but a lot of people, they are in different places tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe face to face, they are coming down. So ibi tẹ bá ti wà, tẹ bá ṣáà ti mọ̀ wípé ẹ mọ̀ bá wa kójọpọ̀ nínú program wa face to face, you are free. Àtẹ̀tí tó ṣe wípé kí o àwọn group kan wà tá a máa ṣe tó ẹgbẹ́ lómi lè máa interact náà, but that one kò ní sí wípé kí o, but we just want people to connect to each other níbi ibẹ̀ yẹn. So a dẹ̀ need àwọn volunteer. Àṣẹ̀ṣẹ̀ ṣe yẹn ni àwọn tó bá jẹ́ volunteer will put them there. So we discuss how the community is going to move forward. So ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ wo Return of Aristo. Tẹ́ bá like Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Tóyìn Abraham, Fúnkẹ́ Akíndélé, we really like everybody. Ológo ni gbogbo wọn, ṣùgbọ́n téèyàn kan bá ń ṣe nǹkan tí ò dáa, ẹja lè sọ ọ́. Torí pé mo like gbogbo wọn yẹn doesn't mean wípé téèyàn kan bá ṣe nǹkan kí n máa wò ó ní ó sọ tèmi, ó lè wá dọ́là kí Tóyìn tún ṣe nǹkan tí ó dáa, èmi ó pariwo pé Tóyìn o, ọmọ gidi tún sọ nǹkan. Èmi nígbà tí ń ṣe pé mo need anybody wọn kán fẹ́ mi àbí kán ṣe náírà, kán mọ̀ follow mi gan, kán mọ̀ tiẹ̀ wá mi, so that tó bá dọ̀la, tó bá ṣe nǹkan, kí n lè tètè jáde. Ṣùgbọ́n tó bá ti follow mi nísìn, èmi lè sọ̀rọ̀ mọ́. Èèyàn kan tó follow mi nísìn, mo ti tún rí oríṣiríṣi tó ń lọ báyìí, kó wá dàbí pé wọ́n follow mi báyìí, mo tún sọ, but fagídí màá sọ lọ́la, torí mi ò like bẹ́ẹ̀ kéèyàn mọ̀ follow mi. Jáde, màá lè sọ.
Tó bá ti follow mi tó ṣe mi ní lè sọ̀rọ̀, màmá wò pé àkó má dàbí pé mo fi ibi sólóore. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ṣe rí nìyẹn. Ẹ ṣe gbogbo ilé.
Yes, ma. Yes, ma.
Ní briefly ní ẹ má fàágùn.
Okay, ma. Pẹ̀lú ọ̀rọ̀ tí Sister Kẹ́mi sọ pé ẹ wọ́n lágrímẹ̀ntì. Àkọ́kọ́, àtúnṣe ni Àǹtí Ìyábọ̀ ń fẹ́. Bọ̀ lórí fídíò tí Tóyìn post nígbà yẹn tó fi address pé issue tó ń ṣẹlẹ̀ ní sinimá, kò bá Fúnkẹ́ wí rárá rárá. Sinimá òun ló ń refer sí everybody tí ò bá tábà fẹ́ wà bias, sinimá ló ń refer sí oníkálukú wọn.
Sọ wípé téèyàn bá wà bias, ẹ̀yin lẹ wà bias because you are picking one person. So ẹni tí ò bá ẹni tó bá wà neutral kò wà bias, ẹni tó bá dẹ̀ mú èèyàn kan náà kò wà bias.
Mi ò
But ẹ̀yin lé gángan ní kẹ́ ẹ má sọ pé èèyàn kan wà bias. Don't like that thing. Nígbà like Tóyìn báyìí, ṣé ká wá sọ pé èyí wà bias ni? No.
Gbogbo wọn náà lèmi like. Ìgbà táǹtí Ìyábọ̀ ta fíìmù wọn, mo lọ wò ó, mo owó tẹ̀ ṣe, mo dẹ̀ fáwọn èèyàn lówó dáadáa tán lọ.
Ẹ bẹ́ẹ̀ Ìfẹ́ tẹ ní sí wọn lẹ ṣe sọ.
Ok ma, ó dáa, ẹ má bínú tẹ bá rí i pé.
Ẹ rò pẹ́ lómi ò ní like ẹ̀yin kò wà bias ń tẹ́ rí lẹ sọ, which is
Opinion, ẹ mọ̀ pé nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà, mo ní opinion oníkálukú kò lè jọra wọn, torí ẹ̀ náà ni conversation ṣe wáyé. You understand, for different opinion. So nǹkan tẹ́mi rí nínú fídíò yẹn, because mo sì tún fídíò yẹn wò lénìí, ó wá address sinimá ni, ní pé àwọn kan ń show fíìmù wọn ní 10 àárọ̀ àti 9 alẹ́, ní pé báwo lẹ ṣe máa show fíìmù ní 10 àárọ̀ táwọn míì gan ò tí dìde pé wọ́n fẹ́ kúrò nílé, and again àwọn míì wọn tiẹ̀ tí ì ráyè pé wọ́n fẹ́ jáde, and ẹ̀ẹ́dẹ̀ tó show fíìmù ní 9 alẹ́, ní pé tán bá wo fíìmù ní 9 alẹ́, definitely wọ́n máa máa parí bíi tó 12, àwọn èèyàn ò ní wá, which is normal for business person láti address nǹkan tí ò bá pè mí, mi lè torí pé bóyá pé mi ò fẹ́ kí ẹnìkan bínú kí n má sọ náà.
Kò ṣe kí sísá dọ́ọ̀lù tó sọ̀rọ̀ ẹ jẹ́ kí mi sáré wà ní kìíní kan. One, nítorí wípé àti like gbogbo wọn, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹjọ́ lè ní tó dàbí pé wọ́n ń wo tí àwọn ọmọ mi ń wo nǹkan lọ́dọ̀ yín bẹ́yẹn. So tí gbogbo wa bá sọ wípé nítorí wípé a like ilé, ẹ fẹ́ mú part ilé, ẹ ní lè sọ nǹkan tí ó bá wà nídìí tẹ́niyẹn ń ṣe, kò ní dáa. But tẹ́mi bá wà bíbí tí Fúnkẹ́ Akíndélé bá ṣe nǹkan, èmi ó sọ. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lórí ọ̀dọ̀ Fúnkẹ́ Akíndélé kẹ́ lè mọ̀ wípé èmi ò ráyè, mi ò dẹ̀ mú anybody.
Ẹ máa lẹ́jẹ̀ sáré sọ wọn mi jẹ́ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mi ò mọ ibi tí ẹ̀ ń lọ báyìí.
Mo fẹ́ lọ sókè, mo fẹ́ lọ fáwọn ọmọ yìí.
Ẹ torí pé ẹ fẹ́ lọ fọ́mọ lóúnjẹ, ṣe fẹ́ máa mute lẹ́dẹ̀ fún lóúnjẹ, ṣé mi.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni kúrẹ̀ pé àwọn ìjà wọ́n kàn bí nǹkan tí Ìyábọ̀, because even pé Ìyábọ̀ sọ wípé nǹkan tó fàjà rè, kò sọ pé Tóyìn right àbò wrong o. Èyí ò mọ̀ nǹkan táwọn tó ń follow Tóyìn ṣe. Ó ní nǹkan tó fàjà rè, and then tẹ bá wo write up yẹn, ẹ lọ kà á dáadáa, ìbẹ̀rẹ̀ kò kọ́ sí everybody o. Ó ní àwọn tí wọ́n malign, this is for people that are maligning my name. So she's not even talking about the every issue. Àìjẹ́ bẹ́ẹ̀, bí àìpísù yẹn ò bá gùn jù bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn tí wọ́n ń bà mí lórúkọ jẹ́. So she was addressing specific points towards them pé ẹ ń bà mí lórúkọ jẹ́. Èmi náà dẹ̀ ti gbọ́ nǹkan kan pé ẹ Tóyìn lọ, ẹ̀mí Ìyábọ̀ ló sọ kankan fún Fúnkẹ́, ló ṣe ṣàlàyé pé ẹ má bà mí lórúkọ jẹ́ mọ́ o, nǹkan tó ṣẹlẹ̀ bí àyè. Kò dẹ̀ sọ wípé Tóyìn gbà ó ní nǹkan tí Tóyìn ṣe tó fi bí Fúnkẹ́ nínú yẹn, kò sọ wípé, ah, Tóyìn wrong or right. Ó nítorí agreement wà, Tóyìn dẹ̀ ṣe bẹ́ẹ̀ ní Fúnkẹ́ ṣe ń bínú. Kò sọ wípé Tóyìn má sọ̀rọ̀ fún àbí ṣé producer àbí actor àbí àwọn olóńgbà sọ̀rọ̀. I don't think she said that o. She only put it out there, and which I think is even good, so that people will once and for all know why there is beef. Because àwọn kan ti sọ pé, ah, Tóyìn ṣe kankan ni, ó ṣe kinní kan, ó ṣe sabotage kan ni. At least that she wrote that, it should make everybody now know pé okay, n tó fàjà rè. I don't know why tó sọ pé ṣé wọ́n ṣe yẹn ní pé kí Tóyìn má sọ̀rọ̀ ni. Tóyìn, Ìyábọ̀ never said, "Yeah, Tóyìn, you are wrong for saying that." She only stated that this is why Funke is upset. But somehow they say, so even under that post, where so are you saying that Toyin should not talk? I'm like, well, not to reply, but nínú write up yìí, Toyin say Toyin was very wrong for she didn't say that. She only said this is why Funke is upset.
I don't know why tó ṣe wá di iṣẹ́ àgbàdo pé ó ṣàgbàdo Ìyábọ̀, Ìyábọ̀ ní ó ṣe ọ̀dà dìbò ẹni ó dàbọ̀. Màmú ìtù, màmú ìtù, màmú ìtù dàbọ̀.
Ẹ ṣe. One, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ so that Sister Lovett máa lè get the point in and other people. Fúnkẹ́ Akíndélé, everybody were thinking that pé Fúnkẹ́ Akíndélé o pé kílẹ̀ wá mute sí báyìí. Everybody ń wò wípé Fúnkẹ́ Akíndélé wípé òkè o, ó yẹ kó dá Tóyìn Abraham lóhùn. One, that is who she is. You cannot beat somebody and tell that person how to cry. That is one. But in the normal way, wípé okay o, we want to let people to know, both of them to know what they are doing that is not good. Let's not do it this way. In a normal way. Nítorí wípé Fúnkẹ́ Akíndélé ti ń build orúkọ ẹ̀ for long. Look at how people have been saying a lot of things that doesn't even align to her name. She should have answered like, kì í ṣe pé kó sọ pé yes, yeah, kìíní kan akọ̀sọ, so that other people, bó bá wù yín, ẹ padà pariwo náà ni ẹ máa pariwo, but at least gbogbo ariwo tẹ́ fẹ́ pa ẹ̀, á padà rí pé ah, èèyàn tó ṣe báyìí, definitely something is going on. Tẹ́ bá tí ò bá dábàá ẹ̀ ní kò dá ṣe bó ṣàdá ẹ lóhùn, ó ṣàṣe báyìí, wà dẹ̀ máa lọ nítorí orúkọ ẹ̀. Irú yìí kọ́ ẹ má bàa máa pariwo orúkọ ẹ̀ ìbá ti ń ṣorí báyìí. That is one. Number two, torí movie Ìyábọ̀ Òjó, by now àrízò ló yẹ ká máa sọ àtàṣọ táwọn èèyàn wọ̀. I'm telling you, but we can't talk about that. We always talk about new things tó bá ti tún gbé jáde. Yesterday, bí tá ti ṣe program, wọ́n ti sọ pé Ìyábọ̀ Òjó ṣe update, and I said I'm going to come out for that. Ká tó sọ wípé okay, we continue about other program látọ̀lá lọ ẹ̀kẹ́ ṣe rí bẹ́yìn ìyẹn wá lọ. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ ìyá ẹ àwọn ẹ best Jésù, ká lọ sọ́dọ̀ wọn. Okay now, ẹni kò bú tó ìyá ẹ Fúnkẹ́ Akíndélé, ó bú. One, nígbà tó jáde tó sọ wípé wọn ò wo movie òun, ṣé ká sọ pé ó jẹ̀bi ni? Rárá o, kò jẹ̀bi. She have the right. Bí Tóyìn, bí Fúnkẹ́ Akíndélé ṣe ní right sí personal life tiẹ̀ tó lè decide wípé okay o, bó ṣe ṣe fún mi ó dùn mí, mi ní lè sọ wípé no, kẹ̀ǹdẹ́ ẹ lóhùn. Bẹ́ẹ̀ náà ni Tóyìn Abraham náà ṣe ní right láti sọ wípé okay o, tóun ò bá tà kó ń jáde kó sọ wípé no, ẹ dákun o, ẹ ti tún bẹ̀rẹ̀ jẹ́ ń ta o. She have the right. A lè máa sọ fún wọn wípé kán má sọ̀rọ̀. Bá a ṣe lè sọ fún Tóyìn Abraham wípé kó má sọ̀rọ̀ náà la ṣe lè sọ fún Fúnkẹ́ Akíndélé náà pé nǹkan tó bá wù ní kó má ṣe. So Tóyìn Abraham ní right láti jáde láti sọ wípé okay o, kí ló dé, ẹ jẹ́ kí wọ́n wo fíìmù mi, àwọn nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀. Ò ní right. Ẹ wá rí ibi tó ti ṣe mistake. She's mentioning somebody names. Mr. Níyì, àwọn gan wọn wo fíìmù Mr. Níyì gan. In fact, tẹ bá rí Christmas kinní kan time tó tẹ fún yẹn, rárá rárá, ṣèbí ti tèmi wọ́n tẹ fún mi ní kinní kan, wọ́n ṣe bákan. Àwọn ó wá tẹ̀ títún kúrò ní shift títí tẹ̀ wá bá. How will you feel? Àfi tí wọ́n bá máa já lábòsí ló ò ní rí nǹkan tí mo sọ yìí wípé no, ó bad. Nǹkan kẹ ló máa lò ní lè rí ipò bad pé nígbà tí ó yẹ kó sọ títí ẹ̀ kó dẹ̀ ṣe, ó máa dàbí kí bí Yorùbá ní gbogbo wa, ó máa dàbí wípé wọ́n ti jọ sọ̀rọ̀ lẹ́yìn palábòsí ni. And the next tá tó máa rí ẹni yẹn náà ṣe fídíò, òun náà dárúkọ Tóyìn. How will you feel? Béèyàn gan já Haúsá, kò wá gbọ́ nǹkan tó ń sọ kọ́, kò ní lọ wá translation tó máa fi translate nǹkan tó ń sọ. Ẹ wá ní kò ṣe nǹkan tó ò dáa. Ṣe rí wípé yín tẹ́ ẹ rò wípé kò ṣe tí ò dáa, yín gan ni tápìlà lábùsí. So ṣé kò ṣe nǹkan tí ò dáa bẹ́yìn? Yorùbá ni wà náà. Ah ah.
Èèyàn ò kì í sọ̀rọ̀ tán. Thank you jàre, má bá mi kọ́ Arizo is coming up. Ẹ mọ̀ kọ date àwọn ibi tó ti fẹ́ show, ẹ má bá mi kọ sí comment section. Thank you, God will bless you. Àwọn ibi tó ti fẹ́ show ẹ̀, káwọn èèyàn lọ máa wò ó. Ẹ ṣé ẹ understand? At the end of the day, ẹ wá ní wípé kò ṣe tí ò dáa. Ìyẹn lọ o. Nígbà tí wọ́n tún wá tún tàǹtì Mr. Kinní tún wá sọ̀rọ̀, Mr. Ṣe Afọláyan ni tó tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó fi gún wọn gan lára. You are part of it, pé oṣù òjò ni you are dancing and you ignore that instead of you to mute tí wàá tẹ́ni yẹn. And I'm very sure wípé wọ́n ló pe bọ̀dá yẹn. Bọ̀dá yẹn kọ́ ló kọ́kọ́ pè é. Kátẹ̀wá àzọ pé bọ̀dá yẹn pè é, tó bá rọra ní àkọ́tẹ̀ yẹn kẹ́ wá sọ bẹ́ẹ̀ yẹn o, báwo la ṣe fẹ́ tajà kíní kan kò sọ̀rọ̀ neutral. Èèyàn máa ń yọ ọgbọ́n jẹ́ jáyé ni. Ò wà neutral. Ọlọ́run mọ̀kan tó tún jọ sọ ìyẹn náà tún lọ ṣe ṣó tó sọ pé ẹ òun àti Tóyìn kan jọ sọ̀rọ̀. In fact, ó ṣe kíní kan. How do you feel if you were the one? Let's look into that. Gbogbo wa Yorùbá ni. Ẹ wá sórí social media, ẹ ní lè sòótọ́ ṣe ti rí bẹ́yìn. And that lady is seeing all those things. A máa ti sọ wípé evidence wípé Tóyìn ń rojọ́ fáwọn ọmọlẹ́yìn òun ni gẹ́ẹ̀ tó gòkè lánàá tó sọ wípé ẹ ṣèbí Fúnkẹ́, ṣèbí Tóyìn, Ìyábọ̀ Òjó ò tí post anything. That lady came here and told us wípé Ìyábọ̀ Òjó, ṣèbí wọ́n ní kó ṣe wọ́n ní kó ṣò níbi Oversabi, ṣèbí kò ṣe, olóòrẹ̀ òun. Ṣé Ìyábọ̀ Òjó sọ wípé wọ́n sọ wípé kò ṣe Oversabi, ṣèbí kò post yẹn? Why tí Tóyìn ṣe sọ fún lady yẹn? So ṣé ẹ mọ iye ẹjọ́ tó ti tò táwọn yẹn ti lọ gbé fún Fúnkẹ́ Akíndélé? Do you know?
Ah, kò sọ fún Èjìwù mi o, mo ní mo wo fídíò yẹn fúnra mi, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, àǹtí, ẹ mute.
Ẹ má
Ẹ rọra mute, ẹ rọra mute, because you were not on my platform yesterday. Ibi bí, because when I'm talking, me, I'm not lying. This lady came here and said ṣebí ìyá Tóyìn Abraham náà ó invite Ìyábọ̀ Òjó láti wá ṣe Oversabi, ṣebí Ìyábọ̀ Òjó sọ pé ó rẹ̀ òun náà ṣó 50-50 nínà. Èwo lẹjọ́ tó wá ń tò tó máa ń post báyìí? Mo wá ní so Tóyìn ló sọ fún yín? Ẹ àǹtí, ẹ sọ fún wa, ṣé Tóyìn ló sọ yẹn fún yín? Because mi ò mọ ibi tẹ́ ẹ ti gbọ́. So other people wanted to ask question from her. Wá ní à òun ò tiẹ̀ fẹ́ dáhùn mọ́, kó má tiẹ̀ ṣe sọ, òun ò fẹ́ sọ kankan mọ́, òun ò fẹ́ ṣe bákan mọ́. Mo wá ní ẹ tẹ bá mọ̀ pé ẹsẹ̀ ẹni tẹ jẹ́ ń drop yín, ẹ mọ̀ wulẹ̀ dùn sókè bíbí kẹ mọ́ kẹ́kọ̀ọ́ máa wò wá tẹ́ bá lè answer questions. That is why I dropped her yesterday. So this is where she said that statement. And apart from that, àwọn èèyàn wá sọ wípé ó ti lọ post ẹ̀ sórí page ẹ̀ lánàá, the same thing, ó ti lọ post ẹ̀. Mo wá ní àà, ó lọ post ẹ̀ kẹ̀? Wọ́n nìyẹn ó lọ post ẹ̀ mú nìyẹn. Mo ní ó ti sọ bíbí náà, kò padà jọ. Nígbà tó ti sọ yẹn náà, so ìyẹn náà ńkọ́? What about that? Do you know, maybe tí ẹ rò wípé gbogbo àwọn tó máa ń follow gbogbo wọn, likewise Ìyábọ̀ Òjó, likewise Fúnkẹ́ Akíndélé, likewise Tóyìn Abraham, most of the people tó máa máa tẹ̀lé wọn, tó máa máa ṣe àǹtí mi, àǹtí mi, àǹtí mi, it's not everybody ló love wọn. So ọ̀rọ̀ tí Tóyìn máa sọ bí eléyìí tó máa rò wípé no, òun ti sọ tán, kò sẹ́ni tí tó máa ṣẹlẹ̀. Do you know how many people tó máa lọ gbé fún Fúnkẹ́ Akíndélé? So we should always try to understand how we can talk and let every other people to know that no mistake tó ń ṣe kò dẹ̀ dá o. Tóyìn needs to understand that. Gbogbo àwọn tó ń gbé gbogbo fún yìí, ó lè dọ̀la káwọn náà padà lẹ́yìn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí í pariwo. That's it. Ẹ wá ní kò bá Fúnkẹ́ Akíndélé sọ̀rọ̀. Ṣé Fúnkẹ́ Akíndélé wá jẹ́ baby ni?
Fúnkẹ́ Akíndélé ò ń ṣe baby now. Gbogbo wa táwa bíbí, kò sẹ́ni tó jẹ́ baby. Tí wọ́n bá bu yín, ṣẹ́ni mọ̀ pé wọ́n bu yín ni. Ipe Fúnkẹ́ Akíndélé, ipe Ìyábọ̀ Òjó, Tóyìn Abraham ó ń bọ̀, ó ṣe, èmi ò mọ̀ ń pa yẹn. But what I know is that Fúnkẹ́, Ìyábọ̀, Tóyìn Abraham, you know what you are doing and you know that you always call God. Our God tó mọ yẹn, he knows what you are doing, and between you and Ọlọ́run tó máa ń pè Tóyìn, you know what you are doing. Ó mọ nǹkan tó ń ṣe fún Fúnkẹ́ Akíndélé. If Fúnkẹ́ Akíndélé too, gbogbo accusation tí wọn náà fún tóun náà bá ti ṣe, between Fúnkẹ́ Akíndélé and God, you all know who sees you. So ipe ó lọ kí Tóyìn Abraham, ó kù ó Ọlọ́run. Wípé Fúnkẹ́ Akíndélé náà ó máa ń rò wípé no, Ìyábọ̀ Òjó, Tóyìn náà kò ní ta ọ jẹ. Ó kù Fúnkẹ́ Akíndélé àtọlọ́run. That is one. Ká wá lọ sí real one, which is fún Ìyábọ̀ Òjó posted things yesterday. Ṣó yẹ kó post ẹ? 100%, ó yẹ kó post ẹ. Kí ni mo wá rí sí tí mo fi ní kó yẹ kó post ẹ? Òyàn wà bẹ́ẹ̀ yẹn, gbogbo yín bẹ̀rẹ̀ sí í tan ring light. Ẹni tí ò tan ring light, ó gòkè, ó lọ ń sọ̀rọ̀. Ṣe ráwọn èèyàn wa yìí, tẹ bá rẹ ṣe rí, let me tell you something, kí ni kò kó mi jẹ o. Hello ma, ẹ káàsán ma. Yes ma, mo like gbogbo àwọn program tẹ máa ń ṣe. In fact, ẹ máa ń kò kó mi jẹ. I don't, Ọlọ́run, all I'm doing is for God. Gbogbo ẹ ra mà, ẹ kálẹ́ mà, ẹ káàsán mà, yes ma, ẹ kú program ẹ. Ah, you are doing a fantastic job. In fact, tí má ti rí post yín báyìí, ah, mo máa ń like ẹ, mo máa irọ́ ni gbogbo ẹ kò jẹ mí. Yes, if you think you are a host and they are telling you all those things, inú ẹ̀ ń dùn, olórùn pé lọ ti lọ dey play. Ọjọ́ kan lè ṣí péjì kó má rẹ̀ iye tó máa dúró tì í, doesn't matter. Ó ṣe program náà fẹ́ ganu síná wá. Ọjọ́ mi ò lè ṣe mí ìtàn ní like. So focus on what you are doing and your God, that is all. So that is it. Bẹ́ẹ̀ ṣe dúró síbi bí ẹ tún máa lọ sí another platform, your mouth is going to change. There was a lady that climbed here nígbà tí Sister Farida wà níbí tó ń sọ̀rọ̀ gidi kíní, tó send kankan tí mo ní, "Àǹtí, ẹ máa bọ̀ lókè." Ó lọ sórí péjì kan, mo lọ wò ó, another thing ló ń sọ bẹ́ẹ̀. She was talking against that lady in that place. Àlórí bí òun like yín máa ó lóun like lady yẹn, ó lórí bẹ́ẹ̀ yóò lọ sọ òṣì ọ̀rọ̀ ń bẹ̀. Mo ní, ah, ayé burú, béèyàn ṣe rí nìyẹn. So ẹ bẹ̀rẹ̀ sí lọ sórí ẹni tí ò ní péjì, ó lọ sórí péjì ẹ tó ní ẹ lọ sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó. Are you telling me wípé people are not seeing all those things and Ìyábọ̀ Òjó will not see it dey play, and you are telling her ó ṣe fíìmù bàǹtìbàǹtì báyìí? Ṣé ẹ mọ nǹkan tó ṣe ni? Ẹ mọ stress, ẹ mọ owó tó ná, bí ò náwó bóyá igbó ni. Ẹ mọ eléyìí tó ṣe. Ṣé ẹ fẹ́ kó tà ní? Ẹ wá ń borúkọ ẹ jẹ́, ẹni kó má sọ̀rọ̀. Ọkọ ọmọ ẹ wà ń bí fíìmù yẹn, àbọ̀kọ mi ò síbẹ̀. Tí ò bá síbẹ̀, ṣé ò sí níbi premiere? Ṣáwọn family ọkọ yẹn bọ́n gbọ́ Yorùbá, bọ́n jẹ́ wọ́n ṣàgbé ilé tó jẹ́ English. How do you want her to feel? Òun náà ti bímọ ọmọ báyìí, ẹni pé kó mọ́ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń fi orúkọ ẹ̀ ra lẹ̀lẹ̀ báyìí tí ò ṣe, ẹni tí ò ṣe. Èèyàn dẹ̀ jáde, ó sọ wípé, ah, ẹni tẹ́ ẹ sọ yìí, which is, she's not saying that she doesn't love Toyin Abraham. She's just trying to tell you wípé the love I have for Toyin Abraham, you people don't understand. Somebody that I've known for a while, I forget that I fought for Toyin. She's just telling you how much she loved Toyin. Ẹ ti tún bá yí ẹ ní ẹ kò tiẹ̀ ro relationship tóun àti Tóyìn jọ béèrè mọ́. How on earth do you want her to explain that rather than the way she put it? Òyìnbó yàtọ̀ sí Yorùbá. Bó wá sórí live, tó bá wá sọ, ẹ tún record, ẹ mọ̀ rù káàkiri, ó tún ṣe, ẹ tún rìn káàkiri, ẹ tún pariwo lé lórí. Somebody said Lè má ṣe mo love Tóyìn, mo ṣe báyìí, kò lè sọ bẹ́ẹ̀. That is how she can put it in a briefly way. She said, tẹ́ ẹ bá mọ bí mo ṣe love ẹ, mo báwa tó máa analyse, we know how people are talking. Tó bá ṣe nǹkan tó dé mi, ó sọ. Ó sọ wípé bóun ṣe like Tóyìn sí, òun gbàgbé táwọn ti bẹ̀rẹ̀ for long, mo gbè jẹ́ ẹ̀. That is what that part to me. Òun gbè jẹ́ ẹ̀. Wípé òun ò tiẹ̀ béèrè ẹjọ́ kankan lọ́wọ́ Fúnkẹ́ Akíndélé. Ó tún sọ fún yín pé òun yẹ kóun ṣe more, I will have do better, handle the case better than that, but I couldn't because of ìfẹ́ Tóyìn ti fọ́ òun lójú, òun lọ react in a way tí ò yẹ kóun react. So ẹ̀yin people yìí, ẹ mọ̀ bí mo ṣe nífẹ̀ẹ́ Tóyìn sí. That is the meaning. Ó wá sọ fún yín wípé ìfẹ́ tí mo ní fún Tóyìn, ṣebí mo ní kó wá bá mi ṣe fíìmù, ṣebí Tóyìn sọ wípé ó rẹ̀ òun, òun ṣe gbá kan, òun ṣàwọn kan, ó dùn mí ò torí owó ni mo fi ṣe, ṣùgbọ́n ìfẹ́ tí mo ní sí Tóyìn ó ti fojú, a ti gbàgbé ẹ̀, a ti kúrò lórí ẹ̀. Ṣùgbọ́n Tóyìn ẹ̀, ọmọ mi ni, kì í gbọ́rọ̀, ó dẹ̀ lọ́rùn ẹ̀, kò sí ní tá a ṣe sí, kò sí ní tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ Tóyìn, kí mo fẹ́ ṣe sí ẹ̀yìn kọ́ ló ń ṣàṣọ mi nínú ọ̀rọ̀ Tóyìn. Fúnkẹ́ Akíndélé náà gan, ọ̀rẹ́ mi náà ní láti kékeré, òun náà ń gbọ́ràn. Wàhálà àwọn méjèèjì pọ̀. Ẹ ṣáà jẹ́ rọra fà àwọn méjèèjì sílẹ̀, kọ́ lọ́n bá mi kó bá ń parí ọ̀rọ̀ tó wà láàárín àwọn méjèèjì. Mo like Tóyìn, mo like Fúnkẹ́ Akíndélé, àwọn méjèèjì mo jọ nífẹ̀ẹ́, torí wípé níjọ́ tí mo parí ẹ̀, mo kúnlẹ̀ fáwọn méjèèjì ni. Tí ó bá ṣe pé wọ́n ń gbọ́rọ̀ àwọn méjèèjì, tó bá yẹ pé wọ́n ń gbọ́rọ̀ ni, tó ń ké níwájú wọn báyìí níjọ́ kìíní, ẹ rí wọn, tẹ́ ẹ rí wọn, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ wọ́n tí mo kúnlẹ̀ kẹ́ tó rí wọn papọ̀ bẹ́yẹn láwọn méjèèjì, wọ́n ní agídí. Nígbà mo wá bẹ̀ wọ́n, tá a bá wá jọ sọ wípé ó dáa o, tí nǹkan míì bá wá ṣẹlẹ̀, ẹjọ́ parí ẹ̀ ni o, kọ́mọ̀ sí anybody tó tún gbé wá sórí social media o, kọ́mọ̀ tún bá wa yé sí ọ̀rọ̀ yìí o. Àdẹ̀jọ́ agree. Àfi gẹ́rẹ́ báyìí tọmọ mi Tóyìn yìí, olóríire ọmọ yìí, olóríire ọmọ, kó mọ̀ ṣáà tì mí lójú. Àfi bẹ́rẹ́ tọ́rọ̀ ṣẹlẹ̀ tó ṣe fídíò, òun làwọn follower yìí tí wọ́n fẹ́ kó bọ́mọ mi Tóyìn yìí tán gbé, àwọn ló gbé, kó lọ́n ṣàṣàánú mi. Ṣùgbọ́n lọ́wọ́ tí mo wà yìí o, project tó wà níwájú mi ó pọ̀, wàláì. Ẹ ṣáà jẹ́ n fèsì owó tó lúwẹ̀ ẹ̀yá tó fi ra, tó fi ṣe fíìmù, kí n fèsì fíìmù ló kù báyìí, kọ́ lọ́n bá mi ta. Ẹ wo ìjà àwọn méjèèjì, Olúwa bá wọn parí ẹ̀, àwọn méjèèjì. Ẹ jọ̀ọ́, lọ́wọ́ tí mo wà yìí o, ìní lè rojọ́ kankan. Ẹ jẹ́ fojú sọ́jà mi. Tóyìn àti Fúnkẹ́ Akíndélé, olówó làwọn méjèèjì. Ah, ọjà tí wọ́n ti tà, tèmi ló wà lójú ọpọ́n. Ẹ jẹ́ kèmi náà rójú ráàyè tọjà, kí mọ̀ mọ́ tó parí ìjà, ìjà tí ń parí tí wọ́n tún padà jà. Ẹ wo, ẹ jẹ́ ń tọ́jú ọ̀rọ̀ ọjà mi jàre. That is how she analyse it. If you know her mind, bó bá ṣe wọ náà lọ́mọ parí ìjà. Tóyìn ń pariwo Vasabi káàkiri, Fúnkẹ́ Akíndélé náà ń ṣe behind the scene káàkiri. So kó lọ́mọ kó lọ́mọ parí ìjà. Ìjà wo ló fẹ́ mọ parí? Ó ti ta 200 ní kínní, ó ti tà ná, tí ó lọ́mọ parí ìjà orí ibú kan láàárín àwọn méjèèjì. Ọlọ́ọ̀bà Tóyìn àti Fúnkẹ́ Akíndélé parí ìjà, kò parọ́. Ẹni tó wà lójú ọpọ́n tiẹ̀, ṣé ẹ mọ iye tí Tóyìn ti tà ní Oversabi ni? Òun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bó ló ti fẹ́ bá Fúnkẹ́ Akíndélé? Ṣe ẹ mọ iye tó tún kọ? One kìíní kan billion ló mọ̀ títún wà. Ẹ wá ní kí Fúnkẹ́, kí Tóyìn Abraham, kí Ìyábọ̀ Òjó kó lọ máa parí ìjà. Ṣé ẹ wà alright ṣá? Ah, ẹni bú ni gbogbo yín tẹ ní kí fún Tóyìn àmì kí Ìyábọ̀ Òjó kó lọ máa. Thank you o. 2.7 billion ló ti ta. Bẹ́ẹ̀ náà ni Tóyìn ti lọ fà á. Ẹ ní kí Ìyábọ̀ Òjó kó lọ mọ́ tún parí ìjà, kán máa jà lọ.
Kọ́ mọ̀ rojú ráàyè ta tiwọn gan, kóun gan lọ́mọ tajà tiẹ̀. Ìyẹn gan ló kù báyìí. Ẹ wá ní kó lọ́mọ parí ìjà. Àwọn tó ń jà tó jẹ́ wípé wọ́n ń tajà tí wọ́n jàjà kinní kan, wọ́n ń jẹ ẹni kí Ìyábọ̀ Òjó tún lọ́mọ parí ìjà. And she was trying to respect every, àbí o Tóyìn is 1.7 billion. Ijó ni ìyá Tóyìn, Ìyábọ̀ Òjó fẹ́ bá àwọn méjèèjì báyìí. Ṣé ẹ wá wà alright? Ijó ló fẹ́ bá àwọn méjèèjì báyìí. She needs to sell her market. She has explained what she respects everybody. She's respecting everybody. If she's not respecting every one of you, she will not come down and give the updates. Eh?
Oyiro egbe.
Ìyábọ̀ Òjó will sell 3 billion lágbára Ọlọ́run. One thing I want you to, tí wọ́n bá ti ṣe business, tó bá ti mọ̀ pé ò ní short, mọ nǹkan tó sọ fún Ìyábọ̀ Òjó. That's it. Tó o bá ti ṣe business, tó o bá ti mọ̀ pé ò ní ṣòwò short, mọ ohun tó kọ fún Ìyábọ̀ Òjó. Bọ̀ tó bá ti mọ̀ wípé ó ṣe business, wọn náà ó jèrè. Gbàdúrà fún kójó jèrè. I won't lie to you. Tóyìn Abraham yóò jèrè, Fúnkẹ́ Akíndélé á jèrè, Ìyábọ̀ Òjó yóò jèrè, èmi náà ó jèrè, gbogbo àwa tá a sọ̀rọ̀ gidi á jèrè. Àwọn tí ò sọ gidi náà, bó ṣe gé wọn sínú, àwọn náà ó jèrè. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ burúkú. We are not, ẹ má hate èèyàn. Talk with love. Ẹ jọ, kí lẹ fẹ́ gbà sí wàhálà? Tí Ìyábọ̀ Òjó bá ṣẹ̀yìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ló ṣẹ̀yìn, ẹ wá dáríjì, ẹ kúrò lórí ẹ̀. Tóyìn Abraham, ìwọ ni kábẹ́, ìwọ ni oníyàbọ̀ Òjó ṣẹ̀, ìwọ ló ní Fúnkẹ́ Akíndélé ṣẹ̀. Ó wàá mọ̀ bínú kó lọ bẹ gbogbo àwọn followers ẹ tó ń dẹ sí wọn. Tínú ẹ ti túndùn wá tó follow èèyàn torí pé wọ́n bú Ìyábọ̀ Òjó, wọ́n bú gbogbo wọn, ó wá bẹ̀ wọ́n kán kúrò lórí ẹ̀. Kí wọn náà gbé já ẹ ìgbà ìjà kó gbé wọlé, because ìwọ ni kábẹ́ báyìí. Ìwọ ni kábẹ́. Nobody is fighting with you. You are the one fighting with everybody. Ìwọ ló mọ tí Ìyábọ̀ Òjó ṣe sí ẹ tó jẹ́ wípé ó dùn ẹ́. You cannot call Ìyábọ̀ Òjó and resolve this matter. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń gbé narrative from one place platform to another, ẹ dẹ̀ kú iṣẹ́ náà. Ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀rí lẹ̀ tẹ́ ń submit àwọn good submission ní gbogbo platform tìyín náà máa dáa. Ìwọ tó wá jẹ́ pé ìwọ ló máa lọ screenshot tó lọ drop ẹ̀ fún gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ah, lórúkọ Jésù, ànìkan bànújẹ́ òkú iṣẹ́ náà. Yes, ṣùgbọ́n mo kàn fẹ́ kó mọ̀ ní wípé kọ́kọ́ lọ jókòó kó wo iṣẹ́ tó ń dá sílẹ̀ yẹn. Ó rí pé èṣù ló sọ̀rọ̀ ẹ̀dá yìí. Èṣù ní àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ìwọ ló máa sáré pe captions. Oníṣẹ́ ibi ni ẹ́. Òun tí ọjọ́ àtúbọ̀tán, èlò náà wá ń fún ẹ? Èlò náà fún ẹ? Ṣé ₦50 náà fún ẹ? Ṣé 200 náà fún ẹ? Àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Hey, o ò mọ bí tó fẹ́ dé lọ́la. You are following somebody, èèyàn kan ló ń tẹ̀lé bí afọ́jú mọ́là. O ò mọ bí tó fẹ́ dé lọ́la. Ẹ wò ó, o ò mọ ibi tó fẹ́ dé lọ́la. I'm telling you. Ní last month, mo ṣe meeting pẹ̀lú èèyàn kan. I won't lie to you. Àtìgbà yẹn, normally right from time, I love to be neutral. That is me. And when we are doing the meeting, I told them, ah, àwọn ọlọ́ọ̀dẹ wàá lò fún wa. Wọ́n sọ fún mi ní àgọ́ bàbá mo sọ ọ́ tó rẹ̀ lè rí fídíò mi o. Mo ní àwọn nínú no, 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 understand. Tó bá wá jẹ́ pé mo ti sọ̀rọ̀ burúkú ní UK ni o, ṣé wọ́n rẹ̀ wọ́n help wa? Múra, ó mọ bí tó fẹ́ dé lọ́la. Ṣáà máa tẹ̀lé wọn báyìí, máa bẹ̀rẹ̀ sí múra ẹlẹ́rú, lọ máa kọ caption. Ó mọ̀ báyà ọmọ ẹ ló máa nídìí help ọmọ Fúnkẹ́ Akíndélé lọ́la. Ó mọ̀ o. Àbọ̀ ọmọ ẹ ló máa lọ fẹ́ ọmọ Fúnkẹ́ Akíndélé. You don't know. Àwa ni, oh, kí lorúkọ yín? Ah, èmi náà social media mo wà. Oh, ah, kí lorúkọ yín?
Ojú àtà iná ni ẹ tẹ máa ń tẹ̀lé lágbájá. Oh, that's nice. Ẹ ti wọ́n ti gbé picture yìí kan wá ń gbà kan tẹ́ ẹ bú mi, tẹ́ ẹ ṣe báyìí, tẹ́ ẹ mo ṣe fi tiẹ̀ bàtà yí ọmọ ìjẹ́ mi. Àánú ẹ̀ ṣe mi. Ìwọ náà tó dẹ̀ jẹ́ wípé o máa ń lọ káàkiri, wàá lọ sọ̀rọ̀ burúkú nípa èèyàn. You will not be neutral. Kó o sọ wípé àbí mo ṣe rí leléyìí o, lágbájá báyìí kò ṣe dáa, tàmẹ̀dù báyìí, ìwà bá báyìí lóyún náà ti dá. Kó o fáwọn mẹ́tẹ̀ẹ̀ta, kó wà neutral, wá rí pé ò ní jẹ gbàsán. Ṣùgbọ́n wọ́n máa débẹ̀. Ah, Fúnkẹ́ Akíndélé yẹn ni orí ẹ̀ ti ṣe kéde kan, ó gbá kéde. Ẹlòmíà wa máa take it so personal. Kí lẹ̀ ń wá gan? Take it so personal. Kí là ń wá káàkiri lórí kíni? O mọ nǹkan tó lè ṣe lọ́la. Múra, take ọ̀rọ̀ lọ́rọ̀ personal. Máa rú káàkiri, bú Fúnkẹ́ Akíndélé, bú Ìyábọ̀ Òjó, fún Tóyìn. Ní tó bá ń wá lẹ́yìn àwọn mẹ́ta, màá mọ̀. Àwa máa bu wàá mú nǹkan ẹlòmíì àtẹ̀wá mú ẹyọ kan bẹ́ẹ̀, favourite tiẹ̀ nìyẹn. Èmi ò ní favourite. Ẹ ṣáà rí i pé mo fún Ìyábọ̀ Òjó, mo fún Tóyìn, kò sí ètò kàn mí. Bọ̀ mi bú wọn ní bú pé bí pé yóò orí èèyàn ò pé. Àwọn mistake yẹn ni mo rọra sọ. Kò dẹ̀ sẹ́ni tó pé tán. Ìyábọ̀ Òjó ò pé, Tóyìn Abraham ò pé tán, ẹ Fúnkẹ́ Akíndélé ò pé tán. Ṣẹ̀bẹ̀ gbọ́rọ̀ tó sọ, that is how she can do it. Kọ́ lọ ràn lọ́wọ́, kọ́ lọ ràn èmi náà lọ́wọ́. Èmi náà ò pé tán. I won't lie to you. Èmi báyìí, téèyàn bá ṣe nǹkan báyìí, mi kì í fẹ́ tètè react, torí má ṣe tètè react, èmi náà ṣe mistake. Màmá wa bí mo máa lọ ju fóònù mi síbi kan kí n má rí, kí n má lọ tètè react, torí tí bá react without 5 minutes, in fact within 5 minutes, mo ní 1 minute, màá ti máa blame ara mi. Ó kọ̀ máa lọ bẹ lágbájá. Ṣé ó kò wá wà obvious kéèyàn ṣe nǹkan tí ò dá sí mi, kí n react, kí n lọ fẹ́ máa bẹ̀? I'm telling you. Tí ó bá ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àwọn èèyàn ló máa, àwọn ọmọ mi ló máa caution mi, "Mommy, this person has done very bad. You don't need to apologize. Please, please, mommy, don't do it." Màá ṣe wàá ó dára ẹ̀. Màá ṣáà máa tètè tí má ti ní màá send message, Ọlọ́run máa mú kúrò lọ́kàn mi. Bẹ́ẹ̀ ni, it's better kí kúkú mọ́ react. Ṣé omi náà wàá gbé tán bẹ́ẹ̀ ni? Ìwọ náà ò pé tán náà. Ìwọ ọkùnrin, ìwọ ló máa rí Tóyìn tí ò dá, ìwọ ló máa rí Ìyábọ̀ Òjó tó dá, ìwọ ló máa mú Tóyìn tó máa mú tó ò ní lè sọ fún wọn páwọn mẹ́tẹ̀ẹ̀ta báyìí pé kan báyìí ni ò dá. Má worry, ìyàwó ẹ, ìyàwó mélòó ló wà ní ẹ? Ìwọ ọkùnrin tó máa ń ṣe bẹ́ẹ̀, ìyàwó mélòó ló wà ní ẹ? Ṣebí ìyàwó ilé ẹ gan, ṣèbó máa ń lù ú ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé wàá òkè? Ìyàwó ilé ẹ, ṣèbó máa ń lù ú? I'm cold jàre. Ìyàwó ilé ẹ, ṣèbó máa ń lù ú? Wàá gorí platform wa. Ṣe rí Tóyìn yẹn ni mi like, ṣebí kinní yẹn ni mi like. Wàá máa dárúkọ èèyàn kan ló like, ò ní lè sọ fún wọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣáwọn mẹ́tẹ̀ẹ̀ta kan ló Tóyìn, Ìyábọ̀ Òjó nìkan ni ò jẹ̀bi. I won't lie to you. Ṣùgbọ́n wọ́n ti ẹni tí ò jẹ̀bi yẹn ló lọ rán kankan kankan mọ́, all because of ògo ẹnu ló ń bí ẹ. Ìyábọ̀ Òjó ti bímọ, inú ẹ̀ ló ń bí ẹ. Kò sí nǹkan tó bí ẹ lẹ́lòmíì. Nǹkan tó ṣe nìyẹn. Bí Ìyábọ̀ Òjó ṣe bímọ yẹn ló ń bí ẹlòmíì. Ìyábọ̀ Òjó premiere yẹn, aṣọ tó wọ̀ ló ń bí nínú ẹlòmíì. Bó ṣe ń gbọ́ orúkọ Ìyábọ̀ Òjó yẹn ló ń bí nínú. That is the problem. Ẹlòmíì a kàn sọ̀rọ̀ ni. I won't lie to you. Tóyìn Abraham, mo like ẹ̀. Bó ṣe ń ṣọ̀yàyà tó ń ṣe yẹn, it's okay, but èèyàn kàn máa ṣọ̀yàyà kó fi respect fún rẹ̀. Ó ti wá fi ṣọ̀yàyà, ó tún disrespect ara ẹ̀ lórí kíni? Nílùú òyìnbó ìgan, tó bá fi rẹ̀ dípò, wọ́n máa wọ́ ẹ lẹ̀. Ìlú òyìnbó táwa ẹ̀, tó bá fi rẹ̀ sí ipò ọ̀wọ̀ fún rẹ̀, ó rò pé ìlú òyìnbó wọ́n máa wọ́ ẹ. I'm telling you, yes. O kàn lè lọ po tíì fún yàn kan kó gbé fún ṣó rẹ́ǹtì ni. Bóyá you are very nice níbi ọ́fíìsì tó dẹ̀ wá wò pé, "Okay, can I make you a tea? Can I make you a cup of tea?" Ó lè ní, "No, thank you." Okay, ò wá béèrè lọ́wọ́ ẹ̀, ló bá lọ ṣe, "Oh, sorry, I'm sorry, I don't take tea, I love coffee." Ẹ̀ la ojú kan tó bá mọ̀, wọ́n bú ẹnu ní, because you need to ask. So àwọn ọ̀yà, I'm telling you, àbí èèyàn kan mo ti, ah, I could remember Ní ọ́fíìsì mi kan báyìí, mo bá Mr. Ẹni yẹn ní, "No, please, call me Jack." Ah, all right. Ṣe lè gbé mi déta Mr. Orí ọ̀tá mi ò pè ṣe. Ó fún mi lẹ́làá, mo ló fún mi lẹ́làá ojú kan ní kí n pòun nígbà. Yes, mo ti réyàn tó sọ fún mi pé call me lágbájá, kò ní kí n pe òní, ó ní wọ́n pè òní Àìná Òjò. Ìbí yẹn tẹ̀ sọ pé call me kiri kan gbá eléyìí ní call me lágbájá, kúrò lórí ẹ̀. So ní culture tiwa, we give people respect, but that respect, you should take it in a little way. Excuse me, kì í ṣe wípé kò mọ fún yàn respect àti ajá àtẹmọ wàkúlẹ̀ wọ̀ does it mean that you are very nice? No. Ẹ lọ wo Ṣótáyọ̀, that lady, I love that Ṣótáyọ̀, that Ṣótáyọ̀, mo like ẹ. Ó tẹ̀ tí wàá lọ like Bàdó, mo tún wá lọ like Bàdó, mo like kí ló ń pè é, Wizkid, mo like ẹ. Ibi téèyàn bá ṣe gbéra ẹ̀ ní, tó bá gbéra ẹ̀, wọ́n máa wọ ẹ́ lẹ̀. So we should always class ourselves. Kì í ṣe wípé o class ara ẹ̀ tí Tóyìn Abraham náà tó ṣe ń kíyàn mí ní kò dáa, but she should put it in a little bit. Oh, báwo ni ẹ rà máa ṣe wà? Okay ma, yes ma, yes ma, yes ma. Ìwọ ìgbù ìpro iye iye ẹ ayé kúrò wọ́n ti kúlẹ̀. Does it mean something? Ẹ wo àwọn obìnrin, we need to do more. I could remember nígbà tí ẹ ilé ọkọ gan, I could remember nígbà tí mo wà ní Nàìjíríà gbà yẹn, mi tí ní business. Ẹ wò ó, mo máa kúnlẹ̀, yes, èmi gan náà máa ń wọ́ jù. Wọ́n tún máa rán mi níṣẹ́ tí iṣẹ́ tí ò ṣe. Ṣe nígbà tọ́lọ́run mi máa débi ilé, I'm telling you, àyè wá dà. I'm telling you, kò sí àyè mọ́. Tí bá máa ìjọ tí wọ́n ń ṣe nǹkan gan ní family mi tí mo lọ báyìí, táwọn èèyàn, "Hello ma, yes ma, mo ti wà níwájú ṣọ́ àwọn ọmọ yóò jẹ́ kí n kọjá máa o." Kíní kan ẹni tí ó rọjà 1.2, "Hello, hello ma, ẹ jọ̀ọ́, mo ti transfer 2 million ma, mo ti transfer 1 million, ẹ jọ̀ọ́ bá mi wò ma." Àwọn ọmọọṣẹ́ mi nìyẹn. "Hello mummy, they don transfer money to you, ṣé tí rí ma, ṣé tí rí kíní kan?" All those things, gbogbo kọ́ yẹn tí mò ń gbé báyìí, gbogbo wọn jọ tètè wá máa lọ iṣẹ́ dẹ̀ yá pa sílẹ̀. Mi kò lè ṣe kankan sí nǹkan, mo kàn dúró náà ni. "Yes ma, kí ni mo ní kí báyìí ṣe?" Mo máa àwọn ọmọọṣẹ́ mi méjì dání. Ó yá, ó yá, go and help them to wash that plate. Ó yá, you, ó yá, help them. Kíní kan, ó wọ́n fẹ́ lọ ṣe kíní. Ok, ẹ jẹ́ kí fún yín ní 3,000, lọ fi kó jẹ yẹn, lọ fi ṣe kíní. Òun kan ṣe bẹ́ẹ̀ yẹn tó máa lọ, tètè lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, ló máa ṣu ẹ, wàá tajà yẹn, wàá ṣe dá kan ẹ. Àwọn tó pé kò ká, "Ẹ ló mummy, àti dé o, àyíbó ní ká park sí, mọ́tò kan sì ń jọjà kíní kan, mo ti ń bọ̀ bẹ́yìn." Ah, tètè wá máa lọ, tètè wá máa lọ. Lórí ibú náà máa ń sọ pé kíní kan tó dẹ̀ wá òkè wọn kúlẹ̀ wọ̀ ó bá ti kúlẹ̀ tán kan, wọ́n ti tún fún ẹ lẹ́là. Tóyìn Abraham, me, I like you. I'm not lying to you. I like Funke Akindele gan. I like Ìyábọ̀ Òjó. Mo ṣe ṣe fídíò mi báwo ti tán nìyẹn. Ọ̀la màá tún gbé program mi. Kò sí nǹkan tí mò ń wá káàkiri. Kí ni mò ń wá? Ṣé mo ní káwé ẹjọ́? Ṣé mo sọ pé ẹ lọ ṣé àti drop gift yín àdúrà rẹ? Ṣé mo sọ bẹ́ẹ̀ ni? We are just saying the truth so that àwọn èèyàn tó bá rí wọn á lè understand pé ẹ tẹ̀ mú one or two things kẹ́tì ẹ ṣe ẹ change, please. Kò sí nǹkan tó wà nínú pé kéèyàn máa bá káàkiri, kéèyàn máa change. Gbogbo àwa tá a dẹ̀ wà bíbí náà, ẹ jẹ́ káwa náà rí nǹkan mú ká change. Ẹ já change. Ṣé wà ókè sáíkálẹ́sà? Ẹ jẹ́ ká change, please. Ẹ ṣe. Ṣó léèyàn kankan tó fẹ́ add one or two things? Ẹ ṣe.
Ẹ kálẹ̀ ma.
Ẹ kálẹ́.
Nǹkan tí mo fẹ́.
Good evening o, Mr. Ìyá.
Àmì ṣàlàfíà rẹ wà.
Account ní ilé ilẹ̀ tún gbé wá, mò ń kú mọ́.
So.
Ẹ wá bínú, ó kí gbogbo ilé o.
So nǹkan tí mo fẹ́ try láti contribute, because though mo wà lórí platform kan, I think it was trending and wọ́n ti really, wọ́n ti parí ẹ̀ since tí wọ́n ti èmi kẹ́ mi ò tẹ̀ wá bothered mo, because mo kàn feel pé return of Arinzo ní ká bẹ̀rẹ̀ sí ní focus more on. So then wọ́n ti jọ, I think I saw Ejiwumi too there, and the way she spoke to Toyin Titans pé kí gbogbo wa ká ṣáà, nígbà míì náà èmi náà sọ ń bẹ̀ pé we sometimes we overreact, but wípé kó máa sọ wípé Tóyìn ló rán wa yẹn, I don't think that statement is right, because àwọn èèyàn náà máa ń jáde, máa ń sọ pé Tóyìn máa wọnú inbox sọ, "Stop, don't fight this, don't do this." So, but though she has addressed it so many times publicly that we should stop dragging or fighting on behalf of her. So nǹkan tẹ́mi fẹ́ tún try láti sọ ni wípé èmi ò mọ̀ bóyá àwọn èèyàn rí fídíò tèmi fojú ara mi rí. Eléyìí ò ṣe pé mo fẹ́ sọ̀rọ̀ based on assumption or based on bóyá mo fẹ́ judge eléyìí ṣe dá, eléyìí ò ṣe dá, because seriously, mentally mo ti move past it after that video tá a ṣe tí everybody said to fan, oh yeah, calm down, ká ṣáà focus lórí àìsàn. But nǹkan tí mo fẹ́ add sí ni pé nǹkan tí ó ń jẹ́ kàyéfì fún mi ni wípé ó dàbí wípé fídíò tèmi rí, àwọn èèyàn, some few people did not see that video, because èmi believe pé táwọn èèyàn bá rí fídíò yẹn, ó dàbí pé ó ní àwọn misconception tí àwọn èèyàn kàn pass around. Ó ní fídíò tí Film One, òun ó jẹ́ distributor Fúnkẹ́, Tóyìn, òun náà ló ń ṣe tìyábọ̀ náà sí, òun náà ló tún ṣe ti Tìmíní. Ó ní fídíò kan tó post after ìgbà tí saga tí àwọn èèyàn tí wọ́n twist ọ̀rọ̀ Tóyìn. Fídíò yẹn ló wá jẹ́ kémi náà ní clarity ní wípé ẹ mọ̀ pé àwọn èèyàn ń sọ wípé Tóyìn ò ṣe lọ pe sinimá lẹ́yìn kó lọ sọ sinimá lẹ́yìn kó tó bọ́ síta. That video tí saga yẹn ń lọ, èmi mọ bí fídíò yẹn ò ṣe go viral, ó sì ń yà mí lẹ́nu. Fíìmù wọn post fídíò yẹn, Tóyìn wá sọ wípé nínú fídíò yẹn, because they were having private screen, wọ́n ṣe private screening nígbà yẹn pẹ̀lú àwọn bóyá distributor and the rest. Tóyìn dẹ̀ sọ, ó sọ níbẹ̀, ó ní wípé tẹ́ bá bóun ṣe rubbish lọ́dún yìí, tẹ́ ẹ̀ fóun ní enough screen time, òun máa bọ́ síta, òun máa call wọn out. I don't know how that video did not go viral, because I commented on that post and it did have a lot of comment like that. It's quite unfortunate. But ìgbà tó dẹ̀ wá later ni mo wá understand pé, oh, that was the reason why she came out to call them out publicly. And I still saw that video today. Like, I went over and over again to watch that video, and I was the only mistake I would just say that is when she just said, Mr. Niyi no, òun náà complain. That was her word. That Mr. Niyi is complaining and he's not lying. Maybe that was why people twisted away, because tí yóò bá gbọ́ audio yẹn, that is so explicit, ó wà clear enough tí kò nídìí kéèyàn, tí kò nídìí kó insert anybody into that video. But it's funny, life is funny. The way we see things, we view things are actually different, and I don't blame anyone for that. But for me, èmi kò in as much àti bá dúró pé ibo ni, báwo ni ẹni yìí ṣe wọ nínú picture yìí in the words tí mo, because this is, oh, she ó sọ ní English and it was quite very understandable that it's easily to comprehend. But I just later ni mo wá ń rò ó pé ó lè jẹ́ pé bóyá ìgbà tó lọ dárúkọ Mr. Niyi to his complain yẹn ló jẹ́ káwọn èèyàn lọ twist ẹ̀ mọ́ lọ́wọ́, because to me that was a very explicit, understandable, kini, well communicated. So that aside, even the one Ejiwumi was talking about, mo tún wá shock gbà tí mo tún wá gbé àwọn èèyàn sọ wípé ó lọ bá Eji. Like, seriously, Tóyìn said it herself. Bóyá ó ti achieve video yẹn, I don't know.
So kí ni ẹ, I'm not gonna see, I'm not even here to say Fúnkẹ́ ṣe dá, Tóyìn ó ṣe dá, kí no, but nǹkan tèmi rí, tèmi fojú ara mi rí, lèmi kàn fẹ́ sọ pé this is nothing but the pure truth. So sometimes it just saddens the heart. Àmọ́ pé Tóyìn ní lọ́wọ́, eléyìí náà ní lọ́wọ́, gbogbo wọn náà ní lọ́wọ́, but it just saddens the heart to see that the wrong info ó kàn dà pé ọkọ̀ ẹ̀ máa wò ó sìn post tí Ìyábọ̀ post sí, àwọn èèyàn ti twist yẹ, wọ́n ti, I don't know, wọ́n ṣáà ti twist yẹ sí satisfaction wọn. People are not reading to comprehend or to understand whatever is the message is being passed. So in this one now, nínú gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ eléyìí tẹ́mi fojú ara mi rí, tí mo comment lábẹ́, tí mo tó yẹ pé wrong kíní ló wá ń information ló wá ń pass around, ló wá dé jẹ́ bí àdìtú fún mi, because I'm ìgbà yẹn mo wá understand pé so Toyin has actually warned, because I saw somebody was saying stupid bastard, pé ó ṣe bó yẹ kó ó yẹ kó lọ complain fún àwọn cinema, but FilmOne knows the reason why ìgbà tí saga yẹn wọ́n drag tó fi wá ṣẹ̀ṣẹ̀ wá post video yẹn after the drag, pé so e now dawn on me that Toyin has actually warned them when they were doing their private screen, tó bá bóun ṣòṣì nínú ọdún yìí pé òun máa drag wọn, pé òun máa drag wọn o, pé kó dè make sure kó dè fún òun ní enough screen time. Bó ṣe rí gbogbo ẹ̀, ó náà ló yé. The kókó is that the return of Arizo ń bọ̀. Ẹ ṣáà jẹ́ ká jẹ́ kí peace reign, ká bá lè lọ́wọ́ the return of Arizo. Èmi bí mo ṣe wà yìí ń sìn, fan Tóyìn ni mí, fan Ìyábọ̀ Òjó ni mí. So mo fẹ́ kí wọ́n, so mo fan àwọn méjèèjì ni mí. I'm so sad that issue ṣe.
Ẹ ní sùúrù now. I know you are listening to me. You don't want me to talk. Hold on, ṣe bẹ́ẹ̀ ti sọ̀rọ̀. À nítorí ẹjọ́ àwíjàre kí tán ìtọ́ wa kó dẹ̀ tán lẹ́nu. Ṣé understand? I know that you are for Tóyìn, which is okay. Ẹ mọ̀ tún mẹ́lòmíì mọ́ra. It's alright. Ẹ dúró lórí ọwọ́ yín. But the fact still remain wípé ẹ ń ṣàlàyé wípé fídíò tẹ rí, let me explain. Àfi tẹ́yìn náà bá ti ẹ dẹ̀ ti sọ òótọ́, ẹ ti tún kúrò ńbẹ̀. Tóyìn Abraham, wọ́n ti jọ sọ̀rọ̀ wípé okay o, if anything happen, please let's settle it amicably. Are you guys telling me, ṣé ẹ rí ọwọ́ Fúnkẹ́ Akíndélé níbi tó ti sọ wípé kán má ta fíìmù fún anybody ni? Àti gọ́gọ́ gòkè ni pé òun ti wo Oversabi, pé wọ́n tún padà fún òun lóversabi níbì kan again. Ẹ̀gbọ́n náà sọ, ẹ ní sùúrù, just hold on please. Ó lóun gan bínú kúrò bẹ́ẹ̀ ni. Ṣé Fúnkẹ́ Akíndélé náà kì í rí tiẹ̀ ní? Ó ń rí tiẹ̀, one. Number two, torí wípé wọ́n gbé síbi ibẹ̀ yẹn, ṣé Fúnkẹ́ Akíndélé ló ní sínímà ni? Why do you have to be thinking that is somebody is somebody? Wọ́n lè lọ bribe wọn náà, bribe tó bá jẹ́ Wọ́n bribe tó bá sì jẹ́ yẹn, ṣe bá ti parí ẹ̀ nísìn, you are the one coming up again.
Oh God. No. Ẹ mọ̀, ẹ ṣe mistake. Mo jẹ́ èèyàn kan tó yẹ pé I'm very disciplined. Ṣe rí, ẹ ṣe mistake kan, ẹni pé I'm for only for Tóyìn, pé kí n má ṣe kí n kò nice. Ẹ mọ̀ pé mo sọ fún pé mo wá avoid pé kéèyàn kan. I just came up here to say exactly the what I saw and what I'm for. Ṣe rí Ìyábọ̀ àti Tóyìn, mo love wọn pa. Ẹ wo Mama Sita, ẹ Mama Sita mọ̀ mi, mo máa wà lóṣẹ tó bá ti sọ̀rọ̀ Ìyábọ̀.
Hold on, aunty. I don't like you mention different
Okay, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm very sorry. Tó bá ti sọ̀rọ̀ Ìyábọ̀.
Ẹ ní sùúrù náà. Ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀. I don't like people mention different platform on my platform.
I'm sorry, I won't do that again.
Ẹ máa gbọ́, ẹ má bínú mà. Nítorí tẹ bá ń sọ, wọ́n á rò wípé you are saying it for something else.
Bẹ́ẹ̀ni.
So èmi dẹ̀ lélẹ̀ nǹkan kankan, so mi dẹ̀ fẹ́ wàhálà, so ẹ jẹ́ ká rọra ṣe díẹ̀díẹ̀. So one, eléyìí tẹ́ sọ tí videos tẹ́ ń sọ yẹn, Ìyàbọ̀ ẹ̀ Tóyìn Abraham, she made a lot of mistake, and that is why you are not seeing that mistake, and I'm here to tell you the mistake so that if you know her, you can tell her.
Ṣé mo wí ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ sọ nǹkan.
Ní sùúrù, èmi máa gbàgbé. Mistake wo ló ṣe? Ó ní right láti jáde kó sọ wípé nǹkan báyìí báyìí ṣe fídíò, I mean, wọn fún un ní kinní. Ah, ẹ̀yin sinimá ti tún bẹ̀rẹ̀ o, ẹ̀yin sinimá ti tún bẹ̀rẹ̀ o. You will mention that wọ́n lọ bribe, wọ́n lọ bribe. Who bribe?
No, ti kinní nìyẹn, sinimá pọ́ńtà.
Ó possible kó anybody can bribe now. Anybody can bribe. Ó lè anybody. Èmi ò tẹ́ ṣe mo tẹ́ fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn because.
Ẹ máa gbọ́, anybody can bribe, àbí?
But not necessarily Funke.
Okay, now ẹ jẹ́ n sọ̀rọ̀. Anybody can bribe. But why you mention Mr. Niyi?
No, she did not say anything bribe. Ẹ ti ń mix it up. Ibi tó ti sọ bribe ní ìtí cinema pointer tó fi sọ pé tí òun ò bá meet 1 billion, òun ò ṣe òun ò sí Ọlọ́run. Ọ̀tọ̀ nìyẹn. Ṣé wàá rí ọ̀tọ̀ fídíò ibi tó ti ń sọ pé kinní yẹn, ibi tó ti ń sọ, tó ti ń kàn fáwọn sinimá pé wọn ò fi tó fi mẹ́ṣọ̀ orúkọ Mr. Nee, ọ̀tọ̀ nìyẹn. It was after tí cinema pointer post ló wá sọ wípé wọ́n ti lọ bribe. They are two different kìíní, two different.
Madam, I'm not saying they are not different. Gbogbo ẹ̀ náà lẹ́ni yẹn náà máa wò wípé òkè o, ṣé mi mo wá bribe ni? Èwo ni tí gbogbo yín wá ṣe meeting lé mi lórí? Ó máa rò bẹ́ẹ̀ náà. She doesn't even need to mention anybody. Ó kàn lè sọ wípé ah, ẹ jẹ́ kí wọ́n wo fíìmù mi. Ó dẹ̀ sọ, that's all.
Okay, mo understand nǹkan tẹ̀ ń sọ, but me I still, because ṣẹ́rí ń gbà mí ẹ̀ téèyàn bá ń ṣe business ń gbà mí, kọ́ lóun ṣàánú fẹ́yàn ni, because nǹkan tẹ́mi tó wá notice pé ìgbà tó fi máa jáde tó wá pariwo yẹn, the next money tó máa make, she made almost ₦500 million, almost, because sometimes ó kò jẹ́ pé bóyá bí àwọn èèyàn ṣe conceive ẹ̀, bóun ṣe sọ, but bí mi ṣe understand ẹ̀ lèmi kàn ti sọ bíbá ẹ̀ pé I will not blame her, I will not blame her for coming out, because tó bá jẹ́ pé kò come out, I'm telling you.
The same thing lẹ ṣe ń padà sọ. Ó yá.
Make it so.
Queen, ṣe fẹ́ sọ̀rọ̀? Torí mi ti ṣetán lẹ́nu. Mi ò kú mọ̀ wọ́n. Bí baby o, ṣe fẹ́ sọ̀rọ̀? Bóyá bí queen. Queen. Ẹ ṣe tẹ́ ẹ sọ̀rọ̀ tí sister, ẹ ṣe gan. Thank you so much. Ó yá, bí sì ṣe fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹni tí ò bá ti sọ̀rọ̀, kó má wá sókè o. TM, kí lẹ fẹ́ wá sọ báyìí? Tó máa gbé yín sókè, tẹ́ bá sọ̀rọ̀, máa drop yín o.
Hello? Èmi fẹ́ sọ̀rọ̀ o.
Ẹ sọ̀rọ̀.
Everybody, àná ló jẹ́ kí n mọ̀ pé gbogbo wa alábòsí ni gbogbo wa. Nǹkan tó bá fẹ́ believe, tó bá suit narrative wa, òun ni a máa agree mọ́. On this issue, Ìyábọ̀ Òjó
Ìwọ ló lábòsí, mi ò ṣalábòsí. So tó bá ti jálábòsí, lọ ṣalábòsí nínú yàrá ẹ̀. When you are coming on social media, if you don't know how to talk, go and learn how to talk. Ṣé mo kọ́ síbi bí ìpẹ́gbẹ́ alábòsí ni mò ń ṣe ń bí? Èmi ò ń ṣalábòsí o. Ìwọ lalábòsí. Tó bá lẹ́kọ̀ọ́, kó lọ kẹ́kọ̀ọ́ ní èmi àti ẹlẹ́ alábòsí. Ọ̀rọ̀ wo ni mo fi ṣalábòsí? Èbí wọ́n lalábòsí tó orí èèyàn mú. Ẹni tó gòkè lẹ́ẹ̀kan tó ń pariwo ti ṣíṣe. Èbí fáǹsì Tóyìn ni. Kó àtọ́ ṣe ń hámà lórí Tóyìn, ó rí nǹkan kan míì sọ. Tóyìn ni o, Tóyìn ni o. Máa ṣojú ayé. Àwọn family wọ best. Ah, màá jí. Èmi ò ń ṣalábòsí ní bí o. Ah, ṣé mi ò fún Tóyìn ni? Ṣé mi ò fún Fúnkẹ́ Akíndélé ni? Mo kàn ń gbogbo yín ẹ tẹ̀ ń tẹ̀lé yàn fòfòfòfòfòfòfò. Ẹ tẹ̀ fẹ́ expect wípé nǹkan báyìí ni Tóyìn ń ṣe tí ò da, ẹ sọ, ẹ ṣáà sọ pé à ní tí mo rí lélẹ̀ kíní kan. Ṣé Fúnkẹ́ Akíndélé ṣó wá bọ́ síta ṣó pariwo ni? Òun ò wá ní nǹkan tí lady yẹn ṣe fún ẹ. So Fúnkẹ́ Akíndélé ògùn nìyẹn, àbí? Àbí Ìyábọ̀ Òjó kan tó ń sọ wípé òkè o, nǹkan báyìí ló ṣẹlẹ̀, kò ní nǹkan tí Fúnkẹ́ Akíndélé máa ti sọ fún pé nǹkan báyìí ló bí mi nínú, tó tún ṣe tó bí mi nínú. Èèyàn dẹ̀ tún jáde, instead of you to admit, kẹ́ ẹ to admit sí nǹkan tí tó ń sọ. Ah, it is well. Ìwọ lalábòsí, mi ò sí lálábòsí ń tèmi. Ìyábọ̀ Òjó post nǹkan wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, ẹ tún dókè, ẹ tún sọ pé àìrí nǹkan kan tó ṣẹlẹ̀. Táwa lalábòsí nínú àti ẹ̀rí nínà.
Tóyìn didn't do nothing. Wàhálà ayé yín nìyẹn, ẹ fi èmi sílẹ̀. Àti tí kinní kan ẹ lọ máa bá wọn, ẹ fi mí sílẹ̀. Mo ti parí program yìí tí yóò ní bàjẹ́. I'm fed up. Mo ti parí program yìí, ẹ ṣé o, tí yóò ní bàjẹ́ ní bá ṣọ̀kú mọ́ bínú. Bó bá dọ̀là ń bẹ̀rẹ̀ program mi, ká má rí wàhálà, àbí? Either Tóyìn Ìyábọ̀ Òjó delete ẹ̀, kò delete ẹ̀. Ọmọlọ́mọ ti sọ opinion ẹ̀. Àwọn tí ó gbé ti gbé. Ẹ̀bùn ti gbé ìgbà tó ń pariwo ẹ̀ ló jẹ́ sọ. Mo dẹ̀ sọ gan pé Fúnkẹ́ Akíndélé máa sọ pé tó I understand you. Kò bá ti má post ẹ, má yẹ kán drag ẹ kó lè ta jẹ. That is why she deleted it. Ó ti jẹ́ kí Fúnkẹ́ Akíndélé mọ̀ wípé I love both of you. And that's why tó ṣe delete ẹ̀. Tó bá wù ú, ó ti delete ẹjọ́ ìyàtọ̀ ẹ̀rọ káàkiri ní òjò delete ẹ̀. Àǹtí Dọ́là yìí lè sọ̀rọ̀ jàre. Àwọn fans tó ń lò ń gòkè lẹ́ẹ̀kan. Àǹtí Dọ́lì, èyí lè sọ̀rọ̀ òkèlè wa. Àǹtí Dọ́lì o, ẹ̀yin lè sọ̀rọ̀.
Pè mí ní ṣùgbọ́n.
Lẹ́yìn lè sọ̀rọ̀.
Mo ti ń lọ sọ pé ẹ ti ní kí n mute, mo mute ni. I was just buttressing to say.
Comment mo ní ẹ̀yin lè sọ̀rọ̀ tí ní.
I was even just saying pé even the write up tó tí Tóyin tí àtò Ìyábọ̀ kọ, àwọn nǹkan tó ń ṣe àwọn fans yìí. Ìyábọ̀ said Tóyìn complained about her movie and fans pointed at Funke. So ẹ wo, ti sú mi, nǹkan tẹ́mi ṣàfẹ́ mọ̀ ní ká ṣàlọ́ ka Àrínzó káàrínzó ṣàtà because mi ì mọ bó ṣàṣe fẹ́ wọ́n ṣe fẹ́ drag Ìyábọ̀ pa ilé òye mi. Ọlọ́run.
Wọ́n ló ti delete ẹ̀ o torí ẹjọ́ ìyàtọ̀ tó káàkiri.
Wọ́n tún wọ́n ṣàǹfà mi fàágùn sí àmì fàágùn sí.
Ó dẹ̀ ti delete ẹ̀ báyìí. Nígbà tó dẹ̀ ti delete ẹ̀ tán, kí everybody fẹ́ ṣe?
Ẹ mọ̀ wípé unfortunately ẹni tí Tóyìn lọ follow yẹn, ìyẹn ń ta sí Ìyábọ̀. Ara nǹkan tó ń sọ ni pé ṣèwọ́n ti delete kìíní sí pé òun dẹ́rù bà Ìyábọ̀ láti delete post. Kí ni àǹtí Tóyìn tó máa ṣe? Àǹtí Tóyìn tó lọ fún ó lọ follow ẹni tó mọ̀ kí Ìyábọ̀. Ọlọ́run á ràn lọ́wọ́.
Ẹ tí ẹ tó máa follow alábòsí
Return of Arinzo, April 3rd.
Ó yá, ẹ máa polówó Return of Arinzo.
Ẹjọ́, ẹ lọ bá wa wò ó.
Ẹ já polówó Return of Arinzo.
Fúnkẹ́ fans IY squad. Tí Tóyìn Titan bá fẹ́ fọ́ọ̀mù àdẹ́fẹ́, Ọlọ́run á bá wa. No, ẹ má bínú because I've seen so many Tóyìn so called, although no, me, I try to be positive. Some of people who are really say Tóyìn Titan, some of them, I want to be, some of them are just using the opportunity to ṣe rúṣídà. Some of them are using opportunity. They are not really fans. Because if they are really fans, they will see the positive. Wọ́n gbogbo rubbish tó ń gbé káàkiri yẹn, ó ṣe gbá, ó ṣàwó, ó ṣe kíní kan.
Ẹ láìka ọpọlọ tó wà lórí ìdílé.
Lẹ́nu ẹ̀fẹ̀ mi o. It's okay. Ó dàrú. Ó fẹ́ tètè sùn dé ni.
Ó yẹ polówó kíní kẹ́ tó lọ.
Return of Arinzo, 3rd of April ló ń bọ̀, ẹ lọ bá wa wò wìtìwìtì, please. Audio lovers, for lovers of good things, lovers of good things, ẹ lọ bá wa wo Return of Arinzo. It's coming to April the 3rd. There's premiere lọ́jọ́ Saturday. Please, ẹ lọ bá wa
Ó tún sọ pé ó tún ní premiere ní èmi.
Ẹ no, wọ́n ní kíní ẹ̀ àbí that one is kí ló ń pè ní early something, early premiere or early film ló wà wọ́n pẹ̀lú àwọn fans ẹ̀.
Ṣé ti eléyìí tó ń bọ̀ Saturday?
She will be there to watch with some fans. I don't know how they do that one. I don't know how they do that one. It is well. Ẹ lè já mi bọ́, ó dàrú.
Early water. Ẹ wá sọ yẹn fún mi jàre, mi ò dáhùn èèyàn tó kàn wá sọ yẹn. Ìtọ́nà àdàlú fún mi fẹ́ sọ.
Return of Arinzo.
Àti lájẹ́ máa bọ̀ wá sọ yẹn fún mi jàre.
Okay, ó dàbọ̀.
Okay, early view, that is it. Yeah, that's what they call it. Early view and early view.
Ẹ wá ṣàlàyé ẹ káwọn èèyàn lọ wò ó. Ẹ ṣàlàyé tó bá nífẹ̀ẹ́ Ìyábọ̀ Òjó ni kó wá sókè o. Mi ò lè ẹjọ́ update kankan. Ọ̀rọ̀ fíìmù ni ká wá sọ o.
Ẹni
Kí sáré sọ yẹn díẹ̀ kí fi ẹ̀kú Ìyábọ̀ Òjó ká lọ. Èmi náà sáré lọ. Ó yẹ fara àjùlájọ.
Àwọn tí ó dẹ̀ feature ń bẹ̀ bí
No, wọ́n máa ń ṣe early view, wọ́n máa before the third, àwọn some people máa jọ wò ó pọ̀. So àwọn míì náà lè ra ticket láti wò ó just to get more days for the view. Kò ṣe kó fẹ́ ṣe party àbí anything, just for the view. Wọ́n máa tà
Bẹ́ẹ̀ ni wo Return of ẹ̀yin tí wo Return of Arizo.
Mi tí wò kò ì jáde.
Ẹ oh, sorry. So, gbogbo àwọn tó wà tó lọ ṣe
Àgbà ti ṣe àríńsọ̀ yẹn, wọ́n ti sí wọn láti has watched that. Àgbà ti dé oníṣòṣe pọ̀ ní.
Èyí tó ti kọ́kọ́ àríyànjú kọ́kọ́ ló kọ́kọ́ wà one and two. So return ẹ̀ bíi sequel ni.
Bọ̀ǹkan tí mò ń sọ òye yín ni wípé àwọn tó lọ lọ́jọ́ yẹn, kí wàá náà lọ ṣe?
Wọ́n premiere bí ìfilọ́lẹ̀, bí premiere, like bí support.
Ẹ mo ní sáwọn yóò wá wo Return
Ó dàbí kó wò ó, dàbí kó wò náà, but èrò tó pọ̀jù, kò lè jẹ́ everybody ló máa wò. Ọmọ copyright ẹ̀ ní èrò ibẹ̀ yẹn máa pọ̀. Ó máa níbi tí and èrò sinimá gan ò lè gba gbogbo èrò tó wà ní premiere.
Tó má lọ ṣe copyright ẹ̀.
Yeah, ẹlòmíì, àwọn ọ̀tọ̀ míì wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n máa record ẹ̀ ni. Kò ṣe everybody ló fi show. Tó bá ṣe party tó yẹ pé ibi event yẹn big, event yẹn kò lórí ó fact, ó yẹ kó jẹ́ top of the kìíní títí tó máa fi show ẹ̀ ní very big, kò sẹ́ni tó máa sí níbẹ̀ yẹn.
Wọ́n ṣe máa gba fóònù wọn.
Ah, wọn ò lè gba fóònù, báwo ló ṣe máa cover gbogbo event tó ń ṣẹlẹ̀? No, tó bá ṣe premiere, ó ní room, ó ní ẹmọ tó ṣe máa wo movie bí báyìí náà, ibi tó ti máa wo movie gangan ò lè gbàdúrà èrò yẹn. So I guess that's why wọ́n fẹ́ ṣe early viewing, àwọn closest, àwọn tó wà ní movie náà, wọ́n máa tó lọ jọ wò again. Mi ò rò pọ̀ view, mi ò lọ́nà àwọn kan náà ń wò ó bẹ́ẹ̀, mi ò kò lè jẹ́ everybody ṣá. Ǹjẹ́ gbèrò tó wà ní Bọ́lá kí ló kọ event center tọ́lọ̀ yẹn, àwọn tó máa ti ṣe big show lọ́mọ ibẹ̀ tọ́lọ̀ yẹn, ibi tọ́lọ̀ yẹn pọ̀, èrò pọ̀ mẹ́. Èrò pọ̀ mẹ́. Mi tiẹ̀ sí mi rí top entertainer kọ̀ọ̀kan tí ó sì bẹ̀ yẹn. Ìtàgé wá, Muabudu tó ń jáde wà ń bẹ̀, àwọn Dáyà Tàlàdé.
Fún Abudu yẹn wà.
Dáyà Tàlàdé àti ìyàwó ẹ̀, these are people kátó bá máa rọ̀ wọ̀n yẹn ta, bóyá Ọbásanjọ́ ló ń ṣèkọ́ like top top.
Bọ̀ Fúnkẹ́ Akíndélé ló jẹ́ kí wọ́n Abudu wá o.
I don't know tó bá jẹ́ anybody wà, but she was there. Èmi ẹ mọ̀ ọ̀ ẹ mọ̀ pé mood ló ní àwọn kíní fíìmù wọn.
Bukky Wright, ẹ jẹ́ máa bọ̀ lókè, ẹja sọ̀rọ̀ fíìmù ìjàre, ayé wa ò ní bàjẹ́. Ẹ jẹ́ sọ̀rọ̀ fíìmù.
Àwọn mò ló ní àwọn kíní fíìmù wọn, àwọn tó ń ṣe kíní
Ẹ kalẹ́ mà.
Òun ló ní.
Èyí lè sọ díẹ̀, tún sọ díẹ̀.
Ẹ jẹ́ yọ, ẹ jẹ́ yọ kí ló ń pè.
Mi báyìí. Ṣé ń gbọ́ mi? Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ mà.
Yeah, mo ní nǹkan tèmi náà notice nìyẹn pé in fact àwọn èèyàn dìde gan fún Queen Mother o, because àwọn ojú tèmi gan rí, mo wò pé mo rí Bukky Wright. Even ó ní àwọn ẹ mọ àwọn ìyá àgbàlagbà tó máa ń ṣe àgbàlagbà ní Yorùbá movie yẹn. Ó ní woman kan báyìí, ó máa ń ṣe, ó máa ń sọ̀rọ̀ bíi, ah, mo máa ń sọ àwọn ẹ mọ àwọn àgbàlagbà ní Yorùbá movie yẹn tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè rí wọ́n ń tà. Woman yẹn dúdú gan báyìí, bí set àwọn ìyá àwẹ̀rọ ni woman yẹn báyìí. Wọ́n interview ẹ̀, wọ́n ní ẹ́ so mummy ẹ̀yin náà máa ń lọ party. Wọ́n ní àwọn láti dìde pé because ẹni náà máa ń dìde fáwọn tí gbàgbé owó kan mú woman náà. In fact, ah, wọ́n try, wọ́n try, wọ́n try. Ìgbà tí mo rí Bukky Wright gan, mo ní ẹ́ even gan tẹ́ bá notice, Aunty Lọlá Àlàó náà, àwọn náà dé láti Canada. Ah, ẹ wo àwọn èèyàn dìde, a máa pààrọ̀ tẹ́gbọ́n kọ́, wọ́n dìde, wọ́n dìde, wọ́n dìde, wọ́n dìde, wọ́n try.
Tẹ̀mẹ́ ẹ̀ dàbí, ó dàbí show.
Ẹ mọ̀ bí tó ṣe show.
Honestly, ṣe ló dàbí
Because different artists ló kọrin.
Reunion, exactly. Ṣe ló dàbí reunion àwọn
Àwọn artist àwọn artist tó kọrin pọ̀.
Rita Dominic.
Ó dàbí show.
Rita Dominic
Ẹjọ́, ṣé kìí ṣe pẹ̀lú boy yìí tó ti ń kí Fathia tó ń ṣù ní àbí mímọ́ tó kí Fathia?
Òun náà ní ìṣe kà mọ́ lẹ́sọ̀.
Ọkọ̀ ká mọ́.
Yes na show yẹn ni òun ni premiere yẹn náà ni ó ń kí Àǹtí Fathia.
Ìyẹn ò ráyè.
Ó try.
Àwọn ìjọba, àwọn míì kan, àwọn tó máa ń blog àwọn aṣọ, àwọn ìfà designer ó tán síbẹ̀, àwọn kan tẹ́kọ̀ọ́ ẹ̀ máa sọ àwọn aṣọ táwọn èèyàn wọ̀ ẹ̀ ó ìfà èmúra ẹ̀ jí múra AMVC lọ ibi tẹ́tí máa lọ́wọ́ múra yẹn bí a tó bá fẹ́ ṣe AMVC award, like everybody came with their A games, like wow.
Ṣe ni combination àwọn OG Yorùbá actors àti combination English. So it was it was
Àwọn OG English, because àwọn English náà, àwọn English actor wà nù ẹ̀.
Exactly, English wà, Yorùbá wà. In fact, ọjọ́ ẹ̀gọ́, even àwọn ọmọ kékeré, àwọn actors ẹ̀, ọmọ yìí dúdú yìí tó máa ń ṣe bí èmèrè báyìí nínú movie, ó dà pé ó ṣẹ̀ṣẹ̀ wọ Lead City báyìí, mo ti gbàgbé orúkọ ọmọ náà. Tí ó dà pé Ayọ̀ Ọláìyá ni acting father àbí kí ló máa ń pera wọn.
Okay, mo ti mọ ọmọ yẹn.
As in, wọ́n ti mọ́ mi ni pé wọ́n kó everybody, àtọmọ kékeré o, àti wọ́n tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ o, àti o àgbàlagbà. In fact, any ọkọ mi tó bá wà bẹ́ẹ̀ yẹn tí ó bá make connections, ah, kò mọ nǹkan tóun wá ṣe.
Ọkọ mi o.
Honestly, ah,
Everybody want to identify, everybody identify pẹ̀lú success. Kìíní kan tẹ̀.
Ló tún jàbẹ̀bí.
Ẹ òun ni ọmọ tí mò ń try láti sọ yẹn pé dúdú yẹn tó máa ń ṣe movie yẹn, as in àwọn youth àbí ṣé teenager la máa pè wọ́n, mi tẹ́ wọ́n kọ́ ti máa pè wọ́n.
She should be a teenager.
Ó ṣà, honestly, àwọn dìde, wọ́n dìde, àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde. It is well. Ọlọ́run á wọn ò ní ṣe lásán lágbára náà.
Ó ní because tí Because Yínká the first, òun ló ṣe MC tó ń béèrè lọ́wọ́ one woman tó kó support Ìyábọ̀, tó náà wọ́n lè sọ iye tó máa fún ní pé bọ̀ tó máa fún ní nǹkan. Mi ó dẹ̀ bí senator somebody ní woman yẹn.
Ẹ̀hẹ́n, ṣé mo pé ẹni yìí náà wá ṣé Tagiwa kọ́ ni?
Ẹ Ìtagiwa wá kì í ṣe.
Yeah, she was there. And then even bọ̀bọ̀ tó ṣe How to Kill a Monkey mi tí àwọn ibi tí ìyàwó ti kó gbogbo wọn. In fact, it was really amazing because man, How to Kill a Monkey yẹn, mi ò tí rí like wọn àti Queen Mother rí. So mo wọ́n wò pé ah, in fact, I know àwọn èèyàn dìde, àwọn èèyàn dìde. They tried, they tried.
Ó wà ní.
It is well.
That's what people supposed to be.
Àbí bí bàbá yà ṣe ní fóònù ń sọ dànù.
Ọtí jẹ ní kò sí ibi tí èrò pọ̀ sí. Ṣèbí bí fóònù mẹ́tì náà ṣe sọnù, wọ́n pè ní ẹnìyẹn. Torí ẹ̀ ọgbọ́n náà lẹni tó wọn máa bẹ́ẹ̀ kó fóònù because
Ó dẹ̀ pé kẹ kíní pa Papaya ló sọ fóònù tiẹ̀ náà.
Yeah, wọ́n máa ní pé kí wọ́n máa kó fóònù dání.
Pa ló sọ.
Kí náà ní PS?
Ah, wọ́n mọ bó ṣe ń lọ.
Ẹ ṣe mọ
Everybody.
Ó gbọ́dọ̀ yà wọ́n gbogbo ibi tó ń lọ, gbọ́dọ̀ máa yà ní.
Ẹ notice pé gbogbo wọn ló máa ń ní personal bíi content creators tó máa di kámẹ́rà mú lẹ́yìn wọn. Each person ló máa ń ní. Ah, each person ló gbọ́dọ̀ ní ẹni tó máa máa tẹ̀lé. Ah, ọmọ bó ṣe ń lọ.
Ẹ lọ pé job opportunity nìyẹn náà. Ẹlòmíì máa gba 50K, 100K a day for that job.
Yes now. Ah, each person ló máa ní Each person
Wọ́n máa yà wọ́n máa edit ẹ̀. Gbogbo picture tẹ máa rí yẹn, edited pictures táwọn èèyàn take fún un.
Even àwọn èèyàn tí wọ́n bàjẹ́ kínní yẹn débi
Ó ní somebody pledge 20 million to
Can you see to support? Ẹ̀yà.
Wọ́n
Àwọn èèyàn tiẹ̀ try, wọ́n try. Even àwọn kan yìí wà tẹ́ pé wọn ò wá gan tó dẹ̀ wá kékeré because this woman, Ṣadé Okoya, she advertised but she didn't come. So mo pé irú yẹn náà báyìí. Òun náà mo ń sọ irú yẹn náà sí ó máa support. So honestly, I
Kókó fún ọmọ ọmọ ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni, because mo mọ̀ pé ó bá polówó movie yẹn, like ó kàn di box yẹn mú ẹ, but she didn't come.
Yeah, ó lè ní ibi kan tó lọ. Àwọn èèyàn
Lè má níbi kankan, gbogbo rádaràda àwọn èèyàn analysis lọ́tún lọ́sì náà làwọn ẹlẹ́ni
Ọkọ ló wá ní ọkọ wá ní.
No, pọ̀lú
Kálẹ̀ rò kó máa wá bí ẹ̀, kálẹ̀ rò kó máa wá bí ẹ̀ gbogbo gíní yẹn.
Ó lè ní business.
Polo will be there because it's
Mi ò rò pé Polo.
Òun ló máa wà níbi ìyá gbogbo kìíní.
But ọmọ ẹ̀ wà níbẹ̀, ọmọ ẹ̀ obìnrin yẹn tó bí.
Polo ló fún ní gbogbo connection everybody.
Ẹ náà, because iṣẹ́ nìyẹn, iṣẹ́ òun ló máa ń ṣe wọ́n ní entertainment, òun ló máa ń gbọ́ àwọn èèyàn tó máa pa fún tó máa ṣe gbogbo ọ̀lù.
Ggg ṣe fẹ́ dá sí ni ó yẹ bá wa sọ̀rọ̀. Gigi. Ẹ máa sọ̀rọ̀ yín èèyàn mi.
So bó máa ṣe ń wà ní even ní weddings ní weddings gan, àwọn èèyàn tí ń ṣe kíní ẹ̀ tẹ́kọ̀ máa gbé content creator wá máa pé ha lórí party oní party.
Ẹ máa ń gbọ́ iye táwọn ẹlẹ́mìí máa ń ná lórí
Èèyàn wá máa fún wọn 50,000, wọn lè fún wọn ní 50,000 Nàìjíríà léde.
Ah, ẹ mọ bó ṣe ń lọ.
Mọ́ òun náà.
Àwọn tó máa ń ṣe groom with me, kìíní kan iye táwọn ná fún event, my hair cost me kìíní kan million, kìíní kan my photographer is 100,000, kìíní kan my person, ah, ọ̀n gbà ó, ọ̀n gbà, ọ̀n gbà.
Ó ga òun.
Level by level, ẹlòmíì bóyá tó yẹ kí bóyá ìbí náà tí start o, bóyá mo lè fún 20, 30, ẹ̀sìn wọn kó mo fẹ́ bá bàbá yẹ ẹ̀sìn lọ, à ọ̀rọ̀ owó tiẹ̀ máa high, and ẹni tóun náà máa gbà náà, òun náà level everything. À ń sọ̀rọ̀ ẹ mọ̀ pé fíìmù pọ̀ jù tó wà ní sinimá ń sẹ́ wọ́n ṣe iṣẹ́ ìrètè, kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ìrètè ìrètè àbí kí ló ṣe, so level everything.
I can't wait kọ́lọ̀ ń jó ta o, ọmọlọ́mọ. Kò yí sì kéèyàn fowó ṣe fíìmù tí wọ́n bá ṣe business èèyàn máa ń jèrè ní. Àwọn èèyàn ẹ̀jẹ̀ lọ bá ẹ máa bá wa pariwo káwọn èèyàn lọ wo Return of Arinzo.
Wọ́n máa wò ó, àwọn òyìnbó fíìmù Ìyábọ̀ máa tà wọ́n rí like.
Tí ẹ máa tà lágbára Ọlọ́run, tó bá tún gbé wá UK náà, àbá wọn àtúkọ̀ àwọn èèyàn wá.
Breaking their own personal record.
Ah, ó máa ta o, because trailer yẹn looks like something that will be interesting.
Yeah, I can't wait, I will watch it.
Àwọn ẹ̀fẹ́ wò.
Wọ́n máa ń fọ́ ní báwọn èèyàn wá ṣe máa ń pariwo. Ṣé ẹjọ́ ṣé ọ̀dọ̀ yín náà níbi tẹ́ máa ti lọ ń wò ní UK? Ṣé àwọn èèyàn máa ń pariwo nínú hall náà?
No.
Ibẹ̀ mi à.
Ariwo báwo ṣe mọ́?
Nígbà tí mo lọ ní sí ṣe làwọn èèyàn ń pariwo nínú sinimá. Ah, yóò fọ lórí.
Sinimá èwo nìyẹn?
Àwọn jẹjẹ òwò ni. No, tí fíìmù mi bá ṣe bóyá at the end, like irú fíìmù báyìí náà, àtàwọn lọ́wọ́ American movie, bóyá at the end, ọ̀ ilé pé oh yeah, like people can make side comment kò ṣe while watching it.
Ah, why watching àwọn ilé ìjọ yìí kí ni?
No, kò ṣe why because mo wọ́n ti gbàtà lọ wo Wakanda 2 tó yẹ pé ẹ̀bọ̀ díẹ̀ náà gbọ́ wá ẹni ṣì wà ó ṣì wà láyé, everybody just scream like that was the end of the movie.
Ẹ wo mi ní parọ́ owó. Ṣe náà bẹ̀rẹ̀ sí pariwo bí kókó náà ti.
Tó bá ti show movie tán ni àwọn team wọn àti àwọn producers, àwọn tó ṣe movie, wọn kàn wá sórí stage. Àwọn èèyàn adé wọn á kàn dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, wọn á dẹ̀ sọ inspiration, nǹkan tó wà behind ẹ̀. Àwọn èèyàn á dẹ̀ ya pictures pẹ̀lú wọn. Nǹkan tí nǹkan ọmọ kan máa ń ṣe náà nìyẹn.
Ní ẹ̀yẹ́ wọ̀ òkè mo nílé yìí ibi tó ti ń wò báyìí. Wọ́n ti bá ó ti kó tó bí ẹ̀ ó ti yé kí.
Ṣé ní Nàìjíríà lẹ sọ?
Ní àpò ní Birmingham.
Ah, ìyẹn tún lè o. Last movie Fúnkẹ́ Akíndélé gan, behind the scene gan. Ìgbà yẹn lèmi tẹ̀ tí mo rí èèyàn tí Fúnkẹ́ Akíndélé jẹ́. She's not a people pleaser rárá, kò rán anybody, because bàtà wo movie tán ta expect kó máa jáde, ó máa bá wa ya picture wa láì Fúnkẹ́ Akíndélé ò jáde, kò tí ì rán wa.
Ó lè má sílẹ̀.
Wọ́n wà ní àṣìbá tí kọ́kọ́ rí ní nígbà tó kọ́kọ́ dé, àwọn ètò èrò yẹn pọ̀ gan, àìrò pọ̀ honestly. So bó tó ṣẹlẹ̀ ni pé there were lots of batches. I think there were like four batches. So later lèmi náà ṣe understand pé máa jáde for each of the batch, because èmi náà, I was initially angry pé ah ah, ṣán wáìnì wà ní kò ṣe ní jáde, but later mo wá realize pé wọ́n ló jáde fún last batch. She understand, ló jáde fún last batch, so kò lè máa jáde fún each batch lóòótọ́, ó wà stressful.
So a ti move on.
Wọ́n ní ẹ lọ wo Netflix. Àwọn ará Amẹ́ríkà máa wo Netflix.
Ọ̀nà alágẹ̀tẹ̀ lè lè sọ fún wọn pé we want to see her, they will tell her to come.
Wọ́n tẹ̀ tí
Ṣáàgbọ́n ṣáà bàbá wa Amẹ́ríkà movie ṣe máa ń rí ọ̀hún.
Come up, ó ní I was in the last batch. Ẹ̀sùn tọ́ o.
Ṣé tẹ bá lọ wo fíìmù Will Smith?
Kí lẹ wí mà?
Ṣé tẹ bá lọ wo movie Will Smith?
Ó sọ pé I was in the last batch.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi kan náà wà ní last batch, ó ló jáde sí wọn. So mo understand pé although people were really angry because even àwọn kan wà tó jẹ́ pé Queen Mother ló fẹ́ rí.
Wọ́n wà sókè má wàá parọ́ kò sí last batch. Wọ́n wá sọ pé ah, ó bú mi, ó ṣe bí ìfẹ́ gbọ́dọ̀ jàǹbí o. Ọ̀rọ̀ fíìmù la fẹ́ sọ lé ní o.
Ah, no, the issue is èmi kàn fi gbogbo kinní is out of love, because there are some things that expectations tó jẹ́ pé o lè fẹ́, o lè need kó má rí, but if you just love somebody, wàá gbójú náà ni, honestly. I mean, if Funke brings a movie tomorrow, I'm going to watch it. If Iyabo brings, I'm going to watch it, irrespective of any this thing.
Tóyìn Àìní wo fíìmù Tóyìn.
We are all human. Why not? I will even gan ní movie ìjà kọ̀ọ̀kan ni tí I even advertise for herself. I did content for her. Oh, àwa máa ní ẹni kílẹ̀ kan wá gbogbo yẹn làwa máa ń bá ṣe.
Ẹ̀sọ́ tẹ́lẹ̀ kan sọ they all share the same fans. Gbogbo wa là ń wo gbogbo. Mo ní they all share the same fans. Àwa
Exactly, when a movie is mi wà yíyá yẹn mo ṣe content Tóyìn fún Ìjàkùmọ̀ ní yíyẹ yẹn.
tó ń wo Tóyìn the same Tí mo ṣe ń gbọ́ Wizkid, mo gbọ́
So àti Fúnkẹ́ náà dẹ̀ ti dé tí a tún lọ wò. Mi ò lè ọ̀.
Ọ̀tún bá ti wá náà, any batch tó bá ti wá tó máa já àti máa jáde kó kí ọ̀.
Ọdún àwọn kan bínú gan because ẹ̀mọ̀ kíkọ́ ṣe gbogbo èèyàn náà ni ó máa dúró, kò tí ì sẹ́ni tó lè dúró wo gbogbo batches. Ó tiẹ̀ ní woman kan báyìí tẹ́ pé ó ní, "Me, I don't even want to see Funke o, it's Queen Mother mi àwọn pé ó ní mẹ́rin rẹ̀ pa." Ẹ mọ̀ pé gbogbo wọn jọ wà nínú behind the scene ni. So Ìyábọ̀ Òjó náà tẹ̀lé Fúnkẹ́ Akíndélé wá sí Greenwich.
Náà kan tó bá ti wá tó máa jáde sí yàn.
woman Woman yẹn ní pé òun wá láti outside London, pé nítorí Queen Mother dẹ̀ ni, pé because ní time Làbákẹ́ Olódodo, pé òun ò rí bí rí, pé òun ò rí bí wá, pé nítorí Queen Mother gan lòun ṣe wá. Ó bẹ security yẹn bí pé, "Please, I don't even want to tell Queen Mother to come out, tell Queen Mother to come out." Ìgbà tí ẹni tó ní movie ò come out, Queen Mother ò lè ṣàyà gbangba kó come out. So
Ẹ̀ tó bá jáde bẹ́ẹ̀ yóò máa dàbí wípé Fúnkẹ́ Akíndélé.
Exactly, ó máa dàbí pé ẹni tó ní movie ò jáde, ìwọ wá ń jáde, ó máa dàbí pé ó máa rí somehow. So none of them came out, but àwa tá a dé early, àwa ti rí gbogbo wọn already, àti rí gbogbo wọn, àti bá wọn ya picture. So ìgbà tí kò wulẹ̀ jáde later yẹn, I was not even moved, but àwọn táwọn wọn kọ̀ ṣe mí láwọn àwọn tó fẹ́ rí star by force.
Wọn wá sí Birmingham, wọn wá sí Birmingham.
Ìmọ̀ bóyá wọ́n máa ń wá sí kinní, but wọ́n máa ń wá London dáadáa. Ìgbà tí Làbákẹ́ Olódodo yẹn sìn, in fact, there was even time if you want to take pictures with them, you would queue, you would take pictures, do content. In fact, mo fẹ́ ya picture pẹ̀lú Ìyábọ̀ Òjó gbà yẹn. So ó depend bí èrò bá ṣe wà ṣá, because ìgbà behind the scene yẹn, ah, èrò yẹn pọ̀.
Birmingham yẹn o, àwọn Birmingham yẹn o, Ọlọ́run má jẹ́ wo fíìmù Birmingham. Ẹ́ kí ló dé? Irú fíìmù ó bẹ̀rẹ̀ sí ṣe bí kókó náà ti wá.
Yeah.
Hey, ó ti kó ṣe ní ẹ̀. Ah, ooh. Mo ní kí ló dé torí Ọlọ́run? Irú àwọn wo mo bá dòwò pọ̀ bí lé ni? Mo blame ara mi. Any day tí máa fẹ́ lọ wo fíìmù, mi ò lọ sí Birmingham mọ́ o. No going there anymore. I'm not. I'm not going there.
Ìyá Manchester.
I'm not going there. I'm not going there anymore. Kí ló dé? Wọ́n bẹ̀rẹ̀ sí í pariwo. Hey, ó ti kó ṣe ní ẹ o. Mo lọ dá ṣe. I'm telling you.
Are you guys sis? Are you both sis?
You look alike. You look alike.
No, give me, truth, give me, truth be told, I like your vibe. I like you as person, but that insult part, you have to avoid it, please. You are too pretty. You are too pretty. You are too pretty for that.
All right. If you don't insult me, I have no reason to insult you. Okay. If you say talk to me, I will give it back.
Ẹ̀yin gangan ni pẹpẹ rọmọ yín ó block mi.
Ẹ wá tún dọ́gbọ́n mi, ẹ wá nọ́mbà mi. Ẹ wá pretend bí honourable. Ẹ wá fẹ́ gbólóṣó. Ẹ wá pè é.
See wetin you dey come tell me.
But you know say I
Ghana, you get here now.
Ṣẹ̀rí ẹ̀tọ́ ń jẹ́ nèmè bàbá wèrè. Ẹ máa sọ̀rọ̀ yìí nèmè fún yín sọ̀rọ̀. Wọ́n ní wíìsì àwọn ẹ̀kọ́ egun gbé kò sí. Ẹ wo ẹ ẹ wọ ẹ kò lórí mẹ́mẹ́, get out, maybe I should block you. Ẹ ṣe tó pé àgbàdo yín.
Ara wọn ni mímì. Èmi gan fẹ̀rẹ̀ rìn nípa ìgbà tí mo rí comment mímì. Ok, ń bọ̀. Ń bọ̀, ń bọ̀. Kò tí ì kọ́ mi báyìí.
Wesco pẹ̀lú ìyá àsìkò. Nígbà tí case Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ pẹ̀lú Gbẹ́mú, ọmọ bá Gbẹ́mú said, and I quote, ó ní Gistlover lòun bá chat, ní ìyá àsìkò ló pe òun. Nígbà tí ti Naira Marley náà ṣẹlẹ̀, àbúrò Naira Marley said, ẹ̀gbọ́n ẹ̀ said, and I quote, ó ní Gistlover chat òun, àmọ́ nígbà tá a máa rí ìyá àsìkò, ìyá àsìkò ló pe òun, ìyá àsìkò ló dẹ̀ wá sí ilé àwọn. Nígbà tí case Plenty Enemy náà ṣẹlẹ̀, nígbà tí case Plenty Enemy ṣẹlẹ̀, Gistlover ló kọ́kọ́ fídíò ẹ̀ fún wa gbàrà bá a ṣe rí. Ìyá àsìkò dẹ̀ said, and I quote, lọ́dọ̀ àṣà kékeré olórí gbígbẹ, ó ní òun lọ sílé ọmọ yẹn láàárọ̀ kùtùkùtù. Kí ló kan títí ẹ níbi ògbólókù ògbólókù dùn, ògbólókù yọ̀, aríkú dunú, aríkú mú kẹ̀tùkẹ̀tù, ìyá àsìkò la rí níbẹ̀. Nígbà tọ́rọ̀ Pásítọ̀ Sìmẹ́lẹ́ àti ti Halima Abubakar tó ṣẹlẹ̀, ẹni tó ní náà Halima Abubakar sọ̀rọ̀, ìyá àsìkò ló bá ṣe two way school. Kí ló kan títí ẹ ìyá àsìkò? Ẹ wá béèrè pé who is Gistlover? Ó ní yín burú, ẹ ti ṣe èrè dàgbà mọ́ Gistlover. Ó ṣe jẹ́ pé case tí Gistlover ti ṣe theory, ìyá àsìkò máa ṣe practical. Kí ló ń wá ń bẹ̀ tọ́wọ́ ẹ bá mọ́? Kí ló yan
Ẹ má bínú, network ẹni yẹn ni.
Case ẹnu òṣò, báwo ló ṣe wù ẹ́? Gbogbo petition tí wọ́n kọ, báwo ló ṣe wù ẹ́? Ẹ wo Lizzy Anjorin versus commissioner and police, ta ló kọ petition yẹn? Báwo lorúkọ ìyá àsìkò lórí burúkú, báwo ló ṣe débẹ̀? Báwo àmọ́ kankan nípa ẹ̀, báwo ló ṣe débẹ̀? Ó ṣe jẹ́ kí gbogbo nǹkan pátápátá ti jẹ́ bí aburú, bí aburú, bí aburú, bí aburú, ọwọ́ ẹ̀ ni wọ́n máa ń bá ń bẹ̀. Mo lẹ́
Báwo ni ọwọ́ ẹ̀gbọ́n ṣe wà níbi ọ̀rọ̀ lọ́ọ̀yà Mohbad, lọ́ọ̀yà San Shita? Ẹ má worry, ẹ má sọ ọ́, mo mọ̀ pé ni o. San Shita, lọ́ọ̀yà ìyá àsìkò ni San Shita náà. Ó dẹ̀ gbé lórí, ó dẹ̀ gbé, ah, ó dà pé ṣe mistake ní tó send request yẹn. Ó dẹ̀ gbé sórí bàbá Plenty Enemy, tí Plenty Enemy gan sọ pé Plenty Enemy gan dì sóònù blog ẹ̀ ní pé o òun ò ní fi Ṣítà lẹ̀ o, Ṣítà ní tòun o, because ìyá àsìkò ti sọ fún bàbá Plenty Enemy pé àwọn ibìkan wà tó ń lọ, tó ò bá jẹ́ kí blogger ẹ dẹ̀yìn, òun máa tú àṣírí àwọn nǹkan kan tó mọ o, àwọn nǹkan kan tó ti ṣe o, òun máa tú o. Nítorí àìgbọ́rọ̀ bàbá Plenty Enemy, òun ni wọ́n ṣe padà lọ sọ nǹkan tó ń ṣe. Wọ́n padà sọ pé àwọn làwọn wà ń bẹ̀ o. Wọ́n padà sọ pé bàbá Plenty Enemy, èmi ò jà fún bàbá Plenty Enemy o, òun ló ṣe padà parọ́ pé bàbá Plenty Enemy nìkan ló ná owó tí wọ́n fi da chemistry sí Plenty Enemy lára, tó fi da chemistry sí Plenty Enemy lára.
Ṣé bàbá Plenty Enemy nìkan ló máa dá orú owó yẹn ná? Owó yẹn dẹ̀ lọ lára, kò dẹ̀ yọ lára bàbá Plenty Enemy. Dey play my fans. Ṣé ní gbogbo àwọn tẹ̀ ẹ̀rọ wọn tó ń da gbogbo ẹ̀rú, tó ń da gbogbo ẹ̀rú, ìyá ìsìnkú ló ń bá ṣiṣẹ́ o. Àtàwọn kan tẹ́rí wọn lórí ibì kan lánàá, ìyá ìsìnkú ni wọ́n ń bá ṣe o. Ẹ bá mọ̀, if you know, if you got it, you got it. First lady.
Game tí èyí mẹ́sàn play fún ẹ nígbà tó gbé wọn lọ sí wọn bí ìyá àsìkò tó gbé wọn. Ó mọ̀ pé èyí mẹ́sàn kò tí ì fún àyè Ìwọ pé o polú àti pé o kàwé.
Wa alaikum salam wa rahmatullahi. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh, Daddy.
Bá kò kàwé ni, ó yẹ kó mọ̀ pé ìgbà tó ti lọ rojọ́ ẹnu ìṣó àti Lizzy Anjorin, òun náà ṣe ò ní gbé case yẹn láti bẹ̀rẹ̀ abẹ́ gbé case yẹn láti ibi tó ti bẹ̀rẹ̀ pé òun gbé cocaine, òun fún ara òun o, ẹsẹ̀ òun jẹrà. Ṣebí wọn ló kọ́ fún wa nípa ẹsẹ̀ ọ̀tá Lizzy Anjorin ó ń jẹrà? Ó dẹ̀ padà fún wa ní evidence. Olófin wùngbù ẹ̀ṣọ́ gbowó this lover, olófin wùngbù ẹ̀ṣọ́ gbowó, kò lè bímọ, ó padà bí Florida.
Ẹ̀ òun ló ṣe ń parọ́ pé òun kọ́ ló bímọ.
Àti Rótìmí olórí wíṣíà ló wà, evidence wà bí tí Rótìmí ti tó ti dúró re, tó dúró re, tó tún bímọ títí ẹ̀ tó bí wọn lọ nínú ìwé náà sọ.
Ẹ ó parọ́ fún wa ń pé arìndìnà tá a mọ Alájà Lizzy Anjorin o, ipò orí wheelchair ló wà, ó máa ń da tọ́. Ìgbà tọmọ yẹn tó tún lọmọ yẹn, tọmọ yẹn ń jó pẹ̀lú àbúrò ẹ̀ lọ́wọ́ tó gbé sáyà, ó tún lọmọ yẹn ló bímọ. Ah, ayé ẹ̀ ti bàjẹ́, ìyá ẹ̀sìn, ayé ẹ̀ ó ti bàjẹ́.
Ìyá àsìkò àti wọn ló ní kóńtà pàdágà, ó dẹ̀ gbogbo àyẹ̀ rẹ̀ kẹ̀rẹ́, ó ní ṣọ́ọ̀bù ló ti ń ta aago àti góòlù ni. Ìwọ yìí kan náà ló sá pé ó jí mọ́tò. Báwo ló ṣe mọ gbogbo ẹ̀ tó bá yẹ pé ò lọ́wọ́ nínú ẹ̀? Ìwọ yìí kan náà ló ṣe ń kó ó ṣe fake visa fee. Èmi báyìí sí mi mẹ́ kó ṣe fake visa fee. Ìwọ this lover yìí náà ni ó dẹ̀ tún jáde oníṣe nítorí ẹ̀ ní kò ṣe lè travel. Aṣíire pàtàkì òwò rò pé èyí mẹ́ṣọ́ bọ̀ kò ní bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀ pátápátá, kó bẹ́ẹ̀ kó lọ court. Ara ẹ̀ máa tutù bí okó kókù, ó wá gentle bí àwọn nǹkan aṣíire olórí burúkú. Ìwọ ló sọ fún wa àwọn ọmọ ẹ̀kọ́ ṣe dé visa fee. Alhamdulillahi, case yẹn wà ní kóòtù, ó dẹ̀ ti ní judgement yẹn nígbà tí kò ṣe fake visa fee. Ó dẹ̀ sọ fún wa pé kò lè travel, ó gbé cocaine lọ sí Mẹ́ka. Bó o bá jẹ́ ordinary cop ní Dubai ṣọ́ọ̀bù bíbá yìí, kámẹ́rà á gbé e. Òwe ẹ̀ pé o fẹ́ ṣe dáadáa ni, ó yẹ kó o fún wa l'evidence ní. Òpònú olóṣè fake transfer gold, ó tún yẹ oláṣọ ló jí, ó tún yẹ o tún ní ilẹ̀ gold ló tà. Ìyá ìsìnkú o, ìyá ìsìnkú tó ń sìnkú àwọn ọmọ ológo ológo. Ìyá ìsìnkú òrókò lọ́wọ́ mi. Ìyá ìsìnkú, you see that I post. Ó ní àwọn kan, ó ní ọmọ onílẹ̀ ní èyí mẹ́ṣọ́, ọmọ onílé nìwọ. Ó ti ní.
Ẹ dúró, ibi góòlù yẹn tí wọ́n dárúkọ yẹn, ibo ni mo gbélé ìdè? Mú bọ̀ sódà kò ní lọ. Ẹja kọ́lẹ̀ àgbélé ìdè agbọ́dé 4 minutes. Ṣé good paper ni mo lò? Okay, 4 minutes 32 seconds. Fídíò yẹn má bọ̀ ọmọ ẹ jẹ́ n gbé fídíò yẹn wá. Ah, fídíò yẹn dà? Mo ti delete fídíò yẹn ni. Ó yá, fídíò yẹn má bọ̀, má bọ̀. Ó yá.
So, just in my DM, I saw this message, and then I quickly went to go and look, and then I saw this video of Liz Anjorin on Gistlover's page.
Ó wà lórí TikTok, mo ti fi sórí Facebook, so ẹ̀yin Facebook ẹ wò.
Take a good look at the video.
Ẹ̀yin tí TikTok wà lórí page mi náà ni. Ó dà pé orí ọ̀rọ̀ Olúwa àbí blog.
All right, so just in my DM, I saw this message, and then I quickly went to go and look, and then I saw this video.
Of Liz Anjorin on Gistlover's page. Take a good look at the video. So, according to the video that Gistlover posted, let me read the caption. E don cast. Ẹ̀sìn dey o, ah, hand meet Liz Anjorin today where she go steal. She don dey do am, no be today. She go dey fake transfer for gold for Ekun Oda Oyo. Na so hand meet am. Video still plenty o, I dey come. As I go, I video still plenty. Now, all I can say about this video is this. After going what I went through in the hands of Iyabo Ojo and Tonto Dikeh, I understand how these people work and how these people function. I can categorically tell you for I no dey there, but I can tell you for free that Liz Anjorin has been set up. I don't know Liz Anjorin, but you cannot tell me that somebody that owns a very big market where she sells, a very big shop where she sells Ankara and materials, all those Ankara materials and all, no be cheap one, oh, expensive one where she go all over the country to go buy the import come. She will not go to the market to steal gold. But yeah, funny thing about Gistlover, and this is why I say Gistlover, they be mumu. They don't think. Of course, I know the people that are behind it, and they know. For Iyabo Ojo to block me, she know I know them. And this is why they are fighting me. They don't go find another petition that they don't go try to get another invite. Now, this is the mistake they always make. I intentionally no put bookmark so that other bloggers go see things post. Why be saying na you they send them to? Don't you get a lot of DM? It is very obvious that you were the one that planted the person that went.
Ṣé ti gbọ́? Why tó jẹ́ pé nígbà tọ́rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, Gistlover ló kọ́kọ́ pè. Gistlover ló kọ́kọ́ pè. Ẹ tí Very Dark Man ó dárúkọ èèyàn kan bẹ̀ yẹn sìn, Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ yọjú. Nígbà tí Mohbad ṣẹlẹ̀, ó lóun lòun kọ́kọ́ lọ sílé àwọn Mohbad láàárọ̀ kùtùkùtù. Báwo ló jẹ́ pé òun ló kọ́kọ́ ṣe pè? Number one tó kọ́kọ́ pè. Kí ló dé tó jẹ́ pé òun ni? Nígbà ọ̀rọ̀ DJ Splash, òun ló bá DJ Splash dúró, mo mọ̀mọ́ block ojú ẹ̀ ni o. Kí ló dé tó jẹ́ pé òun náà ni? Ṣé ẹ̀ ń wá ní wa ni? Ẹ̀ ń wá ní. Wọ́n tó jẹ́ pé ìgbà tí kinní náà fẹ́ ṣẹlẹ̀ ń sìn, tí tùdúmọ̀tà ṣẹlẹ̀, òun náà ni. Wọ́n wá ti Titanic Ocean lọ sí the same spot tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ńgbà yẹn. Ó ti yé yín báyẹn. The same thing náà ni wọ́n wá ṣe padà ṣe fún Titanic Ocean ní 2026 yìí o. Òun láyé sọ fún ikọ́ tó pa Titanic Ocean woman. Titanic Ocean woman is the next. Ẹ jẹ́ múra. Ẹ̀yin ọmọ Titanic Ocean woman, ẹ jẹ́ sọ̀rọ̀ sókè. Tí ìyá àsìkò bá ti pò ó, tó bá yanjú. Ẹ yá Very Dark Man gbóhùn sókè jáde.
No, for Iyabo Ojo to block me, she know I know them.
My brother.
And this is why they are fighting me. They don't go find another petition. That they don't go try to get another invite. Now, this is the mistake they always make. I intentionally don't put bookmark so that other bloggers go see things post. Why be saying na you they send them to? Don't you get a lot of DM? It is very obvious that you were the one that planted the person that went to go and do the racket. You people deliberately set that woman up. People have been bullying her since. The woman get quarrel with Iyabo Ojo, but Gistlover dey drag am. Hmm? Why be say na people get problem with Iyabo Ojo and Tonto Dikeh, they dey post for that Gistlover blog? Why? They no dey post any other person again. Why? If you get problem with these two people, they go post you there. Why? Do you understand? Why? Una set up. It is a setup. They obviously set up. I don't know the woman, but I can beat my chest from what I know about these two people. I can beat my chest that she set up. Gistlover set her up. Then she now went to say, you know, put the waterman. People where they quick get news for Nigeria now, all this Insta blog, gossip me, Tunde Ednut. All those people they first get news before these other ones. Unless if now you plant her, go arrest. Anyways, Liz Anjorin.
Being bullies. But then again, they cannot do it with me. That's why you see they will choke leg for my matter small, they will come out and they don't be stand. You can't contend with me, yeah? You understand? You can't bring somebody to the ground that is already on the ground. You can only roll me over. You like dirty. You can roll in the mud. Yeah, I love soccer way. I like to the chop streets. You understand? That's why they don't bother themselves with me again, because they know they can't stand it. They cannot do me nothing. So they go for the weaker people in order to create news. But it's not fair. One thing I want to tell you people is that karma is going to come for you, innit? And I'll be here. I be
Karma is even here for Titanic Ocean. Kọ́kọ́ máa pa Titanic Ocean ló kù báyìí.
Stubborn. But the question is, why the same person get problem? Iyabo Ojo and Tonto Dikeh, you go appear for that blood. Dike doctor say, hey, you know why my friend just love her post? They carry me go the file case for police. Nobody go do me anything. All of us be here. You will learn. Don't play, and you will.
Bóyá sísá wa máa bọ̀ padà. Ẹ máa bọ̀. Ó yá, ń gbọ́ nǹkan tá à ń gbọ́ náà. Mo kàn gbé reference kan wá fún yín ni. A ṣe ń gbọ́ nǹkan tá à ń gbọ́ náà. 4 minutes 32 seconds. No. Okay. 4 minutes 32 seconds. Okay. No. 4 minutes 32 seconds. Àti máa sáré jù. Okay.
Bó o bá jẹ́ ordinary pọ̀ ní Dubai ṣọ́ọ̀bù bíbá yìí, kámẹ́rà á gbé. Òwe pé o fẹ́ ṣe dáadáa ni. Ó yẹ kó o fún wa l' evidence ní. Òpònú olóṣè fake transfer gold. Ó tún yọ oláṣọ ló jí. Ó tún yọ tún ní ilẹ̀ gold ló tà. Ìyá ìsìnkú, ìyá ìsìnkú tó ń sìnkú àwọn ọmọ ológun ológun. Ìyá ìsìnkú olóko lọ́wọ́ mi. Ìyá ìsìnkú you see and I post. Ó ní àwọn kan, ó ní ọmọ onílẹ̀ ní èyí mẹ́ṣọ́. Ọmọ onílé nìwọ. O ti ní opportunity pé o fẹ́ gba California Paradise City.
Ẹ̀yà àpárá
Àkàrà. Ó ti pín, ó ti bá wọn sán.
Ó fẹ́ gba box office lọ́wọ́. Ó fẹ́ gba box
Tó jẹ́ pé ó lè yanjú àwọn ọmọ ẹ̀. Ó ṣe
Ó fẹ́ gba box office kìíní lọ́wọ́ kí la pè yẹn lẹ́ẹ̀kan? I Don't Want to Talk to You àti ṣe mọ̀ pé I Don't Want to Talk to You àti Titanic Ocean Woman, àwọn ló ń lead nínú box office ẹ̀. Ó fẹ́ gbà lọ́wọ́ wọn. Kò sí problem.
Èyí mẹ́ṣọ́ ò ní ọkọ ni. Ọ̀tá ilẹ̀ bá pa sórí ilẹ̀ yẹn. Gbogbo ìgbà tó ń ta ilẹ̀ Florida Estate, ìyá ìsìnkú ó sọ olóròkù mọ́lẹ̀. Tí aṣàbíkiri bá ti ń ṣiṣẹ́, game l'Aṣàbíkiri ń gbà o. Èyí tó ń ṣe fún ìjímẹ̀rẹ̀ yìí, tó bá ti yanjú ràkúnmí onígbáná, ó yẹ ṣe nígbà àti ní náírà àti ti Zazu yìí. Game lólórí burúkú ẹ̀, your heaven is view. Mi ò tí heaven àjọ lọ ni. Game ni aṣàbíkiri ń gbá aṣíèrè. Ìwọ ló sọ gbogbo ẹ̀ fún wa, àbá má mọ̀. Ìwọ ló ní èyí mẹ̀ṣọ́ ọmọ nílẹ̀ ni ìwọ ń tì ẹ ọmọ nílé, ó dẹ̀ ya láàjì láwọn tó kún jọ ń talẹ̀ tí wọn jọ ní issue before. Ó ṣe pé fúngbà tí wọ́n dé ọ̀dọ̀ ẹ̀ lọ́wọ́ ní issue. Àwọn tí èèyàn fọ́kọ́sọ́sẹ̀, àwọn ló ń pààyàn sórí ilẹ̀. Òun lẹ tó wá jáde òun èyí mẹ́ṣọ́ ṣẹ̀ṣẹ̀ pààyàn sórí ilẹ̀. Ọ ló ń tapá, ó ń tọrùn, ó ń tẹsẹ̀. Wọ́n rò pé èyí mẹ́ṣọ́ gọ̀. Gbogbo nǹkan tó kọ́ sórí Vanguard àti The Nation, ó ní prove in the court of law. Níbo ló ti gba ní pé fẹ́ lọ fún ọ̀ní court kẹta? Ó wá ṣe fíìmù àdìkà, ó gbé gbogbo mọ́tò ẹ̀, ó gbé síta, ó ti gbàgbé ọkọ lórí Gistlover. Báwo ló ṣe débẹ̀ nígbà tó gbé lọ sórí Zone 2? Báwo ni gbogbo kíní ọ̀gá àwọn ọlọ́pàá yẹn, báwo ló ṣe dé orí Gistlover? Kò ní ṣe oríire, kò ní ṣe oríire. Ìwọ ìyá sùn, ìwọ ló jẹ́ ká mọ gbogbo ẹ̀. Bí lèèyàn bá túká, ìwọ ló máa sọ fún wa. Bí pásítọ̀ Sùlẹ́lẹ́ bó ṣe mú kí lorúkọ ọmọ burúkú àlùmọ́ ló bá kà, gbogbo bó ṣe ṣe, ìwọ ló jẹ́ ká mọ̀. Ìwọ ló máa sọ gbogbo ìtàn ìgbésí ayé ìdílé onídìílé. Àmọ́ ààrẹ ti tọmọ ẹ̀, ọmọ tó lọ rent àpótí gbogbo àti òbídè ní.
Èwo tí lọ́ọ́
Kíndìnrín bóyá ń tapá. Ìwọ ló fún wa ládírẹ́sì ibi tí náírà ó ti ń ta kòkè, ó ti ń ṣe gbogbo ẹ̀. Ìwọ yìí gan ló, ìwọ yìí ló fún wa. Ó ṣe jẹ́ pé téèyàn bá ti gbórí rẹ̀, ìgbà yẹn ló máa ń tàpọ̀ ẹ̀. Ìgbà tí bàbá Ìjẹ̀ṣà tó gba àbá sẹ́ńdọ̀, ìgbà yẹn ló rántí pé ọmọ ọdún kan sùn. Ọmọ tẹ́ lò fún bàbá Ìjẹ̀ṣà, ọmọ yẹn gan fẹ́ jọ fún mi lọ. Torí gbogbo sórí yẹn kò correct. Tó bá wà correct, kí ni ìyàwó ọmọ Plenty Enemy kí ló ń ṣe lọ́dọ̀ ẹ̀? Tí ikú ọmọ yẹn bá jẹ́.
Ṣẹgbọ́n, ó ní kí ni ìyá ìsìnkú, kí ni ìyàwó ọmọ Plenty Enemy, kí ló ń ṣe lọ́dún ẹ̀ tíyàwó ọmọ Plenty Enemy fi lọ gbé àrísító bùnbùnbùn?
Tí kò kí ń ṣe èdè plan.
Ó rẹ́ lòmíì fi ṣe role yẹn.
Ṣé fún wa fídíò tó ṣe ní UK?
Ó rẹ́ lòmíì fi ṣe role yẹn. Kí ló dé tó yẹ pé ìyàwó ọmọ Plenty Enemy ló fi ṣe role bùnbùnbùn? Because ṣé òun ló ní experience bùnbùnbùn jù ní? Ah, kábíyèsí Olódùmarè.
Obìnrin yẹn ní jẹ́gẹ́jẹ́gẹ́. Ó yóò yóò kí ẹ̀ máa mú ẹ ń gbọ̀n ẹni tó ní kọ́lí ẹ ṣe fún wa lẹ́rìí wípé ó lọ ṣe tọ̀ ní UK. Ẹ fún wa lẹ́rìí dè ní ikú ọmọ yẹn is a big plan and a plan work. Ìyá àsìkò said, and I quote, ó ní pé olúlé ló kú sí, ó lè fún wa ní degree. Owó ló kọ́kọ́ sọ fún wa pé òun kọ́ ló ra lé. Bó ṣe sọ fún wa nígbà tí Lizzy Anjorin, pé Lizzy Anjorin kọ́ ló ra lé, pé Lizzy Anjorin rent ilé ni. Àtàìmọ̀ àìlọ àbábọ̀, ọmọ yẹn ló ní ilé. Níbo lẹ́yìn ti gbá rí ní 2024, 2025, 2026 ó yàn ṣe fingerprint ó fi lọ ń ṣe síwì yìí ẹ̀? Kò lẹ̀ ti bọ̀. Ṣé ńgbà tó kú tán lè rọra gbé máàkì lọ lẹ stamp ẹ̀? Àti pé kí ni lọ́ọ̀yà wá ṣe nílé ẹ̀ nígbà tó kú tán? Ìyá àsìkò, jẹ́wọ́ fún mi, láàrin èmi àti anybody ò ní gbọ́. Ta ló fọmọ yẹn lọ́ọ̀yà ńgbà tó wà láyé? Ṣé kò kí ń ṣèwọ̀? Torí ohun tó bá mú ẹ fi ṣe fake lawyer fún Yèyé Mẹ́ṣọ̀ ní UK pẹ̀lú àṣàmì ègún ìtẹ́jọ́ aláàjì pẹ̀lú òkété.
Tẹ bá rántí case Yèyé Mẹ́ṣọ̀ UK yẹn, ẹ jẹ́ mú wa lọ sí memory lane. Case Yèyé Mẹ́ṣọ̀ UK ní UK, Yèyé Mẹ́ṣọ̀ ní ẹjọ́ pẹ̀lú èèyàn kan ní UK, no, àwọn méjì ní UK. Wọ́n ní ẹjọ́ pẹ̀lú Dorcas àti Sọjí. Wọ́n máa ń pe Sọjí yẹn ní Olówóyọ̀. So lady tó ní kinní Titanic, tó ní fídíò Titanic Ocean àti picture Titanic Ocean, òun ni ó sọ pé òun ní lọ́ọ̀yà gidi tó lè bá Yèyé Mẹ́ṣọ̀ handle case yẹn. So sure ẹ̀ ni Yèyé Mẹ́ṣọ̀ ṣe ń sanwó, tó ṣe ń ṣe everything. Ẹ mo kàn fẹ́ sáré fásọ ọ̀dẹ ní ó long gan o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, case ẹ̀ wọ́n wá ìgbà tán dé court, wọ́n wá ní pé kí Yèyé Mẹ́ṣọ̀ lọ fún àwọn pẹ̀lú gbogbo proof tí wọ́n sọ pé kẹ́ni yẹn kó lọ sí court. Ṣe mọ̀ pé Yèyé Mẹ́ṣọ̀ ò gbé bí? Wọ́n wá ní kó kó àwọn ìyá ìsìnkú, wọ́n dẹ̀ ti bà visa Yèyé Mẹ́ṣọ̀ jẹ́, so she cannot travel down here to come and represent herself. But ẹni yẹn tó ní picture Titanic Ocean, òun máa ń sọ pé òun ni sister, pé òun máa lọ dúró fún un. So ìyẹn tí òun pé bó ṣe máa wá sọ níta ní orí live, so that means pé ó ń ṣe the same thing. Ẹ hold on, ẹ fún mi ní one minute. Mo ń bọ̀. Ẹ má bínú, ẹ má bínú ẹ̀yin ti TikTok. So àwọn tí wá wò pé bó ṣe máa ń ṣe, bó ṣe máa ń ranjú, tó máa ń ranmú online, bẹ́ẹ̀ ló ṣe bá wọn ṣe ní court. Tó bá sọ fún ọ kí bàtà wọn débẹ̀ lẹ́yìn kinní kan kinní kan kinní kan, wọn ò mọ̀ kí gbogbo wọn Ṣaṣẹ́ ni. So àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, let's fast forward it. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kóòtù bá ní pé kí èyí mẹ́sàn pẹ̀lú gbogbo fídíò tó wà online, tí proof wà, tí kinní wà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kóòtù bá ní kí èyí mẹ́sàn lọ sanwó fún àwọn ẹni yẹn, ìyẹn Dorcas àti Sọjí Olówó Yọ. Ah, nígbà tí everybody gbọ́ pé, ah, with the proof pé àwọn people yìí ń dárúkọ Yèyé Mẹ́sàn, wọ́n ń bully ẹ̀, tí wọ́n tún name kinní lórúkọ Yèyé Mẹ́sàn. Mummy Dáramọ́lá àbí Sister Dáramọ́lá, ẹ kálẹ́ o lórí Facebook. Wípé ọwọ́ bá tó máa ń bully Yèyé Mẹ́sàn, tó máa bẹ̀rẹ̀ sí jẹ́ pé wọ́n tún wà ní kóòtù yẹn, ẹ mọ̀, wọ́n á tún máa gbórúkọ Yèyé Mẹ́sàn, wọ́n á tún fi ṣe title pé wọ́n á kọ full name wọn ni o. Anjorin Lawal, olórí dáadáa máa bọ̀ ń bí ẹ ṣàmọ̀ nǹkan tí mo mean. Tó bá fẹ́ ṣe show lálẹ́ náà, ìkejì náà máa tún kọ́ Lizzy Anjorin Lawal. Kì wọ́n full name wọn ló ń kọ́ o. Ìgbà tó yá gan, wọ́n wà kóòtù ní o, wọ́n sì tún kọ full name wọn, Lizzy Anjorin Elizabeth kinní kan máa bọ̀. Ẹ tí get wá bí báyìí, wá jẹ breakfast, wá jẹ dinner. Everybody ṣáà wò pé ẹ wọ́n ti wà ní court tí ọkọ Yèyé Mẹ́sàn ti balẹ̀ pé àwọn ní proof. Wọ́n ṣáà ń gé proof yẹn fún ẹni yẹn, wọ́n ṣáà ń gé àwọn kan yẹn máa ní à òun tún ní àwọn míì lọ́wọ́, á tún gbé fún wọn. Àwọn tó wò pé yes, kan tó máa lọ tender court. Àṣé lọ́ọ̀yà àti ẹni tó ń sọ yẹn, àṣàlẹ̀kùn tó ń sọ yẹn, àṣé nothing nothing, they no dey do anything. Àṣé yà sìnkú lónìí gbogbo wọn. Lọ́jọ́ yẹn lọ́ba wá, àwọn yẹn bá wá jubilate lọ́la ẹ̀ pé even àwọn court sọ pé kí wọ́n fún àwọn ẹni yẹn lówó. Ah, everybody bá wò pé no be UK. Nígbà tẹ́ni tó máa wá jíṣẹ́ tí Yèyé Mẹ́sàn ránṣẹ́ tó máa wá jíṣẹ́, wọ́n bá parọ́ pé torí pé Yèyé Mẹ́sàn ò ládírẹ́sì ní UK, nítorí pé Yèyé Mẹ́sàn ò ládírẹ́sì ní UK. Wọ́n ṣá àwọn excuse wọ́n ṣáà fún àwọn èèyàn, làwọn èèyàn bá wò pé ah, ò ládírẹ́sì bá wò ṣé o ò níbi tó máa ń dé sí, kò sí proof pé òun wá sí UK, kò sí proof pé ó ti rajà rí ní UK tó san tax, kò sí proof kan báyìí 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 báyìí. Alájà tún sọ débi pé ní mọ́sàn táwọn bá lọ gan, àwọn òun gba tax return. Làwọn yẹn bá wò pé ah, gbogbo yẹn yẹ kó stand fún ẹ, òun travel wá sí ìlú yìí, so kò wá sẹ́nì kankan tó lè lo àdírẹ́sì ẹ̀. Àṣà àwọn people yóò sanwó fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tó lọ gbà gan sef, lọ́ọ̀yà ìyá ìsìnkú ni lọ́ọ̀yà tó lọ gbà fàlàjà, lọ́ọ̀yà ìyá ìsìnkú ni wọ́n lọ gbà fún wọn gbà yẹn. Alájà go mọ̀ ọ̀tùgbà tó jọ wá ṣe kínní, everybody wá fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ọ̀pọ̀ bó ṣe lówó tó, ẹ wò ó, kò lè sanwó lọ́ọ̀yà, kò lè ṣe kínní kan ni. Alájà ní tí wàá sọ pé àwọn ò lè sanwó lọ́ọ̀yà báwo? Nígbà tẹ́ni ẹ wá bá wọn jà tí wọ́n gbé àbókídé tí ẹ wá update ló wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ gbàdẹ̀mọ̀ gbà tó wá fẹ́ bá wọn jà wá pé kí ni ṣòro bóyá òun dìdìrìn ni òun máa jẹ́ kó rán lágbájá lágbájá lọ sẹ́wọ̀n, òun ò yá sanwó lọ́ọ̀yà. Ẹ́ ibẹ̀ lẹ́bí wọ́n ti wò pé o ò sanwó lọ́ọ̀yà báwo? Sọkọ̀ ń gbowó lọ́ọ̀yà ni, ìwọ ò sanwó. Abájọ tí wọ́n ṣe wí ní case, because everybody ń wò pé ah, how can they say that pé kò tún pátákó rẹ̀. Wọ́n á ní pé káwọn ènìyàn lọ bẹ́ẹ̀ ní pé wọ́n ò tiẹ̀ sọ pé kẹlẹ́ ṣẹjọ́ Nàìjíríà, wọ́n á sì sọ kọ̀ọ̀kan fún wọn pé bí akọ́ máa pé everybody wọ́n á lo ọba tó wà ní Ilé Ifẹ̀ yẹn as excuse pé nígbà tí wọ́n gbé tẹ́ni yẹn gbé ọ̀kan lọ sí court ní Ireland, ọba yẹn ò ní láti wá, àwọn èèyàn kan ló dúró fún ọba yẹn. Wọ́n dẹ̀ dájọ́ yẹn, wọ́n dẹ̀ ní kẹ́ni ẹ má dárúkọ ọba for 6 months. Wọ́n dẹ̀ ní kó lọ delete àwọn fídíò kan, kó lọ bá àwọn kan kó lọ delete fídíò báyìí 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 báyìí. 6 months, anybody dẹ̀ gbọ́dọ̀ dárúkọ. Ẹ tó bá ti súnmọ́ ẹni yẹn kò gbọ́dọ̀ dárúkọ. Tó bá dárúkọ kìíní kan, how come tí tàlájà wá different pẹ̀lú gbogbo adúró tán pa àwọn náà? How come tí yẹn wá different? Ibẹ̀ everybody wá ń wò pé ah, kí ló ń ṣẹlẹ̀? Ọ̀tìgbà tí àbòkí wá wọlé wá sí Nàìjíríà nìyẹn wá lọ jábọ́ bẹ́ẹ̀ gbọ́ ṣùgbọ́n pé àbájọ ẹbí sọ pé UK dájọ́ báyẹn, UK ò lè dájọ́ báyẹn láyé láyé, kò possible. Ó ti yé yín nǹkan tẹ́ni yẹn sọ mẹ́yẹn nìyẹn. Bóyá ẹja máa bọ̀rọ̀.
Ṣe ṣẹlẹ̀ nígbà yẹn nìyẹn. Ah, àwọn people yìí, Ọlọ́run á dá fún gbogbo yín.
Nígbà tọmọ yẹn wà, jẹ́wọ́ fún mi, èmi aláàárín mi àti ẹ, ìwọ ló fún ọmọ yẹn, ìwọ ló fún ní fake lawyer nígbà tọmọ yẹn wà láyé. Lọ́yà tó o fún nígbà tọmọ yẹn wà láyé ló gba compensation against Naira. Ìyá sùkúrù sẹ́ẹ̀ àti fẹ́ arrest Sam Larry tipẹ́tipẹ́, owó wa ò mú. Bó ṣe sọ fún wa nígbà tí èyí mẹ́ṣọ́ ní 2019 pé ó dàbí ní pé wọ́n fẹ́ arrest Lizzy Anjorin. Báwo ni kóòdù lè Lizzy Anjorin tí Gistlover gbà iye ìsìnkú? Báwo ló ṣe dọ́wọ́ ẹ̀? Bàbá kò wọ́kọ́ ní Gistlover olórí. Báwo ló ṣe dín owó ẹ̀ láàrin èmi àti ẹ? Anybody ò ní gbọ́. Báwo ló ṣe dín owó ẹ̀? Báwo ni kóòdù lè Naira Marley? Báwo ló ṣe mú? Báwo ló sáré ṣe gbẹ́sẹ̀ ẹ lọ sí ilé ọmọ Plenty Enemy tó ti sáré lọ síbẹ̀? Ìwọ ló fún lọ́ọ̀yà kan tó wà láyé, lọ́ọ̀yà tó jọ aláàjì pàtó. Kí ló wá mú wọn tó jẹ́ pé lọ́ọ̀yà tí bàbá Plenty Enemy tó bá kan ilé ẹ̀ nígbà tí ọmọ ẹ̀ ò tí ì jẹ́ ènìyàn, tó dúró pé òun fẹ́ wá justice fọmọ, tó ló dé tó yẹ pé ẹ fi sọ lọ́ọ̀yà yẹn àti bàbá Plenty Enemy, ẹ sọ wọ́n di ọ̀tá ara wọn? Just the same thing, lọ́ọ̀yà tó kọ́kọ́ ṣe case bàbá Ìjẹ̀ṣà gbàrà, ẹ sọ lọ́ọ̀yà yẹn àti bàbá Ìjẹ̀ṣà, ẹ sọ di ọ̀tá ara wọn. Èyí tí yèyé bá ṣe fẹ́ lọ fún bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kó lè rí fún ẹ, wá gbé fake lọ́ọ̀yà ẹ gbé.
Ṣe ti get ẹ̀? Ẹ rántí petition kan báyìí tí gbogbo wa tá a máa ń sáré lọ ṣe petition yẹn, tó yẹ pé petition yẹn la máa ń sọ̀rọ̀ ń pẹ̀, tó yẹ pé petition yẹn la máa ń sọ̀rọ̀ ń pẹ̀ tí Mohbad kọ ní June 25, few months tó kọ́kọ́ kó tó di pé ó kú. Ẹni pé ńgbà tó yá, wọn ò lo petition yẹn. Ìyá ìsìnkú ló fún lọ́ọ̀yà ní, ló fún Mohbad ní lọ́ọ̀yà yẹn. Ó ti yé yín. Ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n pè nígbà yẹn, gbogbo wọn ò ṣe kí ni, gbogbo wọn ò yọjú. Ok, ẹ rí i pé ńgbà tí ọ̀rọ̀ Plenty Enemy kọ́kọ́ ṣẹlẹ̀, Plenty Enemy wey dey follow you, ẹ tó kọ́, ẹ rí i pé ńgbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀, ìyá ìsìnkú rọ, ó tan ring light. Anyway, tó bá ní lọ mú evidence yẹn wá, màá mú wá, ó wà online, èmi gan ni lórí fóònù mi. Plenty Enemy tan ring light, ó ní ọbẹ̀ Elégùṣì, bla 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 bla. Fídíò yẹn wà online, ẹ lè mú mi sí o. Ojú ẹ̀ ló fi sọ o, bóyá kí n dẹ̀ play ẹ̀ fún yín kẹ́ bá lè gbọ́ pé lóbi mi kọ́ yọ ní mú o. Nàyà àsìkò ìdí online o. Ló bá porúkọ báyẹn, ló larúkọ ọmọ lórí. Ó tún pe gómìnà wọn ní Èkó náà, ó tún larúkọ ọmọ yẹn náà lórí, because ó mọ̀ pé àwọn ni ọwọ́ àwọn wà ń bẹ̀. Ó ní ìdí tó yẹ sáré porúkọ ẹni yẹn. Donation tactics ló lò fún ẹni yẹn. Ó ti mọ̀ pé bóun ṣe larúkọ mọ́ ẹni yẹn lórí, ẹni yẹn mọ what's up the game. Ẹni yẹn máa fi èèyàn kan sábẹ́ bóyá máa mentor ẹni yìí lọ, màá dẹ̀ máa sanwó fún ẹ, gbogbo nǹkan tó bá dẹ̀ fẹ́, màá dẹ̀ máa ṣe fún ẹ, tòótọ́ ò gbọ́dọ̀ jáde. Ó ti yé yín. Òun ló ṣe sáré wá attack ẹni yẹn, tó sáré pé orúkọ ẹni yẹn pé ọba o, pẹ́pẹ́sẹ́ o, ẹ má sọ pé kinní kan kinní kan, because òun ló mú lọ́ọ̀yà, ló fún Mohbad ní lọ́ọ̀yà gbà tí Mohbad wà láyé, ló ní kó lọ competition. Ó dẹ̀ ti mọ̀ pé wọ́n ní ṣe nǹkan kan fóun, wọ́n ní mú òun. Ẹ mọ̀ pé ó ṣe mistake, ó lọ jábọ́. Ó ní pé òun ti fẹ́ mú Sam Larry ti pẹ́, ọwọ́ àwọn ò ká Sam Larry ni. Ah, ẹ̀yin tẹ́ wà ní justice, nǹkan tó yẹ kẹ́ máa mú, point tó yẹ kẹ́ máa mú bàtẹ́ ṣe justice, ẹ̀ kí ń mú ìjà ní bí aláfiṣe. Àwọn point tó yẹ kẹ́ máa mú, ìyá ìsìnkú jábọ́ gan, especially tó bá wá síta, tó bá lọ sórí àwọn platform kan, ó jábọ́ gidi. Ṣé àwa tá à ń ṣe family Mohbad làwọn máa wá fún yín nígbà tí bàbá Mohbad àti ìyá Mohbad ń gbowó? Èmi tí mi ì dẹ̀ gba nǹkan kan.
Màá máa fi life àwọn èèyàn tó jẹ́ tèmi, màá máa fi life wọn at risk. Ọlọ́run ní ìjẹ́ wọn, má bínú o. Ṣe rántí pé Bàbá Ìjẹ̀ṣà sọ ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, wọ́n sọ lọ́dọ̀ Bíọ́lá náà? Tẹ́ bá lọ wo interview yẹn, mo tẹ̀lé, mo fẹ́ cut interview yẹn out, mi tẹ̀tí ráyè cut out, but mo ní lórí fóònù mi kò tí cut out rẹ̀. Ẹ bá lọ wo interview Bíọ́lá, a lot of people cut ẹ, wà lórí YouTube. Bàbá Ìjẹ̀ṣà sọ pé ó ní lọ́ọ̀yà kan táwọn kọ̀ọ̀kan táwọn ń lò. Mo fẹ́ mú wa lọ memory lane yẹn ni o. Lọ́ọ̀yà yẹn, nígbà táwọn wá, bọ̀bọ̀ kan wá pe àwọn, bọ̀bọ̀ yẹn wá sọ fáwọn báyìí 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 ń pé nǹkan báyìí báyìí ni Princess ṣe. Àwọn wá sọ fún lọ́ọ̀yà àwọn pé kó lọ gba kinní yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní lọ́ọ̀yà yẹn, bí ẹ̀gbọ́n ló ṣe jẹ́ sáwọn, wọ́n ló wá ba kinní evidence yẹn jẹ́. Wọ́n ló ba evidence yẹn jẹ́. Lọ́ọ̀yà yẹn lẹ́ni yìí sọ, ó ti yé yín. Ẹ má bínú, àìní gbogbo ẹnu sọ̀rọ̀ nítorí àwọn èèyàn tó wà Nàìjíríà. A gbọ́dọ̀ ṣe ṣó táwa wà selfish.
Ṣe dánwò ẹ̀. Tó bá kó wọn kọ́ lè.
Eh? Lawyer said he misplaced it. Yes, lawyer said he misplaced it. Yes. Lawyer parọ́ pòun misplace evidence yẹn. Ká ní pé lọ́ọ̀yà rí evidence yẹn, Bàbá Ìjẹ̀ṣà ò ní lọ sẹ́wọ̀n. Àwọn èèyàn gan máa ti mọ, ah, Daddy Elder Sandy, ẹ kalẹ́ o. Àwọn èèyàn gan máa ti mọ what's up nípa ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. A ní débí níbi tá a wà lẹ́nìí nítorí pé wọ́n máa ti yanjú ẹ̀ láti 5 years ago. Ọjọ́ Bàbá Ìjẹ̀ṣà yẹn, Bàbá Ìjẹ̀ṣà kò ní lọ sẹ́wọ̀n because evidence yẹn, wọ́n á ti throw evidence yẹn síta. Ẹ rí i pé statement kan tí Padà Yomi gan wá play fún wa of recent, a gbọ́ statement yẹn rí. Wọn jẹ́ kí statement ọlọ́pàá yẹn fly so that àwọn èèyàn ò ní mọ what's up. Wọn jẹ́ kó fly. Ẹ rí i pé statement yẹn ò fly, wọn jẹ́ kí statement yẹn fly. Tẹ́ bá rí ẹ̀yin ará Facebook, tẹ́ bá rí kíní yẹn wà lọ́dọ̀ àtúbọ̀tán àdótòṣì àtúbọ̀tán ọmọ yẹn of recent, mo ṣe show ní few days ago, ní last week, ọ̀kà tí mo ní week lẹ́nu, ní last week mo ṣe show, àwa lo picture ọmọ yẹn. Tí bá sọ fún yín pé mo ní proof yẹn lọ́wọ́ o, September 5th, September 5th, 2025 ní picture ọmọ yẹn ti jáde sórí internet. Àwọn èèyàn ò dẹ̀ gbé that particular girl tó fi parọ́ mọ́ Bàbá Ìjẹ̀ṣà yẹn. September 5th. Ń bọ̀, ẹ jẹ́ wá mẹ́rin minutes adé kí sá lọ wọ́n ṣe wá. Ń bọ̀, ń bọ̀. How many minutes la wà? September 5th. Okay, kò sí lórí bíbá, ń bọ̀. Ó wà lórí kò tí mo lọ sí ibẹ̀ sí ń bọ̀. Facebook. Ah, ṣe lọ sign out. Mo ń bọ̀, máa lọ mú wa. Evidence ọmọ yẹn tí wọ́n á ta tipẹ́ o. Wọn ò jẹ́ kí everybody mọ̀ pé evidence ọmọ yẹn tí wọ́n á ta. Àwọn kan ti gbé picture ọmọ yẹn síta tipẹ́ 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 tipẹ́. Picture ọmọ yẹn ó ti wà ń ta. Okay, not September. I take it back. I take it back. Kí ni 11? 11 is November 19. Ṣebí November ní 11? Yeah, November 19 ní picture ọmọ yẹn ti wà ń ta. November 19. That girl's picture has been out since November. Thank you, ma. Thank you. Picture ọmọ yẹn ti wà níta láti November 19. Wọn ò dẹ̀ jẹ́ kí picture yẹn, wọn ò jẹ́ kó go viral. Ẹ wá rí kọ́ tí wọ́n kẹ́ máa rí lọ́dọ̀ àtúbọ̀tán àdótòṣì àtúbọ̀tán lórí Facebook, ẹ̀yà ara Facebook. Nígbà táwa tí mo wá ṣe show ọmọ yẹn ní last week, the girl now came to my page. The girl now said, "I'm not minor. I'm an adult. I'm even married." Okay? Ó tún kọ sáwọn, ó tún wá kọ sí post kan tí mo post. She said the same thing there. Síbẹ̀, Ó wá ní tí mi ì bá yọ picture yẹn, òun máa sue mi. Òun wá ló jẹ́ kí n lọ wá evidence yẹn wá, pé mo wá kọ síbẹ̀ pé, "I'm not the only blogger. Are you mad? Why is it my post that you are coming to? Go and tell the other bloggers," wọ́n máa bí ìyá ẹ̀dá, that they should bring the post down. That the more you're telling us to bring the post down, if you don't come out and set a ring light, that's the more we are going to be using your picture. A máa fi picture ẹ̀ dára. As long as a máa ti ń dárúkọ Bàbá Ìjẹ̀ṣà, a máa máa lo picture ẹ̀. So ó wá block mi. Ó dà pé wọ́n sọ fún pé kó block, ó wá block. Èèyàn kan wá bí wípé àṣé mo ti kó picture ẹ̀. Mo wá ní mi ì rí mọ́. Pé èmi náà pé mi ì rí mọ́, pé bọ̀ Ọlọ́run bàbá mi tì wá ń jọkọ̀ padà again. Ó wá di bẹ́ẹ̀ ni ẹ ṣe wá bá mi sọ̀rọ̀, wọ́n ní ẹni sùúrù, ẹ jẹ́ àwọ̀, because ó dà àwọn girls yìí, wọn ò mọ íńtánẹ́ẹ̀tì lò dáadáa. Wípé tó bá ṣe mistake tó fẹ́ wo comment lórí post mi, bó ṣe unblock mi yẹn, tó bá ṣe mistake fẹ́ wo picture lórí post mi again, ó máa take ẹ̀ ní 48 hours láti fi ti lè block mi. Tó bá ti unblock èèyàn, tó bá block èèyàn lórí Facebook ń sìn báyìí, mi mọ TikTok, I think it doesn't work out that way. Tó bá block èèyàn lórí Facebook ń sìn, tó bá unblock ẹni yẹn, á ó di after 48 hours kó tó lè block ẹ padà. Facebook ò ní gbà kó block ẹ within that 48 hours. Ó máa lo another 48 hours kó tó lè block ẹni yẹn padà. So tẹ́ni ẹ bá smart, tó bá fi kó block òun, kẹ́ni ẹ máa ṣọ́ ẹ every time, kó máa ṣọ́ ẹ, kó máa ṣọ́ ẹ. Tó bá fi lè ṣe mistake lọ unblock ẹni yẹn báyìí, ẹni yẹn máa mú ẹ. Ó dà kó wá lọ bóyá ó fẹ́ ka comment kan, I don't know, bóyá one of our friends, because ó wá fi àwọn friends ẹ̀yẹ sórí page, àwọn yẹn wá ń dáhùn yẹn lóhùn. Ó dà kó wá ṣe mistake, bó ṣe lọ unblock mi nìyẹn. Níbi tí wọ́n sọ fẹ́ yẹn pé ẹbí o, ọmọ yóò mọ social media lò, bóyá ó ti ṣe mistake lọ unblock mi again, pé màá máa ṣọ́ between now and tomorrow, màá tètè ṣọ́ kí 48 hours tó pé, kó tún tó kí 48 hours pé, because tó bá unblock, bó ṣe block mi yẹn, tó bá unblock mi, ó dá after 48 hours míì kó tó lè block mi padà, pé màá máa ṣọ́ all the time. Mo ṣe wá, ó wá dalẹ́ ọjọ́ yẹn, ọlọ́jọ́ tí mo bẹ́ni yẹn sọ̀rọ̀, a wá ṣe live, mo wá mọ̀ọ́mọ̀ gbé picture sórí Facebook again. Ó dà pé òun lọ sọ pé kó wá wò, bó ṣe lọ unblock mi nìyẹn. Tí mo ṣe wọnú page yẹn, mo ṣe lọ gbé gbogbo picture yẹn, mo ṣe lọ gbé gbogbo everything, mo kàn screen record everything tí mo ní lórí page yẹn, mo kàn gbé. Mi wá dá lóhùn mọ́. Èmi ó dà kí mo wá wá sí live, mo sọ something similar, ó dà kó wá rí pé kìíní kò wá wá mọ́, because wọ́n ti gbé picture yẹn. Ọ̀ mọ̀ ká ní wọ́n mọ̀ pé àwọn èèyàn máa lo ẹ mọ̀ gbà tí wọ́n gbé picture yẹn, time gbà tí Bàbá Ìjẹ̀ṣà jáde yẹn, it was November Bàbá Ìjẹ̀ṣà came out now. Time yẹn ni wọ́n gbé picture yẹn. Ṣé wọn kí Bàbá Ìjẹ̀ṣà jáde ní 2025? Not, I don't think if it was October, it would be ending of October or November. Ó dà pé November ni Bàbá Ìjẹ̀ṣà jáde. I think it's November ni Bàbá Ìjẹ̀ṣà jáde. Towards that time ni Bàbá Ìjẹ̀ṣà jáde. So dà pé ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà jáde yẹn, ìgbà yẹn ni wọ́n lọ gbé picture wọn yẹn jáde. But nítorí pé picture yẹn ò go viral, ó ti wá go viral again. Wọ́n wá nídìí àwọn èèyàn láti delete kinní yẹn pé kọ́ máa parọ́ pé kò kí ń ṣọmọ yẹn. Ẹ ti ṣí èrè. Wọ́n rọ̀ wọ́n sí ẹ̀wọ̀n ọdún 5, ẹ̀wọ̀n 5 years. Excellent. Mi ò lè gbé yín gòkè because eight follower lẹ́ní. Ẹ kàn nǹkan tẹ́ fẹ́ kọ sí comment section, because tẹ́ bá wá bú èbú bíbà, máa fún yín lépè gidi, èpè gidi. Excellent. Ẹ kàn nǹkan tẹ́ fẹ́ kọ, nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ wá kọ sí comment section bíbà. Eight follower lẹ́ní. Ẹ ń ṣara wa, mi ò rí yín ní bíbà rí, ẹ má bínú. Ẹ ti gbọ́, mi yín rí, mi tẹ̀lé profile yín rí. Bẹ́ẹ̀ kọ́ lè wá gòkè bíbà ṣé ẹ wá. Ẹ ti get ẹ̀, ó yá, ẹ dàgbà.
Báwo ló ṣe dí ọwọ́ ẹ̀? Tiẹ̀ anybody ò ní gbọ́. Báwo ló ṣe dí ọwọ́ ẹ̀? Báwo ni fóònù ilé Naira Marley? Báwo ló ṣe mú? Báwo ló sáré ṣe gbẹ́sẹ̀ ẹ lọ sí ilé ọmọkùnrin?
Ẹ báwo ni code ilé Naira Marley ṣe dọ́wọ́ Gistlover? One blogger lórí Facebook, Dorcas, jọ ní tí àwọn àtàlájà jọ ní court case nígbà yẹn. She said, and I quote, ó ní godmother òun, godmother àwọn Ló lò lórí Facebook báyìí. Ó ní godmother wọn gbé five streets away from Lizzy Anjorin Lawal. And we all know that Alájà àti Ṣẹpẹtẹ́rì lọ rent ilé sí side ọ̀dọ̀ Naira Marley. Mo side ọ̀dọ̀ Naira Marley, side ọ̀dọ̀ Alájà. Ó ti yé yín. So wọ́n dẹ̀ máa ń fi code wọ even ọ̀dọ̀ àwọn Naira Marley kan táwọn Naira Marley kan ra lé sí, wọ́n máa ń fi code wọ ọ̀dọ̀ àwọn Naira Marley. So báwo ni Ṣẹpẹtẹ́ ṣe, báwo ni Yásìkú ṣe ní code kìíní lọ́wọ́, Naira Marley lọ́wọ́, tó fi tún ní code Alájà Lizzy Anjorin náà lọ́wọ́? Ẹ tí get Gistlover sọ pé òun ní lọ́wọ́. So ibo nìyá ta ló wá fún Gistlover tó bá ṣe ìyá ìsìnkú náà ní Gistlover? Ẹ máa gbọ́n. Ẹ bá àwọn ọmọ kan pa Titanic Ocean mọ́ yín lọ́wọ́ o. Ẹ̀yin ọmọ Titanic Ocean, ẹ̀yin ọmọ Titanic Ocean woman, ẹ má jọ pa Titanic Ocean woman mọ́ yín lọ́wọ́ o. Kò sí nǹkan wọn fi Titanic Ocean man ṣe, torí pé Titanic Ocean man àti Titanic Ocean woman, wọn ò fẹ́ra wọn mọ́. So wọn ò ní ìdí Titanic Ocean man. Titanic Ocean woman gangan gangan ni wọ́n nídìí. Ẹ̀yin ará Fìmí, ẹ̀yin ará Fìmí industry, ẹ̀yin ará Fìmí industry, ẹ̀yin ará Fìmí industry, ẹ má jọ pa àwọn ọmọ ológo yín o. Ah, ẹ máa wo bó ṣe ń lọ, ìyá wa jàre. God bless you. Ẹ̀yin ará Fìmí industry, ẹ mọ̀ jọ tún pa àwọn ọmọ ológo yín mí o. Ẹ jọ, ẹ má bá put eye on ìyá àbèjì ọmọ aráyé le. Ẹ mọ̀ yanjú ẹ o, ẹ mọ̀ yanjú òun náà o. Mo kàn ní jáyà.
Lọ síbẹ̀, ìwọ ló fún lọ́ọ̀yà kan tó wà láyé, lọ́ọ̀yà tó jọ aláàjì pariwo. Kí ló wá mú wọn tó jẹ́ pé lọ́ọ̀yà tí bàbá kẹ̀kẹ́ tó bá kan ilé ẹ̀ nígbà tí ọmọ ò tí ì jẹ́ ènìyàn tó dúró pé òun fẹ́ wá jẹ́?
Ẹ rí i pé òun ló ṣe lé ẹ̀yin kan lórí Justice for Mohbad. If you no gbọ́n, you no go gbọ́n wọn. Ẹ rántí lọ́yà kan bá tó lọ́ọ́ máa ṣe iṣẹ́ fún bàbá Mohbad. Ah, stress. Anyway, kò má tà tó lọ́ọ́ máa ṣiṣẹ́ fún bàbá Plenty Enemy. Ṣé rántí pé lọ́yà yẹn wọ́n lé lọ? Lọ́yà yẹn ló béèrè àwọn question kan. In fact, gbogbo question tó ti ń béèrè lọ́wọ́ wọn ní court, only that lawyer ló béèrè reasonable question, ló béèrè question tó ní common sense jù. Ẹ rí i pé gbogbo court tí wọ́n lọ, gbogbo coronavirus tí wọ́n lọ, gbogbo coronavirus tí wọ́n lọ, question máa yẹn ni wọ́n lò throughout. Wọ́n tún yọ kúrò bẹ́ẹ̀, wọ́n ò fi question gidi mọ́ sínú kinní yẹn, because máa yẹn, question máa yẹn ti already bà gbogbo case yẹn jẹ́. Ó ti júwe gbogbo ibi tí case Plenty Enemy ń lọ. But kí ni wọ́n máa ṣe? Wọ́n threaten máa yẹn títí tí bàbá Plenty Enemy sọ pé òun ò fẹ́ máa yẹn mọ́ o, wípé máàlù ṣítà lòun fẹ́ o, ṣítà fan lòun fẹ́ o, ṣítà fan lòun fẹ́ o. Wọ́n tún wá sọ kọ́ tó wá fún ní ṣítà fan, wọ́n kọ́kọ́ gbé ẹ̀dán, wọ́n kọ́kọ́ gbẹ́dọ̀ fún ní UK nígbà tí àwọn ìṣẹ́jọ́ Nàìjíríà tẹ̀ ń gbẹ́dọ̀ fún nílùú Amẹ́ríkà. Ìjà sáré lù bẹ́ẹ̀, ó ti yé yín. Nígbà téèyàn ń ṣẹjọ́ Nàìjíríà, tẹ́ ẹ gbẹ́ni tó wà ní on the plane, tẹ́ ẹ gbé fún as lawyer, ṣé ẹ̀ ń wà ní wà náà? Ẹ wá lọ wo àwọn ibi tí àwọn lawyer on the plane ní ti jáde. Àwọn wo ló so mọ́ lawyer on the plane? Ẹ lọ máa calculate wọn mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí justice yìí sìn. Àwọn wo ló so mọ́ lawyer in the plane? Lawyer in the plane, àwọn wo ló so mọ́ kó tó di pé wọ́n á gbé ṣítà fún bàbá Plenty Enemy? Bàbá Plenty Enemy wọ́n á sọ pé òun ò fi ṣítà lẹ̀ o, ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú o, ṣítà o, òun ò lè ever filẹ̀ láyé, ẹni tó bá máa lọ ló máa lọ, ẹ bá forí tó lẹ̀, òun ò ní fi ṣítà lẹ̀.
Nígbà tó wá rí pé ẹnu ti kún bàbá Plenty Enemy, wọ́n tún wá fún un ní Shita times two. Ẹ rí i pé tẹ́ bá lọ wo orí Google, Shita is ìyá ìsìnkú lọ́yà. Shita, tẹ́ bá tún wá lọ wo Lizzy Anjorin versus àwọn ará UK, Shita's name was there. On the plane was there. On the plane was also there. Ẹ ti níbi tí wọ́n ṣe ọ̀rọ̀ yẹn dé. Same lawyer on the plane, same lawyer on Shita. Shita Nigeria, on the plane abroad. Same lawyer yẹn ni wọ́n ń lò. Àwọn lawyer yẹn ni wọ́n ń lò fún gbogbo case wọ́n ṣe. Wọ́n bá Alájà ṣe case, same lawyer. Wọ́n bá Plenty Enemy ṣe case, same lawyer. Ó wà lórí Google, internet ò kí n parọ́. Ẹ̀rí pé bàtà máa gbé mi wà náà, wọ́n lọ gbé times two Shita wá kó tó di pé àwọn ìwà lọ ń gbé picture jáde pé, ah ah, ẹ ah, this one, this one, connect, connected, connected, connector, connecti, kọ ikọ̀ ikọ̀. Wọ́n lọ́ fi máa ń wò pé ẹ̀ gbogbo ẹni máa sọ tòótọ́ àmàdórí yín ó gbà tí gbogbo ayé ò bá nífẹ̀ẹ́ yín mọ́, ẹgbẹ́nu dákẹ́. It is well. Mohbad máa jẹ gbogbo yín yá. Ó yá.
Justice fọmọ ṣé ló dé tó yẹ pé ẹ fi sọ lọ́ọ̀yà yẹn àti bàbá Plenty Enemy, ẹ sọ wọ́n di ọ̀tá ara wọn? Just the same thing, lọ́ọ̀yà tó kọ́kọ́ ṣe case bàbá Ìjẹ̀ṣà tààrà, ẹ sọ lọ́ọ̀yà yẹn àti bàbá Ìjẹ̀ṣà, ẹ sọ di ọ̀tá ara wọn. Èyí tí yèyé bá ṣe fẹ́ lọ fún bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kó lè rí fún ẹ. Wá gbé fake lọ́ọ̀yà, ẹ gbé fún bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kó ti lọ ẹ̀wọ̀n. Yásù ìwọ ló ṣe wo bí nǹkan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, tí bá ti wò ó fínífíní fínífíní, ń connect ẹ̀ pẹ̀lú ẹ̀, àti tó bá sí lórí ní social media mọ́, ìwọ ló ṣe. Because tó bá yẹ pé ó mọ́ ni ẹ ti ṣe fake lawyer fún èèyàn mẹ́ta, kí ni gbogbo àwọn ẹlẹ́jọ́ ń jẹ́jọ́ tó wà ní WhatsApp group ẹ, kí ló ń ṣe inú WhatsApp group? Ẹ ti sọ justice fún wa inú WhatsApp group, ẹ sọ fún wa pé ẹ wá justice fáwọn tó pa ẹ, àwọn tó kú yẹn tó wá pé wọ́n pa ni apá abúlọ́ tí wọ́n pa tó fún lọ́rùn ni, tí wọ́n fi nǹkan sínú oúnjẹ ni, tí wọ́n ti jábọ́ ni, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe fún àkúnmí onígbáná tí èyí náà ṣọkọ òun síta tóun náà lẹ ṣe fún question ni oyè àsìkò mo ń béèrè ni o, torí tá a bá wo dáadáa, ó fẹ́ jọra wọn o, lápá bí àti lápá àtọ̀hún. Tí bẹ́ẹ̀ ṣe ṣe ń gbà yẹn, tẹ lọ sí ilé ràkúnmí, tẹ lọ ya picture, tẹ gbé fún èyí mẹ́jọ, ẹ sì rò pé tí èyí mẹ́jọ bá rí àtì ẹ kọ́kọ́ ẹ fi opportunity yẹn bí ẹ máa fi lọ́rùn.
Ẹ wọ́n gbé picture jáde. Àwọn aláwọ̀ ti fún Lizzy ní picture.
Báwo lẹ ṣe ti Plenty ẹni jẹ́wọ́? Ó ní ẹ bàjẹ́, ó wá send mi ní invite sí wú like òkú ló máa pẹ́ dànù fún ìláìkè ni wọ́n yẹ jẹ́ ju gbogbo àgbáyé. Báwo ló ṣe connect? Torí ó jọra wọn, ọ̀rọ̀ yẹn ó jọra wọn tí yàrá bá fojú wò dáadáa. Kí ni àwọn ọmọ mọ́tẹ̀ẹ̀ta tó ń gbé ilé Plenty Enemy, kí ni wọ́n ń ṣe nílé ẹ̀ tó bá yẹ pé wọ́n kọ́? Kí ni Níkẹ́?
Ṣẹ́ǹdé, Plenty Enemy, fún ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, Plenty Enemy òun ló fọwọ́ sọ́rùn. Plenty Enemy wey dey follow me. Ẹ tó ń jẹ́ Plenty Enemy nìyẹn o. Wey dey follow me, òun ni Plenty Enemy o. Bóyá àwọn ọmọ mẹ́ta kan tó ń gbélé Plenty Enemy, wọ́n ti wà nílé ìyá ìsìnkú o. Subhanallah. One minute. Ah, mo ṣe mistake yẹn. Ẹ bá mi drop account. Mo ṣe mistake. Mo ṣe mistake má account yẹn wọlé ni. Ẹ jẹ́ máa yín ìwà níbẹ̀ yẹn kí balẹ̀ gbọ́ dáadáa.
Èyí tó ṣe máa tà ó máa wọ́ọ̀sì dòkè tí wọ́n pa tó fún lọ́rùn ni, tí wọ́n fi nǹkan sínú oúnjẹ ni, tí wọ́n ti jábọ́ ni, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe fún àkúnmí onígbáná
Tí èyí mẹ́sàn Tóun náà lẹ ṣe fún ẹni ṣe question ni o, yá àsìkò ń béèrè ni o, torí tá a bá wo dáadáa, ó fẹ́ jọra wọn o, lápá àbí àti lápá àtọ̀ o.
Ẹ bá ti fẹ́ sọ̀rọ̀, jẹ́ kí n mọ̀.
Tí bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn, tẹ lọ sí ilé ràkúnmí, tẹ lọ ya picture, tẹ gbé fún èyí mẹ́sọ̀, ẹ tún rò pé tí èyí mẹ́sọ̀ bá rí àtì ẹ kọ́kọ́ ẹ fi opportunity yẹn bí ẹ máa fi lọ́rùn ni bóyá.
Ó ti yé yín, wọ́n ti wò pé òun ni gbogbo wọn ṣe ń kọ ẹ̀ rí i pé àwọn lọ sọ pé, "Ah, where is the Lizzy Anjorin? We can't wait for Lizzy Anjorin's analysis on Sunday o, on what happen on Sunday o. We can't wait for kini o." Wọ́n ti wò pé alájà máa ṣe analysis níjọ́ Sunday as e dey hot. Nígbà tó bá wá gbé wọn wá lọ, ẹ mọ bá ṣe máa ń ṣe cut and paste gbogbo ṣó alájà. Ọ̀tọ̀ nípa tálájà máa sọ níbi ab, wọ́n sáré cut c and d tó yẹ mọ́ tiwọn, wọ́n á cut ẹ̀ mọ́ra wọn. So wọ́n wá lọ gé pamọ́ àwọn kọ̀ọ̀kan tọ́mọ̀ pé àwọn máa lò, wọ́n á lọ gbé sínú group wọn pé ẹ máa post eléyìí. Wọ́n wá yanjú kí ni wọ́n á, because ìyá ìsìnkú ò lè sọ pé bóun ṣe délé Plenty Enemy láàárọ̀ ọjọ́ yẹn, ó lóun ló kọ́kọ́ débẹ̀, kò lè sọ fún wa pé wọ́n sọ anything fóun. Nígbà tí ìyá ìsìnkú máa mú pastres ń sìn, tó máa mú pastres onídìí, tó máa mú lọ síbẹ̀, tó ń jọ lọ síbẹ̀ pẹ̀lú àwọn Senator Dido, ṣe mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. So ìgbà tí ìyá ìsìnkú lọ láàárọ̀, kò tí ì sign ìwé gbọ̀gbà tó máa lọ lálẹ́, ó padà sign ìwé ẹ̀ rí bẹ́ẹ̀. So ó ṣe bí ẹ pé ńgbà tóun àti prophetess ìdí táwọn máa jọ lọ yẹn làwọn lọ ń bẹ ìyá Plenty Enemy tó fi kúnlẹ̀ sí iwájú ìyàwó ìyá Plenty Enemy. Ó ti yé yín láì mọ̀ pé ó ti lọ láàárọ̀ before then, kí gbogbo èèyàn tó lọ, ó lóun kọ́kọ́ lọ láàárọ̀. Wọ́n ti sáré lọ yanjú one two three stop kí bàbá Plenty Enemy tó débẹ̀ padà. Ó ti yé yín. Òun ló ṣe jẹ́ pé ẹ máa rí i pé bàbá Plenty Enemy ò lè dárúkọ ẹ̀ láyé. Ẹ lọ gbé ibi tí bàbá Plenty Enemy ti dárúkọ ẹ̀ wá fún wa, tó ti dárúkọ wig Aristo boom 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 àti ìyá ìsìnkú. Ẹ lọ gbé wá fún wa ibi tó ti ń pariwo mọ́ wọn. Ẹ lọ gbé méjèèjì wá fún wa afẹ́rí.
Báwo lẹ ṣe ti Plenty Enemy jẹ́wọ́? Ó yẹ bàjẹ́. Ó wá send mi ní invite sí wú like òkú ló máa pẹ́ dànù ní like mi, mo èjẹ̀ ju gbogbo àgbáyé. Báwo ló ṣe wá torí ó jọra wọn, ọ̀rọ̀ yẹn ó jọra wọn tí a bá fojú wò dáadáa. Kí ni àwọn ọmọ mọ́tẹ̀ẹ̀ta tó ń gbé ilé Plenty Enemy, kí ni wọ́n ń ṣe nílé ẹ̀ tó bá yẹ pé wọ́n kọ́? Kí ni níkẹ́ bí èyí má ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó má jẹ́ bí ẹ̀mọ́ kókó rí burúkú lọ, kí ló ń ṣe nílé ẹ̀? Ọmọ tó delete 100 million movie èyí mẹ́ṣọ̀ tó ń tò kèékà, èyí tó ṣe máa ta ó máa wọ́ọ̀sì tó kèékà lọ, kí ló ń ṣe nílé ẹ̀? Ọmọ tó lọ jí gold èyí mẹ́ṣọ̀, kí ló ń ṣe nílé ẹ̀? Bẹ́ẹ̀ tó ṣe visa fee fún yèyé mẹ́ṣọ̀, kí ló ń ṣe pẹ̀lú ẹ̀? Aṣáàdì pẹ̀lú wíwọ́ àti arúgbó Canada àti gẹ̀yẹn tọ́wọ́ ẹ̀ bá mú, kí ni gẹ̀yẹn ń ṣe pẹ̀lú ẹ̀? Ó ṣe jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ kó tó ti ṣe aburú fún yèyé mẹ́ṣọ̀, gbogbo wọn là ń rí pẹ̀lú ẹ̀. Táwa wọ̀ ọ̀dùnkún mọ́ṣúárì, ìyẹn náà lọ́mọ lọ́wọ́, ẹ má yín lọ́rùn, kò tẹ̀sí tẹ́fẹ́ tì sí irú àwa nígbà àfọ̀hùn sókè. Kí ló ṣe Ó ṣe jẹ́ pé gbogbo wọn pátápátá.
Ọ̀dùnkú mọ́ṣúárì. Ọ̀dùnkún mọ́ṣúárì, kíní tuntun wọ́n tuntun reason matter ẹ̀ Kudirisky ti reason ọ̀dùnkún mọ́ṣúárì, sọ wọ́n lè pa àwọn ọmọ wẹ̀ láyé, wọ́n lè pa àwọn ọmọ náà àpò àbọ̀ ti pa wọ́n ni. Mo mọ̀ pé Kudirisky gan ò mọ̀ pọ́rọ̀ wọ́n fẹ́ sáré fọ̀rọ̀ ọ̀dùnkún mọ́ṣúárì àti oníòye àná, wọ́n fẹ́ sáré fi distract àwọn èèyàn kúrò ní ọ̀rọ̀ Sunday. Ká lọ́ mọ̀ wípé gbogbo ẹ̀ máa padà já síbẹ̀, wọn ò ní tí gbọ́rọ̀ ọ̀dùnkún mọ́ṣúárì wà, so wọn lè lo àwọn ọmọ náà pọ̀ ọ̀dùnkún mọ́ṣúárì láyé, wọn ò tí ì bí wọn dà. Àbọ̀ tí lónìí wọn lè lo àwọn yẹn láyé, gbogbo ayé ti já. Ó.
Ocean, Titanic Ocean ní kókò káwọn ọmọ, àwọn ọmọ Titanic Ocean ní kó pariwo síta pé ìyá ìsìnkú má sin Titanic Ocean woman o, bó o ṣe ṣe fún Plenty Enemy o.
Ó dẹ̀ ló forúkọ bòkun láṣìírí. Ṣé ẹ̀kọ́ ẹ̀ fún òun lórí lọ́rùn?
Bọ̀ ó ní.
Èèyàn mẹ́ta ló lò fún Plenty Enemy. Ó dẹ̀ ló forúkọ bòkun láṣìírí. Ṣé ẹ̀kọ́ ẹ̀ fún òun lórí lọ́rùn? Ń bèrè ní oyè àsìkò. Ṣóun ló yin lọ́rùn? Àbóhun ló ti ṣubú? Ìkànnì wọn tiẹ̀ jọ ojú apààyàn nù wọn dáadáa yìí tó ṣerú yẹn. Òun òdèkèrè ló tẹ̀lé lọ síbi tó ṣe lọ ra mọ́tò. Nítorí pé ẹ ti mọ̀ pé Plenty Enemy fẹ́ ra mọ́tò. Ẹ dẹ̀ ti mọ̀ pé bákan bákan ṣe máa jẹ́. Ó ti jẹ́ pé gbogbo àwọn ìwọ ló máa ń kó àwọn owó àtàwọn tí kò fi ṣe DNA mọ́ra. Tó bá bí ẹlẹ́ni pé kí nìdí tí ẹnu òṣó kò fi ṣe DNA, kò ní lè rí sọ. Ìyàwó Plenty Enemy, òun náà ló kọ́kọ́ jáde gbàrà. Ó ní ọmọ tó ṣì manage tó wù mí kó lówó DNA lẹ́yìn tẹ́ gba 600 million. Òtún sọ náà níbi tẹ́ni òṣó. She's a single mother house. Ó sì struggle. Ó struggle. Wọ́n dẹ̀ kọ́lé 55 million fún. Ó struggle. Ẹ gba 60 million. Ẹ kó 20 million. Ẹ lọ kó fún ọlọ́jọ́ ń jẹ́jọ́. Èèyàn tó ń struggle lọ́dá 60 million fún. Ó ń struggle. Ẹ ṣe wáyé ṣọ́ọ̀bù. Ó lè yẹ kó gbogbo ẹ̀ náà audio ni. Ó ń struggle. Ó ní kọ́tà nígbà tẹ́ gbé fake car fún. Ó dẹ̀ ń struggle. Ọ̀rọ̀ mọ́tò fún èèyàn 25 million. Ẹ dẹ̀ lọ rent. Ó ti jẹ́ pé ìyá àsìkò mi tó ti rent mọ́tò. Ibẹ̀ lọ́sọ̀ lọ rent mọ́tò fún ẹnu ìṣó. Tọ́wọ́ ẹ̀ bá mú. Wáì tó fi rí bẹ̀. Mo béèrè ní o. Ó ṣe jẹ́ pé ìwọ yìí nìkan ló wà ní center of excellence gbogbo ẹ̀. Center of kápàyàn. Center of kápàjùmọ̀jẹ́. Ó ṣe jẹ́ pé ìwọ yìí náà ló tún lọ release bọ̀bọ̀ tó sọ wípé èyí náà ṣòwò fún òun ní owó iṣẹ́ ní site California Paradise City. Láì tó tún fi jẹ́ ìwọ. Tọ́wọ́ ẹ bá mọ́, kí ló wá ṣe pẹ̀lú gbogbo wọn? Ó mọ̀ pé gbogbo nǹkan tí mo sọ yìí, èyí mẹ̀ṣọ́ kó dání torí pé ìwọ ló fi sórí blog kiri. Ràkúnmí onígbáná lù ẹ́, ó rí pé o gọ̀, ó jẹ́ kí méje bàjẹ́. Kájà sọ pé ràkúnmí onígbáná náà ó ní tiẹ̀ lọ́wọ́, ó sì pọ̀ torí pé òun sásábẹ́, kò jẹ́ káyé mà ìpalá burú lòun. Aburú ti tiẹ̀ ìsàlẹ̀ ló wà. Bọ̀ ìwọ olórí burúkú ẹ̀dá ni ẹ́, ó jáde tán, ó jẹ́ kí gbogbo ayé rí pé aláburú ni ẹ́ o. Káṣẹ̀ gbà pé wèrè dìran ni ẹ́, àti ìsèyàn máa ń fọpọlọ sí. Bí ọba ń lo oògùn wèrè lẹ́kọ̀ọ̀kan, á máa fọpọlọ sí. Ìwọ jáde tán ni, ó jẹ́ káyé mọ̀ ẹ́ pé image tó gbé wáyé yìí o, image kò máa ba tèèyàn jẹ́ ni. Ó wá ti lo gbogbo contact ràkúnmí tán, kò síbi tó fẹ́ lò mọ́, ó wá bọ́ sọ́dọ̀ Jímèrè. Ibí yìí la máa wà, láti máa bá ti gbogbo yín jẹ́ papọ̀. Ibí báyìí la máa wà. Ohun tó mọ̀ tó kò sí extent tó lè lọ. Ìwọ tó súnmọ́ òkété láti gba property yìí mẹ̀ṣọ́, apààyàn ni ẹ́. Èèyàn mélòó ló ti wá parí? Ó ní nínú fídíò ẹ̀ kan, NJ tó kú nínú tíátà, ó ló fi gba donation. Ó ti ń ṣiṣẹ́ donation yẹn ti pẹ́. Kò sẹ́ni tó lè fi rúbọ látàrí pé ó fẹ́ jẹun. Kódà mo fẹ́ lè sọ pé ràkúnmí pọ́n jù ẹ lọ. Torí gbogbo aburú tí ràkúnmí ṣe, ìwọ ló bá gbé sórí blog. Kò dẹ̀ sí kò sí. Yomi Akínpẹ̀lú said, and I quote, nígbà tó kọ story Yèyé Mẹ̀ṣọ́ tán, ó ní wípé ẹni tó ní story yìí tó bá béèrè lọ́wọ́ òun, òun máa sọ ẹni tó fò ó. Tẹ́ bá wo Punch newspaper, tí ní play game kan, nígbà tí Yèyé Mẹ̀ṣọ́ sọ fún Simi wípé tó bá kọ story nípa mi, mo máa gbé ẹ lọ sí court. Judge story yẹn, ó lọ gbé fún abirùn Ìgè yẹn, ó jẹ́ kí Ìgè yẹn gbọ́, ó jẹ́ ìdíje tó ti rẹ̀ pé lawsuit máa wà, just like Bùnmi Ìkúnyé Akínpẹ̀lú, Mayor Akínpẹ̀lú. Tẹ bá kọ story nípa Yèyé Mẹ̀ṣọ́, ó ní ẹ̀tọ́ láti lọ béèrè pé this story, ta ló kọ, or else wàá gbé lawsuit. Tó ṣe death certificate, tó dẹ̀ aláàjì pẹ̀lú àwọn tó ṣe death certificate, tó dẹ̀ fi ń gba owó ní odidi UK.
Bẹ́ẹ̀ni, because ọwọ́ ẹ̀, ọwọ́ ìyá ìsìnkú ó wà nínú death certificate yẹn.
Ọ̀dọ̀ wọn ni wọ́n ti kọ́kọ́ gbé jáde. Death certificate tí wọ́n lọ ṣe fún ọ̀tá ọkọ Alhaja Lizzy Anjorin. Ọwọ́ ìyá ìsìnkú, ọwọ́ ẹ̀ ló wà. Ìyá ìsìnkú wà lọ́wọ́ lọ́dọ̀ Naira Marley, council Naira Marley. Same ìyá ìsìnkú yìí mọ̀ ń pa, ọwọ́ ẹ̀ wà lára àwọn tó lọ ṣe death certificate fún ọkọ ọ̀tá ọkọ Alhaja Lizzy Anjorin, nítorí pé wọ́n fẹ́ gba donation ọmọ tó wà lọ́wọ́ ẹnu oṣù. Wọ́n wá lọ ṣe death certificate fún máa yẹn. Ah. Ìyá ìsìnkú máa ráre kú. Tí Titanic Ocean bá kú, ìyá ìsìnkú, ayé ẹ̀ máa bàjẹ́. Titanic Ocean gbọ́dọ̀ kú o.
Ló ṣe sùn. Now ó lè tún ṣe birth certificate.
Ọmọ Titanic Ocean ò dẹ̀ gbọ́dọ̀ kú. Titanic Ocean ò gbọ́dọ̀ kú. Ọmọ ẹ̀ ò dẹ̀ gbọ́dọ̀ kú. Ex Titanic Ocean man, ó ti fi Titanic Ocean woman lẹ̀, wọn sí mọ́, ṣùgbọ́n kò gbọ́dọ̀ kú, nítorí tó bá kú, ẹ máa fi kọ́ ìjímèrè lọ́rùn. Torí tí ẹja tètè láǹsìn Titanic Ocean woman, òun àti Titanic Ocean man wọn ò sí mọ́. Tí Titanic Ocean man, torí pé wọn ò lè pa Titanic Ocean woman sìn, so tí Titanic Ocean man bá kú, wọn á wá fi kọ́ ìjímèrè lọ́rùn. Ó ti yé yín wípé ìrònú nǹkan tí wọ́n ṣe fún Titanic Ocean woman ló fún Titanic Ocean ní Titanic Ocean man ní blood pressure, àbóhùn ló fún Titanic Ocean gbégbòrè ní Google. Wàláì, ẹ lè bí pé Google yẹn nǹkan. Wàláì tẹ̀láì, gbégbòrè ni o. Ó dẹ̀ ń bá mi kọ nǹkan tí mò ń sọ.
If blood pressure is over 180 120th, 911 or local
Ṣẹ́gbọ́n? Yamayama. Google dẹ̀ bá mi kọ nǹkan tí mò ń sọ. Blood pressure nìkan ló ń ṣe, kò rí ocean yẹn mú. Because nǹkan tó máa padà sọ fún wa, tí nǹkan kan bá ṣe Titanic Ocean sìn, wọ́n á ní Titanic. Google tó bá tún kọ́ máa gbú ẹ̀, máa fẹ́ gbé ẹṣẹ́ pípa lẹ́yìn. Wọ́n ní Titanic Ocean woman, nítorí nǹkan tí ìjímèrè ṣe fún, I'm not talking to you, nítorí nǹkan tó ṣe fún lọ́jọ́ Sunday, ó wá develop blood pressure. Ṣe rántí pé blood pressure náà wà nínú ọ̀rọ̀ Plenty Enemy náà? Ẹ ti gbàgbé pé wọ́n fi blood pressure sínú ọ̀rọ̀ Plenty Enemy. Plenty Enemy ní blood pressure. Wọ́n wá sọ pé blood pressure, then nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sunday, ó fún ní depression, ó wá ń ronú, blood pressure wá trigger, ó wá stress out, kìnnìkan kìnnìkan, kò lè handle the shame on people, especially colleague ẹ̀. Ó analyse ẹ̀, kìíní yẹn wá wò pé ẹ̀ ikú yá jẹ̀sín lọ. Ó ti yé yín àfẹ́. So nǹkan ò gbọ́dọ̀ ṣe Titanic Ocean woman àti ọmọ Titanic Ocean woman àti ọkọ Titanic Ocean, kò ṣọkọ mọ́, wọn ṣọkọ mọ́, àti baby father Titanic Ocean woman, nǹkan kò gbọ́dọ̀ ṣe wọ́n o. Ìjímèrè àpò ìyá ìsìnkú máa fi ẹ̀ṣẹ̀ sìn.
Tó fọ̀ jẹ́, how did you sleep? Ó ní conscience ṣá. Nígbà ní queen mother, àwọn tó fẹ́ lórúkọ yẹn gan tà. Ọmọ ìpè òótọ́ ni. Báwo ló ṣe ń sùn? Mo bá fúnra mi, how did you sleep? Extent tó máa ń lọ, tẹ́ fi lè forge. Ó sì ń sọ pé birth certificate tó wà lọ́wọ́ ìyàwó Plenty Enemy, ẹ ti ṣe nígbà tọkọ ẹ wà láyé. Òun ló mú yín tẹ̀ fi lè release ẹ̀ ní mọ́ṣúárì. Torí pé àmọ́ pé tẹ bá release ẹ̀ ní mọ́ṣúárì.
Ẹ̀yin ti justice, ẹ sáré mú bíbá yìí.
Pé tó bá kọ sórí nípa mi, Ẹ lọ sí court. Judge story yẹn, ó lọ gbé fún abirùn Ìgè yẹn. Ó jẹ́ kí Ìgè yẹn gbọ́. Ó jẹ́ ìtòjú tó rẹ̀ pé lawsuit làwà, just like Bùnmi Ìpín Akínpẹ̀lú, Mayor Akínpẹ̀lú. Tẹ bá kọ sórí nípa ìlú sọ, ó ní ẹ̀tọ́ láti lọ béèrè pé this story, ta ló kọ, or else wàá gbé lawsuit.
Ṣé Lady Dynamite tí ọ̀dọ̀ wa lélẹ̀ àbí wrong one?
Iṣẹ́ tó ṣe death certificate Tó dẹ̀ aláàtì pẹ̀lú àwọn tó ṣe death certificate tó dẹ̀ fi ń gba owó Ní odidi UK.
Wrong person. Dynamite.
Báwo ló ṣe sùn? Tí báwo ó dẹ̀ tún ṣe birth certificate, ẹ tún fọ̀ jẹ̀. How did you sleep? Ó ní conscience ṣá. Nígbà ní queen mother, àwọn tó fẹ́ lórúkọ yẹn gan try. Ọmọ ìpè Báwo ló ṣe ń sùn?
Ọba lọ́la, ṣé kò lè gba ṣe mistake?
Mo bọ́ fúnra mi, how did you sleep? Extent tó máa ń lọ tẹ́ fi lè forge. Ó ti sọ pé death certificate tó wà lọ́wọ́ ìyàwó Plenty Enemy, ẹ ti ṣe nígbà kọ́kọ́ ẹ wà láyé. Òun ló mú yín tẹ̀ fi lè release ẹ̀ ní mọ́ṣúárì. Torí pé àmọ́ pé tẹ bá release ẹ̀ ní mọ́ṣúárì, ọ̀rọ̀ yẹn máa bẹ́ẹ̀yìn yọ. Ikú ọmọ yẹn, script ni. Tí kò bá kí n ṣe script, tí tó jẹ́ wípé kò ní di donation, kò ní di kankan, kò ní di pé ẹ sọ pé say no to kìnìkan kìnìkan. Gistlover ló sọ pé òun lòun organize bí ẹ ṣe fún Naira Marley. Ìyá àsìkò jáde, ó tún ní òun lòun organize. So who is now Gistlover? Ẹ tí ìmọ̀ tó jẹ́ Gistlover, ó yẹ kó yìnbọn pa ẹ tó bá sọ ní sísè pé òun tó jẹ́ Gistlover.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹ̀ ń gbọ́? Ẹ jẹ́ yín lẹ̀, ẹ jẹ́ yín padà fún ẹ̀yin tí justice wọ́n kẹ́ mú. Ẹ̀yin tẹ́ ṣe make submission, justice wọ́n kẹ́ mú gbà ìdájọ́.
Ó jẹ́ ìtòjú tó rẹ̀ pé lawsuit làwà, just like Bùnmi Ìpín Akínpẹ̀lú, Mayor Akínpẹ̀lú. Tẹ bá kọ sórí nípa ìlú sọ, ó ní ẹ̀tọ́ láti lọ béèrè pé this story, ta ló kọ, or else wàá gbé lawsuit. Iṣẹ́ tó ṣe death certificate tó dẹ̀ aláàtì pẹ̀lú àwọn tó ṣe death certificate tó dẹ̀ fi ń gba owó ní odidi UK. Báwo ló ṣe sùn? Tí báwo ó dẹ̀ tún ṣe birth certificate, ẹ tún fọ̀ jẹ̀. How did you sleep? Ó ní conscience ṣá. Nígbà ní queen mother, àwọn tó fẹ́ lórúkọ yẹn gan try. Ọmọ ìpè òótọ́ ni. Báwo ló ṣe ń sùn? Mo bọ́ fúnra mi, how did you sleep? Extent tó máa ń lọ tẹ́ fi lè forge. Ó ti sọ pé death certificate tó wà lọ́wọ́ ìyàwó Plenty Enemy, ẹ ti ṣe nígbà kọ́kọ́ ẹ wà láyé. Òun ló mú yín tẹ̀ fi lè release ẹ̀ ní mọ́ṣúárì. Torí pé àmọ́ pé tẹ bá release ẹ̀ ní mọ́ṣúárì, ọ̀rọ̀ yẹn máa bẹ́ẹ̀yìn yọ. Ikú ọmọ yẹn, script ni. Tí kò bá kí n ṣe script, tí tó jẹ́ wípé kò ní di donation, kò ní di kankan, kò ní di pé ẹ sọ pé say no to kìnìkan kìnìkan. Gistlover ló sọ pé òun lòun organize bí ẹ ṣe fún Naira Marley. Ìyá àsìkò jáde, ó tún ní òun lòun organize. So who is
Kí ló dé tí wọ́n ṣe gbé? Ṣé ń gbọ́? Wọ́n ní nǹkan tí wọ́n ṣe lè gbé death certificate jáde. Ṣe rántí pé ìgbà tí wọ́n ń gbé, wọ́n lọ ti gbé, according to àwọn boys inú mọ́tò yẹn, wọ́n lọ ti gbé Plenty Enemy kúrò lọ́sípítù, àbí ilé ni wọ́n sọ pé wọ́n ti announce pé Plenty Enemy kú, àbí wọ́n gbé lọlé? Ṣé kò tí ì kú lọ́sípítù, wọ́n kàn gbé lọ láti fi ní record? Ṣé death certificate wà lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́? Ok, Destiny Boy kú, kò ṣáà ní wàhálà donation. Kí ló dé títí Plenty Enemy náà rí bẹ́ẹ̀? Ok, Gistlover á sọ fún wa wípé òun lòún sọ pé kí wọ́n cancel Naira Marley, but ìyá ìsìnkú dì jáde ipò òun lòún sọ pé kí wọ́n cancel Naira Marley. Ṣé ẹ̀ ń wá yẹn ni àbóyè? Ìyá ìsìnkú bá pa Titanic Ocean o. Titanic Ocean is the victim o. Titanic Ocean woman victim. In fact, Titanic Ocean is the victim.
Now Gistlover? Ẹ tí ìmọ̀ tó jẹ́ Gistlover,
Ó yẹ kó yìnbọn pa ẹ́ tó bá sọ ní sísè pé oògùn tó jẹ́ Gistlover. Báwo ló ṣe jẹ́ pé tìyá àsìkò go live orí Gistlover? Ó dẹ̀ tún pè ní Gistlover. Ó dẹ̀ wò ó báyìí lórí Gistlover pé ó ṣe lọ live rí. Ó ti fún yín evidence. Gbogbo ìwà tó wù fún Yèyé Mẹ́ṣọ́. Yèyé Mẹ́ṣọ́ gbọ́n ni. Ó dẹ̀ play ẹ̀ kó mọ̀ ẹ̀kọ́ dẹ̀ ní ẹ́. Kò tètè file gbogbo ẹ̀ sí ẹ̀. Ó wá play game kan. Ó wá sun wọ́n ń tẹ wọ́n ń ṣíà. Nígbà tí Yèyé Mẹ́ṣọ́ gba judgement tó dáwọn èèyàn yìí lè fúnra sí ẹ.
Ó sun wọ́n tẹ̀lé wọn ṣe àkí judgement yìí mẹ́sàn má lè rìn lọ, wọ́n lè bí tiẹ̀. Ṣe mọ̀ pé wọ́n fẹ́ fi nǹkan èèyàn cover ẹ̀ sí ẹ̀. Mo lè sọ pé gbogbo àwọn pé bí èyí mẹ́sàn bọ́ta yẹn, wọ́n wá ọ̀rọ̀ tí èyí mẹ́sàn máa sọ tó máa fi cover ẹ̀ sí ẹ̀.
Òun ní ẹjọ́ tí kúta ń wà sí ẹ̀gbọ́n. Òun ló ṣe lọ gbé ọ̀rọ̀ Third Mainland Bridge jáde. Kí ló dé tó lọ gbé ọ̀rọ̀ Third Mainland Bridge àti Lamini Bọ́tù lórí? Kí ló dé tó lọ gbé ọ̀rọ̀ Third Mainland Bridge àti Lamini Bọ́tù lórí? Kí ló dé tó gbọ́dọ̀ wọn jáde ń sìn? Àti akọrin, kí ló dé tó gbé òbórùn òbú ẹ̀ òrùn? Kí ló dé tó gbọ́rọ̀ wọn jáde ń sìn? Ṣé a ní ìdí ẹ̀ ni? Ọ̀rọ̀ ìyá ìsìnkú là ń sọ, àti ọ̀rọ̀ má bá mi sọ̀rọ̀ ìjímèrè, àti ọ̀rọ̀ Titanic Ocean. Ọ̀rọ̀ yẹn là ń sọ, ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta là ń sọ ń sìn. Kí ló dé tó ọ̀rọ̀ Third Mainland Bridge àti ọ̀rọ̀ Lamini Bọ́tù lórí? Kí ló dé tí ọ̀rọ̀ wọn jáde ń sìn? Àní ìdí ọ̀rọ̀ Lamini Bọ́tù lórí àti akọrin, àní ìdí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ògbó ẹnìkan ò bá rùn, kò bá ó rùn kò rùn, a ti sọ nígbà yẹn, a ti sọ nígbà wo la sọ náà? A ti sọ nígbà yẹn tó ti rain. A ní ìdí ẹ̀ mọ́ nísìn. Lamini Bọ́tù ti sọ pé òun ò bẹ́ anybody ṣe mọ́. Lamini Bọ́tù lórí kò jáde fún anybody mọ́, kò bẹ́ anybody ṣe mọ́, so kò sóhun náà online mọ́. Tí kí náà porúkọ ẹ̀, Third Mainland Bridge náà kò káyé. Nígbà tí Third Mainland Bridge àti olóyè àná tó jáde, ṣé everybody trend ẹ̀ púpọ̀? Everybody ò trend ẹ̀ púpọ̀ because wọ́n ní olóyè àná máa ń gbà wọ́n lọ sí kóòtù. Ta ló fẹ́ lọ sí kóòtù dákìṣ dẹ́ka? Kò sẹ́ni tó fẹ́ lọ sí kóòtù dé kaṣọ̀rẹ́ mọ̀. So kò sẹ́ni tó ń ṣe kí ni, kò sẹ́ni tó wà interest nínú yẹn. Why tí ìyá ìsìnkú wá ń sọ pé kí wọ́n máa trend?